Rádaràda. Owó yẹn ni, owó yẹn ni, owó yìí ní nǹkan. Ẹ kó sì sọ́hùn. Ẹ jalè, ẹ jalè, ẹ jalè. Kóra yín sọ́hùn, ó ń dọ̀tí ní ẹ dọ̀tí. Ẹ jalè pẹ̀lú wig sọnù tẹ́ ẹ máa ń gbé sórí wá sórí social media. Àwọn olè ń pè ní stupid and fool pé wọ́n dẹ̀ pera wọn lọ́ọ̀yà. Ẹ gbà ẹ lẹ́ẹ̀ṣẹ̀rú ẹ mọ̀. Bọ́ síta. Àwọn lọ̀gá, àwọn ọ̀gá, ọ̀gá nìyí, ọ̀gá nìyí lóòótọ́, ọ̀gá wa nìyí, ẹ parọ́, ọ̀gá wa nìyí nínú olè, olè lẹ́yìn wọn ò fọlè kọ́ wa nílé tiwa. Ọ̀gá nìyí nínú olè dé broad light lẹ́jẹ̀ gbogbo ọmọ Yorùbá ló lé. Ọ̀gá nìyí o, ẹ̀yin lọ̀gá wa o. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ bá wa gbèdì fún Sister Maureen Bádéjọ DIO TV. Ọ̀gá wa ní o, ọ̀gá wa ní o. Mo ṣùrù fún yín o, mo rùdí fún yín. Ọ̀gá mi nínú olè, ọ̀gá mi nínú olè, mo rùdí. Ọ̀gá mi nínú olè, ọ̀gá mi nìyí. Ẹ ya wèrè, Ọlọ́run ìráyè tí yín. Ohun tún rèé, GIO TV Foundation Cash App. Olè yìí ni owó yìí ní nǹkan, owó yìí ní nǹkan. Àmọ́ yìí tí ìráyè yìí fẹ́ bá yìí ṣe fracas. Mo ń bọ̀. Ó scrutinous ní kíni ẹ̀dílẹ̀ ìjàgbé èèyàn lólè, ẹ̀ tún wá ń láìbẹ́ẹ̀lì èèyàn, ẹ̀ tún ń láìbẹ́ẹ̀lì èèyàn. Wọ́n tún sọ fún yín pé ń tẹ́ ẹ ṣe ò dáa, ẹ̀ tún wá ń rupa, ẹ̀ ń rupa, ẹ̀ ń gbérìgì, ẹ̀ ń gbérìgì pípọ́n yín sókè. Ẹ gbèsè ọ̀rọ̀ yín. Àwọn wo ẹ ti ń ṣe ọjọ́ ti pẹ́. Ọ̀gá wa nìyí o. Nínú olè àtògbójú, ẹ wá kó gbogbo àwọn agitators, ẹ kó wọn láyà jẹ. Ẹ ti record gbogbo wọn, ẹ ti fi recording sọwọ́, wọn ti jábọ́ sí yín lọ́wọ́, wọn ò wá lè sọ̀rọ̀. Ẹ máa wá lé furu tọ́tọ́. Ṣé o mọ̀ pé mo record ẹ? Ṣé o mọ̀ pé mo record ẹ? Kí lẹ kí ni kí ni kí ni kí ni kí ni kí ni recording yìí dà? Ẹ bá ti wá play recording yẹn, àbá gbé wọn lọ sí ọlọ́wẹ́ prison, àbí Queen àbá kí wọn mọ́lẹ̀ yìí gágán, àbá dọlọ́wẹ́ prison. Àṣìṣe òdì bọ́m̀bọ̀m again. Ó yá. Ee, olè rẹ o, ọ̀gá mi nínú olè, mọ́júrú mọ́júrú mọ́júrú. Ṣẹlẹ̀ ya wèrè ni. Wàhálà mi ìráyè tí mọ́júrú o, mọ́júrú mọ́júdí fáyé o. Ẹ̀yin bíbú ẹ fẹ́ ká gbé tọmọ ọ̀tá. Ṣé bẹ́ẹ̀ tí lọ́mọ orí street ni pé tá a bá ṣe jù lẹ ṣe máa gbé wákàjọ para mọ́lẹ̀, kẹ́ ẹ jù kẹ́mi jù kẹ́yìn hàn ó yẹ hàn kẹ́ ẹ dìmọ́ kẹ́ ẹ gbiná tí bá ń lé yín lójú oorun, kẹ́ ẹ wá ṣe ọwọ́ yín kẹ́ ẹ yí padà. Lọ́dọ̀ à ń dákẹ́ fún yín tó ń ká mi lọ́wọ́ kò ló ń ká mi lọ́wọ́ kò fún yín. Mò ń wò yín ràn. Whoever recorded has an intention. Of course. Of course. Ẹ jẹ́ padà sí fídíò tá a fẹ́ play òjàre, kákó tí wọ́n yẹ sẹ́gbẹ̀ẹ́ kan. Torí oh my God. Oh my God. Ah, kí ló dé fídíò wọn wá dáa? Ah, ó ti ń pẹ́ jù o. Ah, mi ò ṣáà like eléyìí báyìí. Fídíò wọn yẹn ti ń pẹ́ jù jàre. Mo fẹ́ ká play ẹ̀ ní kíákíá ní jàre. Ká lè kúrò ń díẹ̀. Ah, fẹ́ ká play ẹ̀ ní kíákíá. Ẹ̀ àti fẹ́ débẹ̀. Torí fídíò wọn yẹn láti 27 minutes láti máa play ẹ̀ títí dé bíi 30 something. Ibi tán ti ṣàlàyé yẹn nìkan ni. Then a máa wá play tí wọ́n sọ lórí ti P&P. Ẹ̀ wá bá wa wò síra wọn pẹ̀lú nǹkan tẹ́mi sọ níjẹta, ká wá mọ̀ ẹni tó ń parọ́ nínú èmi àti wọn. So àti débẹ̀, ẹ jẹ́ kí n mọ̀ o, tẹ́ bá lè gbọ́ wọn dáadáa, tó bá loud enough. Tí ò bá dẹ̀ loud enough, ẹ jẹ́ kí n mọ̀. Ok.
Tí èmi fẹ́ sọ̀rọ̀.
Àsìkò ti tó.
Béèrè lọ́wọ́ gbogbo yín tẹ̀ ń gbọ́ mi nílé lóko, ṣé ìjàgbara tẹ̀ ń sọ yìí, ṣé owó ni àbí?
Ẹ jẹ́ kí n gbé sí i. Mo fẹ́ twist camera kẹ́ lè má gbọ́. Ó yá.
I'm telling you, you guys decided to make it look as if pé èmi ò ń ṣe olórí burúkú bẹ́ẹ̀ ṣe ń ṣe òṣì kiri lórí Facebook.
Oh.
I have a mission to accomplish.
On Facebook. Bẹ́ẹ̀ ni, a mission to jalè, a mission to kówó Yorùbá, GoFundMe, olè.
Stop it with everybody on this platform. I'm so, so happy. I am so, so happy. I am more than happy that God Almighty has vindicated me.
How?
Wọ́n ṣe yín lóore náà, ṣe yín lóore.
Oore kí ni? Ṣé o ṣiṣẹ́ owó pamọ́ sí wa lọ́wọ́ tá a dá ni?
Ẹ ṣe ya ìkà báyìí. Yorùbá alábòsí ló pọ̀ jù nínú.
Just like you.
I thank God my conviction, everything I said about you guys is nothing but the truth before. And that was why when they were coming to me, mo ní, "Come and join Yorùbá Nation." Mo ní mi ò bá yín ṣe, àbòsí ló pọ̀ ń bẹ́ẹ̀. Ẹ̀ tí rábòsí náà ni.
Irọ́. Irọ́ pọ̀.
Since all these days on this platform, mo ti jókòó mi jẹ́jẹ́. I decided to stay on my lane. It was Cherry, all of you on this platform, Cherry wọn bá ní tèmi. I did not just start Chief Sunday Igboho's case at all. You all make sure I did it. I did a post. I'll go and carry the post. Go and check on my page. Go and check.
I want you guys to watch the body language, please, okay?
What did they I said, should we continue?
Let's leave that àwàdà. Let's be concentrate now and watch the body language and let's listen to what she's saying.
Let's put everything on hold for a national issue. I come here every day. I was begging. Ìkà ló pọ̀ jù láàrin yín o. Ẹ dẹ̀ ń tanra yín, alábòsí. Ah! Ṣe rí Yorùbá, tẹ bá rí Yorùbá, ẹ máa sá o. Mo ráyé, mo sá fún yín, mo gbèdì.
Àwa náà ṣe ìgbédìí fẹ́yìn náà tán náà sìn ni.
Mo dúpẹ́ o. Ẹ fẹ́ bara yín lórúkọ jẹ́, ẹ lè ré mi bà lórúkọ jẹ́. Ẹ podún ni gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe.
Oh.
Ẹ lọ wo nǹkan tí mo ṣe pátápátá, everything that I did. Mi ò pa owó yìí pọ̀ mọ́ tèmi. It was on a separate account. And because of this one,
Did you hear that? Separate account.
Yes.
Okay.
You see, some of you, you are free to write rubbish. But I thank God. I thank God. So some of you,
Ah, ayé yín ò ní bàjẹ́, ẹni tó béèrè question yẹn jẹ́ pátápátá.
I thank God That
Let's pin that. That's a good question.
Let me put you somewhere. I need some people needs to be admin. Me, mo bí táwọn admin. Nobody should call me, please. I don't want anybody to call me. I will appreciate. I don't want to take anybody's call, please. People should respect my wish now. Má pè mí o.
I respect wish yín lọ́wọ́. Ó yá. Watch her body language, please. Torí ẹni tó bá ń parọ́, you will see her start fidgeting now.
Mo ń wáyàn, mo ń rí èèyàn kan tó kọ rubbish yìí hàn.
Oh, focus. That this is what a liar does. Let's go. Let me pause it there. When you see somebody that is lying, I want you to read her body language, and these are the things that I'm pointing out that she doesn't really like, and I will keep pointing them out. When you see somebody that is lying, tó bá ti fẹ́ parọ́ next one, wọ́n sáré pause. She's thinking in her head, what next? Láti ń sọ. Why is she losing her focus to say, mo rí èèyàn kan sìn tó fẹ́ tó sáré kọ rubbish, ẹni yẹn mo fẹ́ dá lò? No, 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 no. That is not the reason why you're here. A lot of people are commenting. Why are you losing your focus láti sáré lọ that fake profile probably that is commenting, and that comment obviously is not relevant. It's not relevant because she is stop flagging us.
People got their money back. Ẹ ṣé o, ẹ ṣeun o. So ẹ
Ògbójú gbogbo ẹ̀ yé wa. Nonsense. Ẹ continue, gbogbo ẹ̀ yé wa, ẹ fọ̀rọ̀ lẹ̀.
This is how I have to tell you what actually happened.
À ń gbọ́.
And nǹkan tí mo bá fẹ́ sọ yìí tí ó bá tó bá doubt, màá gbé jáde.
Kindly please keep sharing so that the flagging can stop.
Everything I want to say here.
And keep pressing the love button, please.
Everything I want to say here.
See that she's keeping quiet to think. She's thinking of what to say. Watch the body language.
Everything I want to say here, I can prove it. This is how the whole story started.
We are listening.
And I will tell you those are behind this GoFundMe thing.
You that press the Red button have blocked you.
Very, I want to thank everyone.
See?
I thank every one of you
The body language says it all.
for your love, for your support.
Sister Bofoluwa, thank you. You get it. Liars. Very calculative. Sister Tinika Lao, thank you. Very calculative woman.
You see,
See? See? She's thinking of what to say next. Absolutely. She's restless.
Mọ́ra. Maybe kí n sọ ní Yorùbá dáadáa kí gbogbo àwọn Yorùbá kọ́ nǹkan tí mò ń bò mọ́ra màá sọ síta nísìnyí because ẹ ti gbowó yín padà.
Àwọn èèyàn mélòó ló gbowó padà?
Jẹ́jẹ́ mi ni mo jókòó, kì í jẹ̀bi ẹjọ́. Ní ọjọ́ tó ń ṣe Ìbàràpá, tí Chief Sunday Igboho lọ sí Ìbàràpá, kí ni mo ṣe? Mo stream it live like every other person, and I was moved gbà tí mo rí bó ṣe ṣe. Mo ní, "Ah, talk and do ni bàbá yìí o." Mo support wọn. And everybody they and every one of them, gbogbo yín níbí báyìí, gbogbo alájọ wò ó. And after that, everybody was calling me, "Sister Maureen, ẹ bá wa ṣe, ẹ máa bá wa ṣe." Mo ní, "No, I don't want to do this thing." Several people called me. I told them no. Until
Thinking of what to say.
And I decided when the pressure was too much on me,
Who put pressure on you?
and it was too much on me. When the pressure was too much on me, I decided to do opinion poll. I put up a post. Ta ló fẹ́ ká máa sọ̀rọ̀ Chief Sunday Igboho àbí ká continue with what nǹkan tá à ń ṣe?
I want you guys to listen to her.
The next thing I noticed, everybody was saying Sunday Igboho, Sunday Igboho, Sunday Igboho, Sunday Igboho. I had no option. You all know on this platform, you know that it is I don't impose myself on anyone.
Oh,
We run an open policy, we debate, we brainstorm.
Oh. Let me pause you there. You don't impose yourself on anyone. Did you guys hear that? You don't impose yourself on anyone. All the pastors who called you? Ṣolúkọ̀yà ló pè yín fúnra rẹ̀ wípé kẹ́ wá bóun ṣe church case òun ni? Ṣolúkọ̀yà pè yín? Ṣé Genesis ló pè yín pé ẹ jọ̀ọ́, Sister Maureen, ẹ wá bá mi sọ̀rọ̀ ayé mi? Ṣolúborí ló pè yín ló ní kẹ́ wá bóun sọ̀rọ̀ ayé òun? You don't impose yourself. Of course you do. The Sam Ojo called you to join. All these things you did willingly as an adult. Nobody put any pressure on you. You joined the Yoruba agitators willingly by yourself. And the person that you called láti mú yín wọ sínú group Yoruba agitators is like a brother to you. And the moment Mommy Abike Ade Communication invited you into that group, she let you join that group. She put you in that group. Three people removed themselves because of you. They refused to be in the same group with you because they know who you are, that you're manipulative, you're a liar, you're controversial, you are very, very evil and wicked. That you will start Taken their records, which you will even say right here on this show today that àwọn Yorùbá agitators, gbogbo wọn lẹ ní record wọn lọ́wọ́, torí pé ẹ ní àǹfààní àti wà nínú group yẹn, ẹ mú gbogbo record nínú group yẹn. So you do impose yourself on people. Don't you dare say you don't. Continue.
And to my greatest surprise, we started. And I realized it was just on. And I said, "Ah, what are these people? What do they put in place?" I look at everything. And I look, how do I call me? Everybody has been doing their own. We decided to do, I decided to set up
She doesn't know what to say.
Supporter for Chief Sunday Igboho group.
Okay.
And we, when I, and I said, they said I should put money in Koiki's account. I said no.
Why?
Koiki is using his own personal account to take money. That I cannot do that.
Why?
For accountability and transparency. And I thank God I did.
Gbogbo vagina yẹn tó máa jẹ́ kó máa.
Sorry o.
David Hamilton, my brother, brought Yoruba Rescue Fund, GoFundMe, that I should use to use it to collect money. I said I will not. That I will not give. I will not raise fund that I do not have control over. That I don't know what is going on there. I refused. And while we are on this platform, on that particular day, people were busy. You guys were putting pressure on me.
Another pressure tún ti dé. Pressure yìí ni ẹ̀yin nìkan náà máa ń gbé pressure lé lórí.
You know the
Olè.
On this platform, I decided to create a town hall meeting. The one that were in America, they stole my idea. Mo ń sọ sìn, àsìkò ti tó láti sọ̀rọ̀. They said I should go and bring Chief Sunday Igboho. I said, "Why do I need to go and bring Chief Sunday Igboho when we had a town hall meeting?" That guy quickly go and do another one. He invited Chief Sunday Igboho. He make it a, they did it. That was when they did that YouTube where Chief Sunday Igboho was abusing Ooni of Ife.
Thank you. I wanted her to mention this. Let me now enlighten you people the reason why that video of Oloye Sunday Igboho, where he was talking about Oni of Ife and tó fi ìbínú sọ̀rọ̀ tí ahọ́n gbé wọn. Woman yìí ló leak fídíò yẹn síta. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Ó ti ní Sunday Igboho nínú tipẹ́ tí wọ́n ti fẹ́ bá Olóyè Sunday Igboho jà tipẹ́. Torí wípé wọ́n fẹ́ control. She loves to be in control. She's a very controlling woman. And she did not want to be under anybody. She wants people to be under her. So that is why she refused láti ń bọ́ sí ọ̀dọ̀ Koiki. Koiki is the only person tá a mọ̀ tó dúró as the first person fún support fún Olóyè Ìgbòho ní orí social media. So ìgbà tí wọ́n sọ fún ẹ wípé kó o lọ síbi tí àwọn fẹ́, kí ló dé tí ẹ lọ síbẹ̀ tẹ́ ṣe refuse láti má join ibi support group tí wọ́n fẹ́ tẹ́lẹ̀ ẹ fẹ́ ṣe titi ara yín? Torí wípé ẹ ti mọ̀ ní wípé kò ní sí àyè àti ń jalè àti ń ṣe mọ̀dàrú àti ń hùwà àgàbàǹgebè èyí tó ti wà lọ́wọ́ yín láti kékeré tó mú yín kúrò nílé ọkọ kìíní ní Nàìjíríà. Are we communicating? Èmi lẹ jókòó ọ̀rọ̀ ránṣẹ́ sí, ẹ ní délé sọ. Ẹ gbọ́, ẹ ní délé sọ. Tó mú yín kúrò ní Nàìjíríà látọ̀dọ̀ ọkọ kìíní. Ìwà gàbàǹgebè tẹ́ ẹ̀ lè rí wù lọ́dọ̀ Kóìkì lẹ fi fẹ́ dá tiyín sílẹ̀. And thank you, olóríire ẹyinjú. That was actually on a Zoom meeting. Báwo ni ọ̀rọ̀ Zoom meeting ṣe jáde wá sórí social media? Ẹ̀yin lẹ leak fídíò yẹn síta. And now, ibi tí ìbínú àti ìmọ̀ra ta ẹni nìkan, àfẹ̀mí nìkan, ibi tí ó wú, ibi tẹ́ ẹ dinú, tẹ́ ẹ di ọkàn dé, tẹ́ ẹ ní àbòsí àti ìwà àgàbàgebè lọ́wọ́ dé, òun lẹ ṣe rò wípé èèyàn kan fẹ́ jí idea tẹ́yìn mú wá.
Wọ́n ní àgbẹ́jọwọ́ báyìí la fi ń gbẹ́rù dórí. Ṣe bí wọ́n ní support group náà pé kí gbogbo yín, ìwọ mú ìmọ̀ràn tiẹ̀ wá, kèmí mú ìmọ̀ràn tiẹ̀ wá, ká dàmọ̀ràn pọ̀, ká sọ́dọ̀ dídí. Kí ló dé tẹ̀yin ṣe fẹ́ràn tara tẹ̀yin nìkan, àfẹ̀mí àfẹ̀mí? Torí pé ẹ fẹ́ gba ìwúrí, torí pé ẹ fẹ́ ṣe ìwà àgàbàǹgebè, ẹ fẹ́ kó gbogbo wọn sábẹ́ bí ìpẹ́ yìí lẹ̀ ń fún wọn lóúnjẹ jẹ. Àwọn tó wà nínú ibẹ̀, àárẹ̀ yìí tó jù yín lọ lọ́jọ́ orí, àárẹ̀ yìí tó jù yín lọ nínú ipò, àárẹ̀ yìí tó gbọ́n jù yín lọ dáadáa, torí ìwọ ọgbọ́n àgàbàǹgebè ló wà nínú titi yín. Ẹ ní ọgbọ́n, ìmọ̀ àti òye àti ìbẹ̀rù Ọlọ́run. Kí ló dé tẹ́ ẹ bọ́ sí inú ti Kóìkí níbi tí Ìgbòho fẹ́? Kí ló dé tẹ́ ẹ ní titi yín gangan lẹ fẹ́ dá ṣe? Kí ló dé tẹ́ ẹ ṣe ń rò wípé èèyàn kan fẹ́ cheat idea, èèyàn kan fẹ́ jí idea? Idea wo lẹ̀yin mú wá tẹ́ ẹ ní wọ́n fẹ́ gbé? Wọ́n ní wọ́n fẹ́ gbé Sunday Ìgbòho wá. Ẹ̀yin fẹ́ gbé Sunday Ìgbòho wá sórí platform titi yín láti wá interview ẹ̀, kẹ́ ẹ lè máa ṣe furu tọ́tọ́ bẹ́ẹ̀ ṣe ń gbé àwọn èèyàn wá, kẹ́ ẹ wá change ọ̀rọ̀ ẹ̀ lọ́jọ́ iwájú. Torí tí ò bá ń ṣe wípé ẹ ti ní sínú tẹ́lẹ̀ ní irú recording ní ẹ̀ tẹ́ record yẹn, ẹ̀ ní record ẹ̀. Ẹ fẹ́ fi wá gbayì, ẹ fẹ́ fi wá gboríyìn lórí social media. Àwọn yẹn ò wá gbà fún yín wípé àwọn táwọn ti wà ń bìbà tẹ́lẹ̀, táwọn ti ń ṣiṣẹ́ látọjọ́ yìí, àwọn làwọn máa gbólóyè Sunday Igboho wá fún tábì tí gbogbo àwọn máa ṣe meeting. Nínú ìlara, nínú ìwà ìbàjẹ́, nínú ọkàn dúdú ènìyàn tẹ́ ẹ jẹ́, nínú àbòsí, nínú ìwà àgàbàgebè tẹ́ ẹ dànù délẹ̀ bíi ti aláǹgbá, lẹ fi leak fídíò yẹn síta ní gbogbo èèyàn ṣe rí olóyè Sunday Igboho bí ẹni tó sọ̀rọ̀ sọ́ba láì dáa. Àárín ara yín lẹ ti sọ̀rọ̀, ẹ ti ń ṣe ìwà ìbàjẹ́, ẹ ti pẹ́, àwọn èèyàn ò tètè ríná rí yín ni. Ẹ̀yin lẹ leak fídíò yẹn síta. Ìwà burúkú tó wà lọ́wọ́ yín, ìwà àgàbàǹgebè, ìwà tí ò da, ìwà àìlẹ́tọ̀ọ́, àyín lẹ ń jẹ wọ́n lẹ́sẹ̀. Ọ̀bùnìjẹba ni fàtẹ́gùn sí ọmọ ẹ̀dá ènìyàn àbìdíyànyàn. Ó ní Sister Maureen Bàdéjọ DIOTV jẹ́. Ẹ continue, à ń gbọ́ yín.
And the video
Ṣé bẹ́ẹ̀ láàgbọ́n àgbọ́n o, ẹ̀yin lọ̀gá wa.
Something else. So, and I used that video because that one wanted to steal my idea. Eventually, I used that video, and all of you were like begging me, "Start money, let donate money." And you remember very well, all of you on this platform, that video is still there. That video is online with date and everything. And you said, and why I was on live.
Ṣé ẹ rí bó ṣe ń ká lòlò tán, ọmọ tán máa sọ irọ́ pọ̀ lórí irọ́, ó ti pọ̀ rẹpẹtẹ.
Created a GoFundMe for buses so that because I do not want to use my own personal account. I do not want to have any, I don't, because this kind of thing. That was why I created that GoFundMe account. For all of you that is hearing me all over the world, I did not consult with Chief Sunday Igboho.
Oh,
Neither did I speak with Koiki.
Did you all hear that? I did not consult with Olóyè Sunday Igboho. Hallelujah, ògo ni fún bàbá. Bàbá Olóyè Sunday Adéyẹmọ aka Ìgbòho ṣà, owó bàbá dámì, ẹkùn ọmọ Yorùbá tí ń dẹ́rù bà Fúlàní. Ah, ọ̀run gbé ọ níjà, ògbẹ́ni níjà kẹrù òbò níjà fún ara rẹ̀. Ó fi ẹnu ara rẹ̀ sọ sí àgbáyé ni. Ó ní mi ì consult olóyè Sunday Igboho, mi ò consult Kóìkí, mo decide nínú ara mi láti gbé GoFund sílẹ̀, tó túmọ̀ sí wípé ọ̀gbẹ́ni olóyè Sunday Igboho kò mọ̀ nípa GoFundMe tí Sister Maureen Bàdéjọ fi jalè gbogbo ọmọlẹ̀ Yorùbá. Ẹ sọ káyé gbọ́, sọ gbangba, sọ̀rọ̀ sókè.
Or anyone.
Or anyone.
It was a platform affair.
Platform affair.
And we never had it in mind that we want to give Sunday Igboho any money.
We never had it in mind.
And when we were doing our thing, none of them know anything about it. We did every platform on this cyberspace, they all raised their own fund.
Did you all hear that? It was a platform affair. We never had it in mind to give him any money. And you still did not give him that money because from the get-go, you knew in your mind that you wanted to raise that funds for yourself, to be selfish because you are a wicked person and you are a thief. You wanted that money in your own pocket. You don't want To give him that money, which you end up not doing. Ẹ má bínú tó bá ń ká mi lára tí n bá ń pariwo. Continue. Ah, ẹ ti sọ̀rọ̀, ẹ ti sọ̀rọ̀, ẹ ti dájú, ẹ ti bẹ́ra yín lẹ́sẹ̀. À ń gbọ́ lọ. Wọ́n tún dákẹ́, wọ́n tún fẹ́ rò mí. Ó yá, mọ́ mi sí, mọ́ mi sí, mọ́ mi sí. Káàrí ọmọ ìyá mi.
And I stood there and I raised that money. And I begged everybody, and people responded massively.
Of course, we all did, because you put Oloye Sunday Igboho.
Next thing that happened, when I woke up in the morning, it became the national thing. Do you remember Tenny Omologo? I have the post. He said Sunday Igboho did not know anything about it, that it was a scam. That was the first obstacle.
Yes.
People begin to send it to me. It wasn't money to give to Sunday Igboho. All of you that is mad, that is crying up and down.
Okay, Sister Maureen, here is my question to you. If the money, GoFundMe, that you created without his consent, without discussing with him, wasn't for him, and you had it in mind not to give him that money, why, in the name of God, did you include his name, his picture, in the GoFundMe? In your story of that GoFundMe, you mentioned his name. You put his picture up there. And that is the reason why a lot of Yorubas donated, not because of you, because we all know you, we cannot trust you when it comes to money. So, but you put Sunday Igboho there and you associated yourself with him. He came out, acknowledging the GoFundMe because you wanted him to do that. You took an advantage of him. Bóyá ẹ fògùn sẹ́nu bá bàbá sọ̀rọ̀ ni o. Bóyá ẹ manipulate bàbá, because you are very manipulative. So you manipulate them into coming outside to acknowledge the GoFundMe that you created without their consent. And Tenny Omologo called you out as a scammer. You just said it in your video now that you did not inform him or Koiki. It was a platform decision. You created it and you had not intent. You don't have intentions of giving him the money, which you did not end up giving to him anyway. But if you knew all this, I wonder why. I'm very curious. Could you please explain to us next time you call on P&P show? And I will please urge Mr. P&P to please ask you this question. Why or what was the reason behind of you creating the GoFundMe when you knew you were not going to be giving him the money? Number one, you knew the money was not going to be for him. Number two, and why did you create it without his consent? I would like Mr. PMP to please ask you that question. And all the Yorubas to please go on our platform, type that question. Let us know the reason why. This is her talking with her whole mouth.
That money is For buses.
For buses for who?
I never say it anywhere that I want to give Chief Sunday Igboho cash.
Right.
This is not the first money we will ever raise on this platform, and it will never be the last one.
It will be.
And this will not stop us from doing what we used to do.
You can continue to libel pastors, but this will be the last GoFundMe you will ever raised on your platform or any donation on your platform.
Forget
I, Asake, will make sure of that.
Ẹ̀yin alábòsí, ayé yín ò ní sùn.
Back to sender.
Pátá mi fi kọ̀ọ̀kan lẹ́nu.
Back to sender. Back to sender.
I never for one day
Gbogbo ẹni gbọ́mọ Yorùbá ṣépè, back to sender.
I continue to tell everybody that care to listen that this money is for buses. This money is for buses. This money was meant for buses. It wasn't meant to give to Chief Sunday Igboho. You see, tẹ́ bá ń ṣe rádaràda yẹn, má gbé wá sọ́dọ̀ mi. Mi ò rán gbogbo yín put together. I no send anybody.
Of course. You know send us. That is why you robbed us daylight. Ọ̀dájú abiyamọ.
And the next thing I
Èèyàn kan ló bí Ìgbòho tó fẹ̀mí ẹ̀ lẹ̀ fọmọ Yorùbá.
Ó bọ́ síta. Ó bẹ̀rẹ̀ sí ń bú mi. This money is a scam. I now said, ẹ̀yin olè wọ̀nyí, ẹ̀ lẹ́nu ẹ̀ ń bú èmi. Ẹ̀yin tẹ̀ ń gbowó s'account. I challenge all of you agitators. Gbogbo ẹ̀yin presenter tẹ̀ ń gbowó pátápátá. Mélòó nínú yín ló gbowó tó wà transparent? I'm asked this time around, I am saying it now. Mélòó nínú yín ló gba owó tí Yóò ṣe account ara ẹ̀ ló gbà sí. Tell me, I want to see any of you.
Agitators.
Owó yìí tẹ́ raise owó yìí, all this agitation tẹ́ ń parí lórí
Agitators, wọ́n béèrè yín, wọ́n ti challenge yín.
Tẹ̀lé account.
Agitators, wọ́n ń bá yín wí. Tẹ́rù bá ń bà yín ní kẹ́ ẹ sọ.
Your own personal account. Is there any transparency there?
Ẹ̀yin agitators, ṣótán ẹ ráyè yín lóde. Ó wà ń ṣàkàrà yín.
We said we wanted to
Ẹ wà lẹ́nu ọ̀rọ̀ mọ́ lórílẹ̀‐èdè bàbá bàbá ńlá yín.
On GoFundMe, it was boldly written there.
Tí yín bá bá yín, ẹ̀yin agitators.
And everybody on this platform agreed to.
Olúwakẹ́mi Adébáyọ̀, if you put red button on my show again, God will punish you.
Yorùbá, níbo ni mo gbà ṣe
Olúwakẹ́mi Adébáyọ̀, Olúwakẹ́mi Adébáyọ̀, do not come here to put red angry sign on my video and stop flagging my show.
Àbẹ́ ẹ̀ mọ̀ pé mo wà nínú group yín ni. You see the whole agitation, is it about money? Eléyìí kówó jẹ.
Wọ́n mọ̀ pé wà ń bẹ̀.
That is what they are talking about. Ẹ má kó rẹ́dẹ̀rẹ̀dẹ̀ yín rán mi bá mi.
Ṣé ẹ ti gbọ́? Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ nínú agitators group náà sọ síta yẹn, wọ́n ní the only thing you talk about in the group is ẹ̀ ta ní kówó jẹ, tàlàgbà kówó jẹ.
Because I'm not here to do
Pé gbogbo yín, ọwọ́ yín ò mọ́. Sister Maureen ló sọ bẹ́ẹ̀.
Anybody say it's not correct, I bring it out.
Ẹ̀hẹ́n, wọ́n ní tẹ́ bá ní táwọn so correct, arọ́wà sílé mi ò ánàkúmùláì.
Never for once.
Arọ́wà sí ánàkúmùláì.
When I want to do my GoFundMe. Fisayo came to me and she begged me for 3 days and she's alive.
Fisayo, you were on the show 2 days ago. I saw your profile. I know this Fisayo that she's talking about.
You can do it. I said I don't want Yoruba wahala o. That you know And she Me for 3 days.
Please comment. She's calling your name.
And when I saw that my people, they are killing them. When I saw the issue of security at hand that is very, very worst, that is why I said, ah, I cannot be looking like this and allow them to be killing my people. Have I ever come online on this cyberspace to talk about Yoruba or carry their news or talk about them for one hour?
Because you don't care.
Asking everyone that is listening to me.
Because you don't care. But once you saw an opportunity to jí owó, you join the Yoruba.
Kí ni mo ṣe fún àwọn èèyàn yìí? Jẹ́jẹ́ ni mo jókòó sórí Facebook. Ojoojúmọ́ náà ń bú mi, mo máa ń wò wọ́n ni.
Kò sẹ́ni tó bú yàn, ilẹ̀ búra yín.
Bọ̀ àsìkò ti tó
Àmọ́ àsìkò ti tó ta máa bú yín báyìí.
Ìkàdẹ̀ ní. Èèyàn kan ò lè pogó tèmi o.
Oh.
Èèyàn kọ́kọ́ ò dẹ̀ lè kó rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ bá mi lára. Èyí tó bá jẹ gbì ló máa kú gbì.
Confirm ní apá àti òsì. Ẹ jalè.
Mo ń ṣí mi ráàyè. Mi ò fóṣì.
Àwa náà ò fẹ́ rádaràda.
And all of you that is calling me, "Don't talk, don't talk." Ta ló ń sọ "don't talk"? Àìlè sọ̀rọ̀ níbẹ̀rẹ̀ orí burúkú èmi ò.
Ó ṣe Gbé fún.
Èmi máa sọ tẹnu mi o. Wọn kú sí.
Ó ṣe jàre, ṣe rí pé confidence wà. Did you see the confidence? When she want, I now want you to see that her body language has changed. When she is in the mode of threatening the agitators, did you see her body language? She was bold. She was confident to say, "Hey," because she knew she has something in her hand that she can use against them and come and use to blackmail them on social media. But when she started explaining to us how that GoFundMe or how she joined the agitators, her voice was shaky. She was being quiet before she make another statement. Her head was down. Her eyes was not popping out of her head. Her hands was not pointing like this. She was not pointing her fingers and everything. But now she's in a power mode, in a control mode, because she knows she has something in her hand to blackmail people. She's threatening. She is threatening. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣọ̀rẹ́ GIO TV, ẹ jẹ́ lọ ṣọ́ra yín, kẹ́ mọ̀ tẹ́ máa sọ, kẹ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa sọ̀rọ̀, kẹ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa wùwà. Ìjọ tẹ́ ẹ bá ṣẹ́ ẹ́, àgbẹ̀yìn sáyé tí yín bá yín nìyẹn. And gbogbo ẹ̀yin agitators Yorùbá tẹ́ ẹ ti yàgbẹ́ sọ́wọ́ go GIO TV, ṣe rí bọ́n ṣe ń dún kùkù mọ́ yín pé wọn ò bí yín ire kẹ́ ẹ dún, pé gbogbo ń tẹ́ ẹ máa ń sọ nínú group ni pé lágbájá kówó jẹ, tàmọ̀dó kówó jẹ. Ǹjẹ́ ẹ ráyè yín lóde àbẹ́ẹ̀rí? Wọ́n fi yín jẹ́ ìyàwó díẹ̀ lè gbé adìyẹ. Gbogbo ẹ̀yin Yorùbá agitators, ẹ gbọ́ bí ìpékeré yìí ṣe ń gbé yín, tí ń nà yín mọ́lẹ̀, pé tẹ́ ẹ bá dún fẹ́kẹ́m, tóun bá gbọ́ fẹ́m lẹ́nu yín, gbogbo tó wà bẹ́ẹ̀ làwọn àgbébóde.
Àbẹ́ ẹ̀ráyé yín lóde, ẹ wáyé yín, ẹ̀yin Yorùbá agitators, ẹ lajú lẹ̀. Mo rò pé wọ́n ní tí tójú bá balẹ̀, ó máa ń rí mú ni. Ẹ ṣọ́ ìwà, ẹ ṣọ́ ìṣe. Gbogbo yín, wọ́n ń lù létí yín, ó ń wúwo létí yín àbí kò wúwo létí yín? Wọ́n ń kí hàn sálẹ̀ mẹ́ni ó kú. Ṣé gbogbo yín lẹ máa lẹ́ẹ̀mọrú èèyàn tí GIOTV jẹ́? Àbí gbogbo yín lẹ máa lẹ́ẹ̀ tí ìgbúrú ẹ̀? Ẹ wá mú èèyàn tó ń mú àwọn ògo ilẹ̀ Yorùbá tí ń láìbẹ́ẹ̀lì wọn, tí ń pè wọ́n láláì da èèyàn, ẹ fi sínú Yorùbá agitators, láì ṣe wípé bóyá ẹ wo character, ẹ ṣe very professionally, ẹ tí ẹ wò pé ẹ wá ní wọ́n sọ wípé Yorùbá lè rí gbà. Ẹ wá bẹ̀rẹ̀ sí í bá Esabod jà. Ṣé Esabod ò jèrè lára yín báyìí nísìn? Jèrè ọ̀rọ̀ lára yín mọ̀nàkàì? Torí tẹ́ ẹ bá jókòó, tẹ́ ẹ bá ní àròjinlẹ̀, tẹ́ ẹ fi ọpọlọ àgbàlagbà gbé kalẹ̀, ẹ mọrú àwọn èèyàn, influential people, people with brain, people with reputation, good reputation lẹ máa fi sínú group, not the kind of GIOTV Mrs. Maureen Badejo you will put in that group. You will know the if do you know the effect, and you don't know what Yoruba is worth. Gbogbo yín kàn ń ṣe bíi tèrè ni ẹ ń ṣe, ẹ fi ń ṣe ayọ̀yọ̀, ẹ fi ń wá ògo lórí social media, ẹ fi ń wá orúkọ. Ẹ gbé dání bó ṣe yẹ kẹ́ ẹ gbé dání. Ẹ mọ̀ pé yín ni, ẹ mọ̀ pé nǹkan ẹlẹgẹ́ ni. Ẹ tí ì rí tò dáadáa, foundation yín kò tí ì dí, ẹ tí ì mọ ibi tẹ́ ń lọ. Ẹ múrú èèyàn báyìí, alára oníwà àgàbàǹgebè, ènìyàn ọkàn dúdú, ènìyàn tínú ẹ̀ dí, ènìyàn tó fi ẹ̀jẹ̀ sínú fún gbogbo yín, tó titọ́ funfun jáde fún yín, tó ń gba ọ̀rọ̀ lẹ́nu yín sílẹ̀. Ẹ jọ ṣe meeting, ẹnu yín ò kò ìkànnù yín, ó gbé Zoom meeting, ó ju ọ̀rọ̀ Ìgbòho síta. Gbogbo yín pátápátá, ìṣòwò ògún ni gbogbo yín. Tá a bá pẹja lódò, àmọye tó tó ni gbogbo yín. Gbogbo yín lẹ ní skeleton nínú cupboard yín, that one way or the other. Gbogbo yín lẹ làdí, lẹ ṣàbíamọ. Ẹ mú ọjà yín, kẹ́ ẹ gbé Ìgbòho, kẹ́ ẹ pọ́n, kẹ́ ẹ só, kẹ́ ẹ ràgàbò, kẹ́ ẹ ṣàbò fún. Ẹ ṣe yẹn, ẹ wá mú èyí alágàbàgebè aláǹgbá yìí, ẹ gbé sínú group. Ó ń gbé, ó ń record yín, ó ń record Ìgbòho, ó ń gbé tẹ́ ń sọ gẹ́gẹ́ bí àṣírí. Wọ́n nínú tó gba ọmọ, ó gba odidi ọ̀rọ̀ for life, inú gba odidi ọmọ fóṣù 9. Ẹ jẹ́ kí ìwà yín kó gbénú yín lọ́dọ̀ ọmọbìnrin yìí. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ ẹnu yín kó gbẹ́kùn yín. Gbogbo yín pátápátá, ẹ finúwénú, ẹ jẹ́wọ́. Ẹ gbé kínní ìkalẹ̀ dáadáa tó. Ẹ mú èyí ọ̀dàlẹ̀, ẹ fi sínú agitators. Ó wà ń ṣàkàrà yín, ó wà ń pè yín lólè. Ó ní èwọ́nù gbogbo yín lọ́wọ́ ẹ̀ mọ́ tó gba owó tọ́wọ́ ẹ̀ mọ́. Ẹ dẹ̀ wá padà wá síta, ẹlẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀ GoFundMe míì, káwa ọmọ Yorùbá tún máa bọ̀, káwa dáwó sí i. Kí wàá ní ìyàtọ̀ nínú ẹ̀yin àti Nigeria government tá a fẹ́ eradicate kúrò ńbẹ̀, ta níwà àwọn ò dáa? Ẹ̀ ń fẹ́ kọ́ taná fún wa, ẹ̀ ń pè wá, ẹ̀ ń parọ́ fún wa. Báwo la ṣe fẹ́ gbà yín gbọ́? Gbogbo ẹ̀yin Yorùbá agitators pátápátá ní the whole worldwide ni mò ń bá wí. Ẹ ṣèyí, ó kù díẹ̀ káàtó. Ẹ yẹra yín wò pátápátá, ẹ lọ yẹra yín wò pátápátá, ẹ lọ wo gbogbo ara yín pátápátá, kẹ́ gbọ̀n yẹ ara yín, kẹ́ gbọ̀n túpẹ́túpẹ́. Tẹ́ ẹ bá máa fi Ògún búra láàrin ara yín ni ẹ fi Ògún búra. Tẹ́ ẹ bá máa fi Bíbélì búra, ẹ fi búra. Tẹ́ ẹ bá máa fi Àlùkùránì búra, ẹ fi búra lára yín. Ẹ má jẹ́ kí nǹkan nínú yín kó tún wọlé sí yín lára, kó tún da ọ̀dà da wàhálà lẹ̀ láàrin yín mọ́. Ọ̀dàlẹ̀ lèyí. Ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ nínú ibẹ̀, àṣírí ló yẹ kó jẹ́, torí odidi nation kan lẹ fẹ́ gbé, lẹ fẹ́ gbà lọ́wọ́ ìjọba. Kí ló fún yín l'assurance pé yóò ní tàyín fáwọn èèyàn Tinubu? Kí ló fún yín l'assurance pé lè yóò ní tàyín fún government? Ìjọ tí Gbòho bá wà nínú UK, téyì bá mọ ibi tí Gbòho wà, á dọdẹ fún Gbòho. Èyí tó lè record, tó lè link Zoom video síta, èyí á dọdẹ Gbòho, á jẹ́ kán rí mú. Ikú ń bá ọmọ rìn, ọmọ òfúra ní GIO TV. Ikú ń bá ọmọ rìn, ọmọ òfúra.
Ẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ tí wọ́n ń sọ jáde lẹ́nu, gbogbo wa la jọ ń gbọ́. Sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni mọ̀ gbọ́. Gbogbo yín, mo fẹ́ kẹ́ ṣí etí ilẹ̀ Yorùbá yín sílẹ̀, kẹ́ gbọ́ yéké. Ẹ gbàgbé fracas, ẹ gbàgbé pé báyà wọn kan jà. Èmi ò tiẹ̀ ní ìjà, àwàdà ní gbogbo èyí tí mò ń ṣe yẹn. Kò síjà kankan tí mo fẹ́ bá GIO TV jà. Ọmọ òótọ́ ọ̀rọ̀ ò ní délẹ̀ ká má sọ. Gbogbo ẹ̀yin speakers orí Facebook, tẹ́ bá sọ kínní ìdí fracas, tẹ́ ẹ̀ sòótọ́ ọ̀rọ̀ síbi tọ́rọ̀ ń lọ, ọjọ́ ọ̀la bí yín, ilẹ̀ Yorùbá bí gbogbo yín. Ẹ sòótọ́ ọ̀rọ̀ síbi tọ́rọ̀ ń lọ. Ọmọbìnrin yìí jáde, wọ́n sọ wípé àwọn ò ní lọ́kàn láti ń kó owó fún olóyè Sunday Igboho. Àwọn ò bá sọ káwọn tó ṣí GoFundMe, àwọn ò bẹ́ni tó tún súnmọ́ wọn tó jẹ́ Kóìkí, àwọn ò bá sọ. Àwọn ṣe lórí platform ti tara àwọn torí pé àwọn fẹ́ ra bọ́ọ̀sì fún olóyè Sunday Igboho. Tẹ́ bá fẹ́ ra bọ́ọ̀sì, tẹ́ fẹ́ ṣe oore, ó ní mo ṣe pèdè kan níjẹta gbà tí mo ṣe ṣó mi, mo lọ́rọ̀ ìgbìmọ̀ lọ́mọbìnrin yìí ṣe wá. Tó o bá fẹ́ ṣoore ni wàá kọwọ́ bọ̀ àpò ara ẹ, wàá ra bọ́ọ̀sì àti wà àtàwọn committee tẹjọ jókòó sórí GIO TV, tẹjọ láìbẹ̀ làwọn pásítọ̀, torí ẹ máa ń lé fúrútọ́, tẹ máa ń sọ pé àwọn influential kan wà nínú platform yín. And she said, and I quote, "It was a platform decision." Kí ló dé táwọn ọmọ ọjọ́ yín nìkan tẹ́ ẹ̀jọ́ dá owó yẹn, kẹ́ ẹ ra bọ́ọ̀sì yẹn, kẹ́ wá ní Yorùbá agitators ní tó wá láti platform tèmi rèé o, láti GIO TV platform, mo fi ràn yín lọ́wọ́? Ó ṣe jẹ́ wípé ọwọ́ wọn a ṣe ń gbowó lọ́wọ́ ẹni fira ń jẹ fún ni, ká tún béèrè lọ́wọ́ ẹni kó dúpẹ́. Ìbòlẹ̀ ti ríru oore bẹ́ẹ̀? Oore ìgbìmọ̀ náà ń pè é. Oore tó o fẹ́ ṣe fún mi kó o bá lè fi jèrè ọ̀rọ̀ lára mi, oore tó o fẹ́ ṣe fún mi kó o bá lè fi ṣèrègùn, oore tó o fẹ́ ṣe fún mi kó o bá lè fi ṣàkóbá, oore tó o fẹ́ ṣe fún mi kó o bá lè fi ṣe mí ní jàǹbá, ó ní Yorùbá ń pè ní oore ìgbìmọ̀. Ìgbìmọ̀ ọ̀tá kò ní jọ lórí gbogbo èyí tẹ́ ń gbóhùn mi, tẹ́ ń wò mí lónìí. Ó là ń pè ní oore ìgbìmọ̀. Gbogbo ìjókòó ìgbìmọ̀ ọ̀tá lórí èmi àtọmọ àti ẹ̀yin tẹ́ ń wò mí kò ní jọra lórúkọ àṣẹ Tèdùmàrè. Kí ló dé, Sister Maureen, tẹ́ níkà nínú? Kí ló dé tẹ́ yàkà lẹ́nìyàn, tẹ́ ẹ̀ ṣòótọ́ pẹ̀lú ọmọ ilẹ̀ Yorùbá? Àwọn tí wọ́n fi yín sínú ẹ̀fínú kan tán yín, wọ́n sọ̀rọ̀ sí yín lọ́wọ́, ẹ wà ń lé fúrútọ́, tẹ̀ ń dẹ́rù bà wọ́n. Bẹ́ẹ̀ challenge wọn kan bọ́ síta kan wá sọ̀rọ̀, torí ẹ̀ ti mọ̀ wípé wọ́n ti sáàbù sí yín lọ́wọ́. Gbogbo wọn wà, ẹ̀rù wà ń bà wọ́n, wọn wà lè sọ̀rọ̀, wọ́n wà ń dákẹ́, wọ́n wà ń wò yín ràn, ẹ wà ń lérí mọ́ wọn, ẹ ń ṣe furu tọ́tọ́ mọ́ wọn. Ah, ènìyàn mà burú o. Ẹ fẹ̀jẹ̀ sínú, ẹ tutọ́ funfun jáde. Ènìyàn mà burú o. Wọ́n bá ṣí wọn lójú ẹ̀mí, wọ́n bá wà nínú ẹ̀mí, kán má fi tara ṣe Yorùbá agitators, wọ́n bá rí ìnárí yín délẹ̀ pé èèyàn ibi ni yín, aláìda ènìyàn ni yín. Ẹ dọdẹ wá sínú ibẹ̀ wá wo àṣírí wọn ni. Ẹ dọdẹ wá síbẹ̀ wá wo ohun tí wọ́n fẹ́ gbé ṣe ni. Ẹ dọdẹ wá síbẹ̀ wá gba information ni. Ẹ dọdẹ wá síbẹ̀ wá jalè láàrin wọn ni. Ẹ rí opportunity tó lanú lẹ̀ láti rí owó, torí ẹ ti mọ̀ pé Sunday Ìgbòho òun ni orúkọ tó ń já lọ́wọ́ lásìkò yìí. Ẹ wá dọdẹ, ẹ take advantage, ẹ wá lé, ẹ pull a poll sókè pé ṣé kẹ́ ẹ máa sọ̀rọ̀ Sunday Ìgbòho àbí kẹ́ ẹ máa ṣe ti pásítọ̀ lọ, nígbà tẹ́ ẹ ti mọ̀ pọ́rọ̀ Yorùbá, ọ̀rọ̀ Nàìjíríà, ó múmú láyà gbogbo àwọn tó wà nílùú òkè òkun, torí gbogbo wa la fẹ́ kó dáa. Ẹ̀yin ò ní lè padà sí i. Ó tó 20 ọdún tẹ́ ẹ ti sá kúrò pẹ̀lú ọmọ méjì. Ẹ wá ń sọ ní ìsìn wípé nígbà tẹ́yìn rí i wípé kò sí security, àwọn ń pa àwọn ènìyàn, wọ́n ń pa àwọn ọmọ, òun ló ṣe jẹ́ kí ẹ̀yin sọ pé ó dá, ẹ ti gbọ́, ẹ dá sọ̀rọ̀ Yorùbá. Ǹjẹ́ ìrònú tẹ́ ẹ sọ wípé ẹrò yẹn tí ò bá ń ṣe pé onírọ́ ni yín, pathological liar ni yín, kí ló mú yín tẹ́ ẹ dá èrò yẹn rò lẹ́ẹ̀kan sí kẹ́ ẹ tó bọ́ síta níjọ́ kìíní, níjọ́ níjẹrin, kẹ́ ẹ tó wá polóyè Ìgbòho ní scammer, pé olè ní? Irú show tẹ́ ẹ ṣe kalẹ̀ yìí, ìjẹ́ ẹ ti gbàgbé pé wọ́n sì ń pa àwọn ọmọ wa, wọ́n sì ń rape wọn ni? Ẹ dárò bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí kẹ́yìn má ṣerú tẹ́ ẹ ṣe, kẹ́ kówó yẹn lẹ́yìn kan fi ra bọ́ọ̀sì. Ẹ̀yin ṣe fẹ́ jẹ́ yín ní àfẹ́mí àfẹ́mí, mo fẹ́ wà in control. Tó bá jẹ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ ọmọ Yorùbá dénú, tó bá jẹ́ lódodo lẹ ní irú èrò bẹ́ẹ̀ lọ́kàn, kò sẹ́ni tí ò mọ àsọdùn sọ káyé bá lè rí mi ní èèyàn rẹ̀. Wọ́n ní Yorùbá ní obìnrin ló ní ète, ọkùnrin ló gbọ́n.
Ète dẹ̀kẹ̀rẹ́, wọ́n ní bàbá ọgbọ́n ni. Ẹ wá ń lo ète fún wa, ẹ fi ń gbé ọ̀rọ̀ kalẹ̀. Ẹ gbàgbé pé àwa kan wọ́n ṣí wa létí ọ̀rọ̀, àmọ́ gbọ́ àmọ́ sọ. Ẹ bá ní èrò bẹ́ẹ̀ lọ́kàn ni, ẹ ní padà wá síta wá ṣerú iṣó yìí, torí ẹ bà nǹkan jẹ́. Níta ẹ bàjẹ́ ní lọ yìí, ẹ bà nǹkan jẹ́. Ẹ continue, à ń gbọ́ yín.
Síbi tó ń sọ sí. Can I tell everybody to hear me very well now?
We can hear you.
The next thing that will happen, because I will tell all of you, because ẹ dúró tì mí lórí platform yìí. I will give you
I don't know why she seems to think the people on her platform love her that much. Are you kidding me? How many people?
The next thing that will happen, ẹ̀yin èèyàn mi,
Ní GIO TV. Mélòó gbogbo wọn tó wà ń bẹ̀, mélòó lára wọn?
Mo abẹ̀rẹ̀.
À ń gbọ́.
Tẹ́ni ọmọ ológo bọ́ síta. Some of the people, some of the presenters, they are angry. They feel, ah, níbo ló ti ń bọ̀? Níbo ló ti ń bọ̀?
Yeah, of course. No, that was not what they feel.
But as God will have it. Mi ò dá wọn lóhùn, wọ́n ṣe nǹkan mi lọ. I want to thank you, my brother, Mayegun Politico. You are a star.
Of course he is. We appreciate him. He has always been honest. Always honest.
Immediately you woke up, you have another heart.
Mayegun General, kudos to you, brother. You're somebody I respect so much. God bless you for what you're doing.
I want to say my own, Even if it is mistake, mi ò care.
God bless you.
Kọ́ ló máa ṣẹlẹ̀, máa sọ tẹnu mi.
Did you hear that?
I'm sorry, I'm not picking call.
Even if it is a mistake, she does not care. Even though it is a mistake, I don't care. Did you hear what she said? And when we said you don't have the Yoruba interest at heart, you said we're libeling you. You just said it with your own mouth that you don't care. Even though if you make a mistake, that means you're full of yourself. You're very arrogant. You see yourself as a messiah, as a mighty person. You're incontrollable. Nobody can control you. Nobody can tell you what you did is wrong. And who are you exactly that they cannot tell? Wípé look, look here, woman, you did wrong. Who are you exactly? Who are you? That people cannot tell you that you make the mistake. People cannot correct you. And that is why people don't go far in life. Ẹni tó bá ti rí rẹ̀ tán, wípé mo ti ju ẹni téèyàn lè correct lọ, mo ti ju ẹni téèyàn lè bá wí lọ, ẹni tí ò kí ń gbàmọ̀ràn tèèyàn míì mọ́ tiẹ̀. Ọgbọ́n ọnú ẹni tó ṣekú pa yín, ọgbọ́n ọnú yín tó ṣekú pa yín lọ́jọ́ tòní, òun ló jẹ́ kẹ́ wà nírú position tẹ́ wà yìí. GIO TV, Sister Maureen Bádéjọ, ọgbọ́n ọnú yín ló ṣekú pa yín, torí ẹ rò bẹ́ẹ̀ gbọ́n, ẹ rò bẹ́ẹ̀ ń ṣe, ẹ ti dàgbà jù ẹni tí wọ́n lè correct lọ. Buhari, àwọn èèyàn ń sọ fún pé n tó ń ṣe ò dáa. So who are you? Queen, wọ́n sọ fún wípé n tó ṣe yìí ó kù díẹ̀ káàtó. So who are you tí wọ́n lè sọ fún wípé what you're doing ó kù díẹ̀ káàtó? So proud, on top nothing. Continue, we are listening.
Call. I'm sorry, I'm not picking call. Mo máa sọ tẹnu mi.
Yes, we are listening.
Mayegun General.
Leave Mayegun out of it. He's not a thief.
You woke up without.
Mayegun is not a scammer. He's not a thief like you.
One Pikin did this, and all you did was you did a live show, live one ni o. Ó gbé sí oníkẹ́gbọ̀n máa donate owó sí. That was able to knock rádaràda títẹ́ ní ọmọ ológo ṣe.
Oh, because Mayegun helped her to post the GoFundMe link. Did you hear that?
Genesis abọ́ síta á ṣe pé.
Did you tell Mayegun that you didn't tell Koiki and Igboho about it? Did you tell Mayegun that? Did you let Mayegun knew that it was out of their consent? I'm very sure Mayegun would have supported you if he knew it was out of Igboho consent.
Mayegun did that, everybody As of the time Mayegun will do it, maybe 20,000, owó ti ń lọ sókè. À ń ṣe lọ, maybe the third day, Punch went to Chief Sunday Igboho. They interviewed him. This man said he does not need diaspora's money.
Adébọ̀wálé Adékùnbí, bóyá kó o lọ béèrè lọ́wọ́ Google. Àwọn ọ̀dẹ̀ mi àkọ́wà sọ̀rọ̀.
I have evidence. I have people.
She has refunded the money, so ká dẹ̀ má fún lésì èmi tó sọ, àbí ká dákẹ́ kó nǹkan dẹ̀ sọ̀rọ̀ sí wa bó máa gbọ́rọ̀ játijàti.
And to cut the long story short, Chief Sunday Igboho did an interview. You all know the story. You know the story. You know the story. You have the story on Punch, and everybody started making noise. Hey, oh! The haters started, ah, ṣé ti rí, ṣé ti gbọ́? Òun ò ní ìdówó yín o. Òun ò ní ìdówó yín o. Wọn ò ní ìdówó yín o. I did not say anything. Susie, God bless you. Susie Reggie, God bless you. You are a sister. Thank you. Susie called me and it was like, ah. I started calling some people. They had to call Chief Sunday Igboho. You see that propaganda thing that they did? That I call it propaganda show that they did. That Mayegun quickly came up to say Maureen is the only GoFundMe they recognize. It was afterthought. It was a propaganda message, and I'm telling you guys now. No. Because as of that time, they did that Koiki came out to do that show. That was the day they made Koiki spokesperson. The money in that account was around £20,000. Who will refuse £20,000?
Can you hear that?
And people started contributing. And when the money was 20,000, Koiki, my phone is in automatic recording.
We know. Bring it out. Stop threatening.
Eléyìí tí ò automatic record gan, màá record anything recorder.
You did you hear? Eléyìí tí automatic record o. Ṣé gbogbo yín gbọ́? All of you people that call her. Ṣé tí ń gbọ́? Ṣé tí ń gbọ́?
Federal government má lọ.
Èyí tí ò wà ní recording gan, màá record automatic. Ṣé tí ń gbọ́? Tí yín bá yín. Ẹ ti sọ̀rọ̀ ságbọ̀n.
Nǹkan tá à ń ṣe.
Tí yín ti bá yín.
A ṣe illegal thing.
Báwo ni o ṣe jẹ́ legal? Did you tell them?
This is boss. Why do we have to take the money? Ẹ máa gbọ́ mi, ẹ̀yin èèyàn mi.
She's thinking of the next thing to say.
Bus la fẹ́ fi rà.
Did you not see?
Mo ní à ṣe illegal thing. So why?
This woman is a character. She's an actress. Funke Akindele, I have, what will I say? An actor for you. Please employ her. Toyin Abraham, please employ her. Kunle Afod, please, please, Kunle Afolayan, come and employ this woman. She is such an actress. You will actually win a Grammy for Nollywood. She's back on talking about the GoFundMe. Did you see her pause for a minute? I told you, whenever she's talking about that GoFund and the money, watch her body language very closely. Whoever that is a liar, whenever they're talking, they fidget. Forget about it. Is either their eyelid was fidgeting or their hands or their body, something will be fidgeting. You will see she was fidgeting on that show. Did you see when she was talking about Mayegun General? She was extremely relaxed. Did you see that? When she was talking about Tẹ́ni ọmọ ológo ṣe rádaràda, anything recordable, mo máa record ẹ̀ pẹ̀lú ìgboyà àti ìdánilójú náà fi sọ yẹn síta. Ó wá kan bíi pé ká sọ̀rọ̀ wípé owó ti di 20,000. Wọ́n wá ní wọ́n wá dá 20,000. Body language yẹn padà change. You're a pathological liar. You will get cold, you will get warm, you will get cold, you will get warm. Your body language says it all. That you're a liar, you're a thief, you're a manipulator, you're everything under the sun. So continue.
I can't keep up. A wig is a distraction. Please stop making me laugh, Daddy.
Koiki sọ, Mo ní Koiki, relax. We are operating in the United Kingdom. GoFundMe is here in the United Kingdom. There is law and order here. We don't need to be afraid. It's not going to be like EndSARS. That the worst that can happen if they did not release fund. You see all of you that is calling me, má ṣe pè fún yín, ẹ má pè mí náà, kí ni problem yín? Ẹ jẹ́ kí n sọ tẹnu mi, wọ́n pààyàn síbi téèyàn sọ̀rọ̀ sí náà. Kí ló dé? Wọ́n bà mí lórúkọ jẹ́. Now all of you are calling me. Ẹni tó bá pè mí, ó fẹ́ gbé ìpè nínú yín. Tẹ́ ẹ bá stop, nobody should call me. I don't have time for nonsense. Everything I'm saying, ẹni tó bá kó bọ́ síta kó debunk ẹ̀, kémi náà gbé jáde fún wọn. Mi ò ráyè òṣì. Nobody should call me. I'm warning all of you that is calling.
Did you see the confidence now? Wait, let her get back to the GoFundMe and watch her body language again.
Koiki said I should collect money. I said I'm not collecting money. I said, why would I collect money? Why? The next thing they did,
Very angry. You need to seek anger management.
Kò ju 2 days later, Koiki
Defense mechanism. Mrs. Remilekun Odebumi, only the sensible and the wise one can see through somebody like this. She is using a defense mechanism. God will bless you for this comment.
I now said, okay, sir. That don't worry, sir. This is what we are going to do. All I did was I said, okay, since you said we need the money, mo ní bọ̀ bàbá, ẹ mọ̀ tá a máa ṣe. Let's do it this way. Mo ní I have money. GoFundMe wants me to bring paper account from the bank that I've ordered for it. As soon as it comes in, I'll send it and I'll clear it, and they will pay us.
Did you hear that?
The next thing
Pay go from online. This is extremely stupid. Why are you trying to call me to distract the show? Why? You're all trying to call my phone. Tẹ́ mọ̀ pé mo fi ń ṣe show so that ẹ máa lè distract ẹ. But it is stupid. Stop the flagging and stop trying to disconnect my line by calling my phone and to distract the show. You're not going to distract this show. We are going to do the analysis on this particular show. A dẹ̀ máa sọ tẹnu wa, ẹ lè pohùn mágogo mọ́ wa lẹ́nu. GoFundMe, you told the Koiki, when Koiki said to you to let us withdraw £20,000 when the donation reached £20,000, and you said why tẹ́ ṣe fẹ́ gbà á, right? Pé o ò lè gba owó jáde. Okay, so you now said back to them wípé GoFundMe asked you to bring a paper bank account. Excuse me, did you not link a bank account with the GoFundMe when you were opening it? Paper account. What did you mean by a paper account? And how did you order for a paper account? Every account is done online in this United Kingdom. Nationwide, Barclays, Santander, HSBC, Monzo, Monese, Stanley Bank, everything is online. They send you the agreement on email. They might post it to you, but you either go into the bank to open it, which it was a corona lockdown season, so you did it online. You're waiting for them to send you paper document. Or what did you mean by paper account? And how did you order that paper account? On whose name? So let's get to that point.
Next thing that will happen. Kò ju another bíi 3 days again. Wọ́n tún pè mí, Chief Sunday Igboho, Koiki, and I said, and the next thing, Chief Sunday, òun ò like game, òun ò like game o, òun ò like game o, òun ò like game o. Ah. And I was shocked. And I was shocked, and I said, Baba, game kẹ̀? You see what I've done? I decided to open, I've registered a supporters club. I've opened a website. I've created a database. I've done so many things. We have groups of
Let me come into that. Koiki called you 2 and 3 days after. You said to him, That you're not willing to withdraw the £20,000, that they've asked you to bring a paper account. So Koiki and Oloye Sunday Igboho called you 3 days after. And everybody, I will just pick up a phone and call you. Hello? Mi ò ráyè game o, mi ò ráyè game o, mi ò ráyè game o. No, it doesn't work like that. You omit a lot of things there. What did you said to them for him to respond in that manner and say, "Oh, àwọn ò ráyè game"? Ọ̀rọ̀ ló ń bá mo pọ́ mo rò ọ̀rọ̀ wá, ìsọ̀rọ̀ ní gbèsè. Kí ni ẹ̀yin sọ fún wọn tí olóyè Ìgbòho fi sọ wípé àwọn ò fẹ́ game tẹ́ ń bá wọn play? Kí ni ìdí tí wọ́n fi sọ wípé àwọn ò ráyè game tẹ́ ń bá wọn play? Ọ̀rọ̀ ló ń bá mo pọ́ mo rò ọ̀rọ̀ wá. Ọ̀rọ̀ ní kọ́kọ́ síwájú kọ̀rọ̀ tó tẹ̀lé. Kí ni tẹ́ ẹ ṣe? Kí lẹ sọ tó fi dàbí wípé ẹ ti ń hùwà àgàbàǹgebè lójú olóyè Sunday Ìgbòho? Ìjọ tá a ti mọ olóyè Sunday Ìgbòho, tá a bá wò by record, a gbọ́ nínú ìtàn rí wípé oníwà àgàbàǹgebè ni wọ́n fi ipá àti kúùkù gbowó lọ́wọ́ ènìyàn rí. Ẹnìkan ò bọ́ síta níjọ́ tá a ti mọ̀ wọ́n, tá a ti gbọ́njú bá wọn láyé, wípé wọ́n gbà wọ́n rí. Oníṣòwò dẹ̀tún ni wọ́n, ẹni tí ń ra mọ́tò lókè òkun, tí ń gbé lọlé, tí ń tún ta ni. Ó dáni lójú wípé wọ́n ti bá ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ṣòwò. Wọ́n ti bá bàbá wa Ládọjà nílùú Ìbàdàn dòwò pọ̀ náà ti tì lẹ́yìn láti ń débi tó dé nínú politics lọ́jọ́ tòní. A bá olóyè Sunday Ìgbòho nídìí ìbàjẹ́ rí, a ò bá nídìí ìwà gàbàǹgebè rí, a bá níbi ìpa kó fi ipa lọ́ni lọ́wọ́ gbà rí, a gbọ́ rí nínú ìwé ìtàn, a sì rí lọ́wọ́ ẹ̀ rí. Tábà wá sọ wípé £20,000 ni ó wàá fẹjú mọ́, tí ó mọ wá kanra wípé òun ò fẹ́ game, torí àtótilé tán ni a ní nílé kù sí nílé ni a ní lọ́nà kù sọ́nà. Ẹni tí ń lọ òde tí ń fún èèyàn ₦5 million, ẹni tí ń bára wájú ṣe, tí ń bá èrò ẹ̀yìn ṣe, tí ń kó tọmọdé tàgbàlagbà mọ́ra lolóyè Sunday Ìgbòho. Ẹni tí ń ṣàánú, he is a philanthropist, he give. Ó ní iye ọmọ tí ń rán lọ léèwé, ó ní iye ènìyàn tí ń bọ́. Màá wá play show P&P tó ṣe lónìí, níbi tí ọmọkùnrin kan ti pè wọlé tó ti jẹ́rìí sí wípé olóyè Sunday Ìgbòho ná owó àpò ara rẹ̀ láti ọjọ́ tó ti jìde fúnlẹ̀ Yorùbá, tí sì ń pa màálù márùn-ún lójúmọ́, tí fi ń bọ́ ènìyàn tí ń bẹ láyìíká ẹ̀. Ẹ wá dákun, ẹ̀yin ọmọ Yorùbá ilẹ̀ káàárọ̀ òjìrè, èló ní GIO TV gbé dọ́wọ́ tó fẹ́ jọ olóyè Ìgbòho lójú? Olóyè Ìgbòho iṣẹ́ ọmọ tí ò jọ bẹ̀rí tí ń jápọ̀ àyà bíi ti GIO TV tó wọ́n fẹjú mọ́ o. Ẹ jẹ́ ànàyànná ẹ̀ dáadáa, ẹ jẹ́ àṣàlàyé ọ̀rọ̀ wọ̀nyí kó yéyéké. Ìjọ́rọ̀ yìí ń yé yín báyìí. Ẹ jẹ́ àmọ́ èèyàn tó lóyè Sunday Ìgbòho jẹ́. Ẹni tí ń fúnni ni afúnni ló ń jẹ má wo bẹ̀. Èló wá ló ń bẹ níbẹ̀ tó fi sọ wípé òun ò fẹ́ game? Ọ̀rọ̀ ló bá ọ̀rọ̀ wá o. Kí ni ẹ̀yin sọ? Why did you omit what you said? Ó ṣe jẹ́ pé tí àwọn ènìyàn ń sọ nìkan lẹ́yìn ń rò lẹ́jọ́, èyí tẹ̀yìn ń sọ ọ́ padà bí èyí tẹ́ ń kọ́kọ́ sọ àgbọ́ látàárọ̀ tẹ́ ẹ ti ń ṣàlàyé. Kóìkí sọ pé, olóyè Ìgbòho sọ pé, Tẹ́ni ọmọ ológo sọ pé, general sọ pé, àwọn agitators sọ pé, ó nìkan la ti ń gbọ́ látàárọ̀. Èmi fúnra mi sọ pé àti ìgbọ́ tó ẹ̀ẹ̀mejì sẹ́ẹ̀mẹ́ta. Èyí tẹ̀yìn sọ yẹn, èyí tẹ̀yìn wù níwà, àgbọ́ lẹ́nu yín. Continue.
Of all the group, we have security, communication, strategic and planning, media and IT, recruitment and training. We divide ourselves into segments.
It takes two to tango. God will bless you.
And people are meeting every day.
Ọ̀rọ̀ ló bọ́rọ̀ wá.
People brainstorm. Come and see what these people have done. And when that man said he doesn't like game, òun ò like game, òun ò like game, oh, ah, mo ní game báwo? That day I was shocked because I was like, game? Who is playing game? Why will I play game with you? Honestly, I love this man with my heart.
No, you don't.
Because I love people that say A And it's, I don't just follow anybody.
Thank goodness you said that.
But I followed him with my life.
Thank goodness you said that. You just confirm his character. That when Olóyè Sunday Igboho bá sọ wípé ẹ káàárọ̀, a jẹ́ wípé àárọ̀ la wà. Kò sí nǹkan méjì ńbẹ̀. You said it. You love people that say hey and you see it as a. Wẹ̀dẹ̀ bá bẹ́ẹ̀. So that means wípé kò sí nínú character Olóyè Igboho what you libeled him for as a scammer, as somebody using that Yoruba nation to upgrade his position in the politics. That means wípé kò kí ń ṣe ènìyàn tó níwà méjì, kò kí ń ṣe ènìyàn tó níwà gàbàgebè, ibi tó bá ń lọ ló ń lọ. So that means pé nígbà tó wá síta tó sọ fún gbogbo ọmọ Yorùbá wípé mo fẹ́ gbà yín sílẹ̀, mo fẹ́ kán sí gbogbo border tí ń bẹ nílẹ̀ Yorùbá, kán máa kó oúnjẹ wọlé, mo fẹ́ kí Fúlàní kó kúrò lórí ilẹ̀ bàbá mi, mi ì fẹ́ kí Fúlàní ó rape àwọn bàbá mi mọ́, mi ò fẹ́ kó rape àwọn ìyá mi mọ́, mi ì fẹ́ kó rape àwọn ẹ̀gbọ́n mi, àwọn àbúrò mi, ì fẹ́ kó pa àwọn ọmọ mi, mo fẹ́ kẹ́yìn aráàlú tẹ́ wà ní lókè òkun, mo fẹ́ kẹ́ ẹ nísinmi, tẹ́ bá wálé, mi ì fẹ́ kán máa pa yín. Ènìyàn ní dókítà tó lọ dá oko sílẹ̀ tí wọ́n pa, tí wọ́n ṣá wẹ́lẹ́wẹ́lẹ́, tí ò rí gbogbo ọdún tó lò nílùú òyìnbó, tí ò rí jèrè nígbà tó dé Nàìjíríà. That means wípé nígbà tó lóyè Ìgbòho tó wá síta tó sọ èyí fún wa, a jẹ́ pé n tó sọ bẹ́ẹ̀ la bá, torí pé ó lọ sínú igbó, inú oko gbọ̀ngàn yẹn, ó sì ṣe kí ni, ó fún wọn ní òmìnira, freedom. Ó mú Sẹ́ríkì Fúlàní kúrò ńbẹ̀. Ó sọ, ó sì ṣe é, kò níwà gàbàgebè. Ìwọ fúnra ara yín, ẹ fi ẹnu ara yín confirm ẹ pé n tó bá lóun ó ṣe ni ó ṣe. Ah, kábíyèsí Elédùmarè, ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ wọ́n lọ́lọ́run ọba ní jẹ́ bẹ́ẹ̀, a kì í bọ́ lọ́run ọba jó kọ. Ìgbòho ṣàwó bàbá dámì, èèyàn ni ọ, ògo Ìbàdàn tí a ní kò é sọlẹ̀, ẹ mọ̀ pé ló lè mọ̀ láyé yín ẹ̀ ń sọlẹ̀, à ń gbọ́.
I drop everything. I drop even oh, iṣẹ́ tọ́lọ́run rán mi gan, mo drop ẹ̀.
Iṣẹ́ wo lọ́lọ́run yín kẹ́ ẹ mọ̀ wá bú Olúborí àti Samojo? Iṣẹ́ tọ́lọ́run yín nu. Ẹ̀ráyé wá o, ẹ̀ráyé wá, ẹ̀ráyé wá.
I pack them aside.
Ẹ̀ráyé wá.
And I begin to everybody that don't like it, even a lot of people don't, they don't on my program. Some of them don't like Yoruba this thing. They don't believe in it. I begin to say this. People are calling me back home. "Hey, Maureen, ẹ fẹ́ dógunlẹ̀, ẹ fẹ́ dógunlẹ̀, ẹ fẹ́." Mo ní no, we need our nation, Yoruba nation, we need it. And I was doing it with my whole heart.
People are calling you back home. Wọ́n fẹ́ dógun lẹ̀. Ṣe ti ń gbọ́?
Immediately, nígbà tí bàbá lòun ò like game, I did what I clear myself from GoFundMe.
But how?
And this is, I will be showing you guys. I will be showing you guys with email correspondence from GoFundMe because you see this It will be there forever to vindicate me for my children.
Oya, show us. Let me enlarge it now that she's going to show email.
To know what
Because we need to see that email very well.
And all the
Gbogbo nǹkan ń ṣiṣẹ́ lónìí, àwọn ọmọ mi ń bẹ́ ń lé, kí lẹ ti fi ṣeré bí ọmọ ejò yìí? Iṣẹ́ tọ́lọ́run rán mi, iṣẹ́ èṣù.
All I did was
Ọlọ́run rán wọn kán mọ̀ pé gbogbo pásítọ̀ ní kínní.
I did withdrawal. GoFundMe told me they are going to pay on the 27th.
27th of what?
Let me check. This is it.
And we need the authenticity of that email. What email address? Because you're very good with IT. That is what you studied. So you studied mass communication, you studied IT. So that email, is it from real GoFundMe? Post that email. Don't just show us on the live show. Post it on your page. Is it from real GoFundMe?
GoFundMe changed the date the first time.
How? Why? Why did they change the GoFundMe date?
GoFundMe changed the date the first time.
Can you see that she's thinking about what to say again whenever she's talking about GoFund?
They said, re did I did it.
They said what?
And they told me it's going to be on the
Look at that. Body language. Look at that.
They changed it when they now change it on the they changed the first one. They changed it to 27th.
I think Kalolo.
And as they are changing it, I'm telling Koiki, I'm telling Chief O.
You're telling them what they don't know, what they don't have access to.
On the 27th, I was talking to one of my brother here. I say I'm in trouble. That the pressure I'm getting from this money is so scared o.
Ṣé nǹkan tí mi ò fẹ́ kó ṣẹlẹ̀ náà tí mò ń avoid, ó pàpà wá ṣẹlẹ̀.
Defense mechanism gidi ló ń gbà wá lọ.
Ẹni bá ń pè mí kí n má sọ tẹnu Mo fẹ́ kọ́ lọ́n bínú ni.
Fake cough gidi.
The whole ẹ̀yin, my platform, you need to know the truth.
Only truth is constant. Absolutely. Absolutely. She was confused. These are real profile talking. These are làwọn ọmọ Yorùbá tán dáwó. These are àwọn ọmọ Yorùbá tán dáwó. She was confused. Ẹ ṣe ẹ má jẹ́ èbó.
Messages.
Oh yeah, let us go closer.
It and read it and I'm Everything.
Did you see? Support GoFundMe. Support at gofundme.com to me. Thank you for contacting GoFundMe. We received your message to ensure the each campaign received the time and did you see? And this, please allow 24 hours for our community management team to respond.
Surprise.
We appreciate your patience. The GoFundMe. Did you see that? This is an automated message.
When there is no concern.
Shut up a minute.
I have sent in my account and proof of ID.
Okay.
10 times.
My withdrawal date was 27th. I did not receive any funds. To my greatest surprise, when I logged into the date, it was changed to the 8th of March again. Why help this change of the date of withdrawal when there is no concern? Did you see that? Oh,
Carry which people up. I carry them along. I carry them along.
The email was sent on the 26th of February 2001 at 4:18 p.m. and she received an automated email back, according to her. Did you see? She's showing us another email.
And the next thing they did, GoFundMe said,
Screen this ticket number. Response required. Ticket number. If you're watching me right now, I'm going to pause this. I'm going to pause this right here. If you're watching me right now, I need you. I don't have a pen or a paper right with me. I need you to please screen munch this page right now. This minute. I need that response required ticket number that she just displayed. We are going to be sending an email as a donator. I'm one of the donators, and I want all you donators as well to send an email using this ticket reference number, because now she's claiming she have a case open, a complaint case open with GoFundMe because they changed the withdrawal date from February 28th to March 8th. So now she have a case with them, questioning them the reason why the money was not released. And now there is another department that they said that will be responding to her. So now they gave her a reference, which they will always have that reference. Any case under that reference, we need to be shared with us. We will be going under the law of freedom of speech. 2009, under the UK law, freedom of information, as a donator, and I will be going back to GoFundMe to show you guys the withdrawal terms and conditions on GoFundMe. So this ticket reference number, we will be using it as our subject when we're writing to GoFundMe, requesting for more information of what actually happened to that GoFund that was created by her. We require information, and this I will do, but I need all of you to also please do it if you donate and include your payment, proof of payment in that email. And as a donators, you have every right to ask about what happened concerning that donations. So screen munch this right now, please. Screen munch it. But to make a clarification, this is the GoFundMe we opened that day on live TV, on live shows, that we said we will be coming back to. So I want us to go to GoFundMe terms and condition right now. Yeah, this is it. I want us to go to GoFundMe terms and condition, the withdrawal, everything policy. Because she was saying on B&P, what's it called? Show. And pé bóyá kò yé wa ni, àwa ní nǹkan ò yé là ń sọ tá a mọ̀. Nǹkan tó ń sọ nìyẹn lórí show P&P. Wọ́n là ń sọ tá a mọ̀ pé bóyá kò yé wa. A lè ti ṣe GoFundMe rí, àmọ́ àmọ́ tá à ń sọ bóyá kò yé wa ni. And she went ahead and said wípé àwọn stupid. She said that.
A máa ṣe play show yẹn náà. So ẹ jẹ́ ká lọ sí terms and condition GoFundMe, ká lọ wo nǹkan tí withdrawal terms and condition wọ́n sọ lórí GoFundMe. Let's go back to that. So we're gonna go to the right bottom. So a máa fi lè já irọ́ woman yìí ní lónìí. A máa já irọ́ woman yìí, a máa já irọ́ woman yìí tí wọ́n sọ wípé GoFundMe. So help center, about us, more resource. So a máa járọ̀ woman yìí o, a máa já. Ní ní láti ń go far. Let me just put withdraw. Kakọ̀ rí terms and condition wọn bẹ̀. Withdraw, a máa rí terms and condition wọn bẹ̀. So we should see because I posted some and I said I will be analyzing it. Remember, I did said I will be analyzing it. So we are going to watch that terms and condition of withdrawal. Maybe I should go to the one I posted to make it faster so that I don't take time and this show is not too long for the people that want to put it on their YouTube, because I can see that a lot of you have already put it on your YouTube. Okay, about help center. Let's go to help center then. A máa rí gbogbo ẹ̀, a máa rí, oh, a máa rí one withdraw, àbí a máa rí. A máa rí gbogbo ẹ̀, sister. Missing withdraw. Okay. Choosing a withdrawal type. Requirement for starting a GoFund. Requirement to withdraw. Business organization withdraw. Important verification and withdraw deadlines. Ẹ̀yin èèyàn mi, documents needed for withdrawing. See, look at that. So how do I withdraw money? Gbogbo ẹ̀ ló wà níbí báyìí, kò sí nǹkan tá a fẹ́ béèrè lọ́wọ́ GoFundMe tí kò ní ṣàlàyé fún wa lónìí. So we want to know the reason why the withdrawal was, tí ò ṣe happen on that day tí wọ́n sọ wípé ó máa happen. Àbí? So let's just click on the requirement to withdraw, because she said that they requested for a paper bank account. On the fundraiser creation page, check the currency of your fundraiser to determine which requirements you need to meet in order to be able to withdraw the funds raised. Once a currency is selected for a fundraiser, you will not be able to change it. So it is very important to confirm you meet all the withdrawal requirements and you're located in supported country before launching your fundraiser. Example, if you're in the US, you will choose your what? That is what you will choose. Requirements to create a fundraising. These are the thing in Europe, in the United Kingdom. Ah, a bank account in the UK, a national insurance number, a passport from any country or a UK driving license, a UK phone number, a UK address, must be 18 years of age or over. Which of the following did Oloye Sunday Igboho have in the UK? None. You know, UK phone number, nothing. UK permanent address, a national insurance number, nothing. Bank account, nothing. So that is to say, your name is there. That means we pay to withdraw the money. Only you can withdraw the money. Only GIOTV, Mrs. Maureen Badejo, can withdraw that money. That has been confirmed now. So we have nothing else. Nothing else. So you verified with your passport, and this is a demonstration right here on the dashboard. You can see this is a demonstration. This is a demonstration of uploading your identification. They verified it. Then there will be no reason why your withdrawal should be delayed. So this is, and you can even withdraw to a prepaid card. So Mrs. Maureen Badejo, why would GoFundMe let you miss, like you said? So continue. We are listening to your.
Here at GoFundMe, it looks like you may have missed our email from Friday. So I've included below for you just in case. He said after receiving, these are the things they are concerned. And after this, they are concerned, I answer. Ah, ẹ̀yin èèyàn mi, mò ń send ẹ̀ sí Chief Sunday Igboho o. Bí mò ń send ẹ̀ sí
No.
Can we go back a little bit?
Believe themselves. They still did not have trust in themselves.
Can we go? Can we go back to a little bit?
Just in case.
I want us to look at something there.
After receiving.
Can we look at something there? Let me look. I don't know how to enlarge it more than this, yeah? But I'm going to read it out. We've placed a temporary hold on outgoing withdrawal while we receive your fundraiser. Don't worry, your fundraiser is still live and accepting donations. Transparency is the best way to have a successful GoFundMe. So we ask that you include the following information in your story: who you are and where you're from, your relationship or contact to the, look at that, intended recipient of your fundraising donations. GIO TV, Mrs. Maureen Badejo, you said, and we quote, you did not inform Oloye Sunday Adeyemo, aka Igboho Oòṣà, before creating the GoFundMe, which you know you were not transparent enough to GoFundMe when you were filling and opening the account, because they just actually schooled you and educate you about transparency. They just told you that they need to know who you are. They need to know the reason why you included the name of the fundraiser and the person and what is his position. But because you did not inform him before you started, you had no choice than him to come and sort out your fraud for you so that you can withdraw the money. When you see that you are unable to withdraw that money by yourself, that is the only reason why you later let him know you created a GoFundMe on his name with his picture, creating a story on his behalf that he does not know about, that you're collecting money to buy a bus for him. You wanted him to write that in an email. So when I said 2 days ago that you took an advantage of a man you called, and I quote, illiterate, because you wanted to use him to do your fraud. You wanted him to send an email, like you said, to GoFundMe that he is aware of it. He is the person that you're raising the funds for, so that you are able to collect the money and put it in your home bank account that you opened. He doesn't have a bank account. You are a thief. You are a fraud. You are a manipulator. You took an advantage of all Yoruba nation. You took an advantage of a man that have less knowledge about GoFundMe. You are a big thief and a big liar, Mrs. Maureen Badejo, GIO TV host. Let's continue. You brought out the email. We are reading it out. Right? I don't know. I don't know. Can you guys understand what I just said? Did you all understand it? Did you all get what I'm trying to say? Did you know where I'm coming from? Did you know where I'm coming from? And they go further. Let's read it further. If you've added the beneficiary to withdraw, be sure their name and relationship are shared on the fundraiser. Mrs. Maureen Badejo, Ole Ajibole. I need to show my face when I'm saying this one. Ole Ajibole, boo boo, Ajibole, Ole Ajibole, wúwú. Ẹnu ti fẹ̀, irọ́ ti pọ̀, ó pọ̀ lórí irọ́, ó ti pọ̀ rẹpẹtẹ, ó ti pọ̀ rẹpẹtẹ, ó ti pọ̀ rẹpẹtẹ. Olè Ajíbólè, wúwú, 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 ntọ́ ntọ́ ntọ́, olè, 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 olè. We are going to write, really continue reading. Olè, olè ń tọ̀. Point number 3. A clear explanation of how the donation will be spent. Papa Ugu. Adìyẹ wà wà lókun, àrò òrókùn, àrò rádìyẹ.
Pàpà gúgù ugàgà gúgù ugàgà gúgù ugàgà gúgù. Ó ti pọ̀ rẹpẹtẹ, ó ti pọ̀ rẹpẹtẹ lórí irọ́, ó ti padà di jágbajàgba. Olè bí Mrs Maureen òrówó gbà, ó wá fẹ́ kí olóyè Ìgbòho lọ báwọn kọwọ́ bọ̀wé. Ọlọ́run ló ní kí ẹ̀gbọ́n mi kó gbọ́n, Ọlọ́run ló ní kí ẹ̀gbọ́n mi Ìgbòho lọ́pọlọ lórí. Kò kàwé ni ó kàn gbọ́n ọnú, kò yá báwọn kọwọ́ bọ̀wé, kò yá báwọn send email sí GoFundMe, kò yá jẹ́ kó gbowó lórí orúkọ òun. Wọ́n wà ń blog rẹ̀ pé scammer ni, àsáwọn gangan lólè, àsáwọn gangan lólè, àjíbò olè, ojú olè rè, àjíbò olè, ugàgà wúgù olè rè, ugàgà wúgù olè rè. Ṣẹlẹ̀ ìyá wèrè ni wàhálà ẹ̀ ní dúró wò tán, Ọlọ́run bá ń gbọ́. Mọ́mí yín ò ní lè bá yín gbé, ẹ lẹ́ béèrè fún tó bẹ́ẹ̀. Ṣé ẹ lẹ́ ya wèrè ni? Ẹ yí lórí ẹ̀yin fúnra yín lẹ́ẹ̀ padà ya wèrè sórí social media, torí ìnìyí dá yín lò yín sì fọ̀rọ̀ yín ṣe bá bá ńlá yẹ̀yẹ̀ tí yín bá bá yín ẹ bá dákú. Ẹ jẹ́ àmọ́ ká lọ. Number 4, your plan for delivering the fundraiser donation to the intended recipient. E sweet my toto, e dey sweet my vagina, e dey sweet my toto punani, e sweet me. O ṣọ́ọ̀kì wọn bá kọ ìjókì o. Àló lè ní yín, wọ́n fò lè kọ́ yín kékeré ní ẹni bá rójú yín yóò ti mọ̀ pé ilé ló ti wá. Ó lè wọ́n fò lè kọ́ yín kékeré ni, ó lè ní yín, ó lè, ó lè, ó lè, ó lè, ó lè. Àwọn family ìyá rẹ ni, àwọn family ìyá rẹ ni illiterate, àwọn family ìyá rẹ ni illiterate. Sọ ilé bọ́ wíṣẹ́ bó lè jọ gbogbo yín, nítorí tá a bá wá tí raise owó fún yàn lórí GoFundMe rí, ìyẹn ló ní àmọ́ bí GoFundMe ṣé èyí tá à ń kà lórí GoFundMe, ṣé GoFundMe kan ló ń ṣàlàyé fún wa bó ṣe jẹ́ yìí? Òpònú ayírádà, afọ́fúngbẹ́mu, aláìníròònù, àwọn olè kakọ̀ sí ń jó wọn, ń dùn wọ́n bákan. The money was raised by public. So public ò lè gbẹ, kò lè béèrè bówó ṣe jẹ́. Àbáwò ṣe public ara àwa tá a dáwó náà kọ́ yìí, ẹni tere òjì tere, odidi 99p, £1, £2, £100 lówó tèmi náà. Ẹ̀yìn sì tí ìrọ̀wọ́ mi gbà yín sì pariwo tàyíǹjà àgbà yóò mọ̀ pé ó lè ní yín alẹ́ ẹja lè fàkàtì dásíkíá ká sọ bó bá ṣe jẹ́. Ó lè kò só nǹkan méjì, ó lè níyín, ó lè níyín, kò sí nǹkan méjì, ó lè níyín. Ẹ wọn ń fẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. How to edit your phone, wọ́n tún kọ síbẹ̀. Ṣé ti rí báyìí o? Wọ́n ní, "Thank you for reaching out to us. My name is Michelle." Thank God we have a name in that email. So we will be including this name when we are writing to GoFundMe, and you will use this ticket response required number. Yeah, you will put it as your subject that Michelle sent this email. We are going to confirm. We are going to confirm. I'm part of the trust and safety. Did you see? Team here at GoFundMe. It looks like you may have missed our email from Friday. So I've included it below for you just in case. Dear GoFundMe customer, after receiving your fundraiser, we ask that you had additional information. So this additional information, tí wọ́n ní, like, who are you? GoFundMe asked you, who are you? They talked about transparency because you were not transparent enough. They were not satisfied with your false legal document that you submitted and your false story that you wrote on opening that GoFundMe and taking monies from the Yoruba Nation public, because you're a liar. Continue.
These are the things they are concerned. And after this they are concerned, I answer. Ah, ẹ̀yin èèyàn mi, mò ń send ẹ̀ sí Chief Sunday Igboho o.
Because you wanted him to bọwọ́ lùwé fún yín ni.
They still did not believe themselves. They still did not have trust in themselves.
We did not.
The next thing
Because you didn't tell us when you wanted to open.
tell Everybody, I don't care what.
Stop letting your high pop out of your head, jàre.
When Chief Sunday, the three of us discussed, myself, Koiki and Chief Sunday Igboho.
Ẹ rànjú lábí orí.
The next thing tí màá gbọ́ ni pé that good for nothing that cannot even for nothing one tó wà ní Germany.
Ah, Kwame nìyẹn o.
Ó ti bẹ̀rẹ̀ Show.
Olúwa ni Debbie, wọ́n ní good for nothing ni ọ́. Kwame ní báwí ní Germany, àbí Kwame kọ́ ló wà ní Germany? Kwame pẹ̀lẹ́ tiẹ̀, ìwọ ní báwí hùn.
Mo ní, ah, how did this thing, where did this girl hear about this story? I did not say I'm not going to give them. The next thing Chief Sunday Igboho did, I now said, mọ́tò lálẹ́ afẹ́ fowó rà. You know what they did? They send one executive Ford Transit that cannot, tí ò ní lè ṣe iṣẹ́ yẹn gangan. They sent it to me. When they send it to me, they put 9.5 million per one.
Oh, okay, wọ́n ní Kwame kọ́ ló wà ní Germany, wọ́n ní Dáradára ló ń bá wí.
They put 9.5
Dáradára is in Germany. Oh, okay. Wọ́n ní Kwame kan, wọ́n ní Dáradára, Dára Talk Show ló ń bá wí. Oh, okay.
You know that I don't have secrets. Even my court case, everything, I bring it here. Instead of me to come here to come and talk, say it, I posted that van,
She's referring to Dara Talk Show. Okay.
that Ford inside our group. And I put, they send money, they said two the buses and 9.5 million. An account I will put the money into. They sent it to me. And I did not put the account in my group. All I did was I put the account inside the group. That this is the car they want to buy now. And this is the amount, 9.5 million. Everybody was like, ha, why now? It got to a stage, even the people on the group, they said, "Ah, you can't give money, oh. It's bus that will buy. Oh." I said, if that will give me peace, that this, because they don't know what I'm going to, the pressure, the calling, the calling, the calling. They don't know. And the test. And I said, okay. Okay. If it is to give them the money, let's collect the money first.
But you have no intentions of giving him any money, like you said from the beginning.
Next thing that
So he gave you, he provided an account, and you still did not put the money in there.
Sunday Igboho call me again.
Okay.
I am a very rich man, oh.
Yes, he is. Yes, he is. Yes.
Rich man ni mí o.
Yes.
Ah, and I was like, God, what is all this for God's sake?
Again. Again.
I don't even know.
Again. Hold on, Sister Maureen. Ọ̀rọ̀ ló ń bá mo pọ́ mo rò ọ̀rọ̀ wá. Why are you omitting the things that you said? Why are you always saying the things other people said? Why tẹ̀yin ò sọ èyí tẹ̀yin sọ kó tó di pé wọ́n fún yín lésì bẹ́ẹ̀? Kí lẹ̀yin sọ kó tó ṣé màá kàn gbé fóònù? Wèrè kan ló máa rojọ́, wèrè kan ló máa dà náà. Sister Maureen, ẹ̀ ń parọ́. Ẹ̀ ń pa irọ́. Ẹ̀ tó bá dẹ̀ ń parọ́ máa jalè. Ẹ̀ tó bá ń parọ́ máa jalè. Ẹ sọ wípé mi àgbàlagbà ní yín, mi ò fẹ́ bú yín torí sister ni mò ń pè yín, but ẹ ń parọ́, sister. Sister, ẹ ń parirọ́. Ẹni irọ́ yín lè bẹ́yàn lórí. Ẹ sọ wípé wọ́n pè yín, ọ̀nà the next thing tó máa sọ, ẹ ti ẹ̀ṣẹ̀ lò wọn ò kí yín rárá. Wọ́n kàn dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ fún yín wípé mi ò kí ń ṣe débi o, olówó ni mí o, mi kì í ṣe tí ò rówó rí o. Àbà ọ̀rọ̀ ló ń tẹ̀ lọ́rọ̀ náà. Kí lẹ̀yin sọ? Ẹ sọ tẹ̀yìn tẹ̀yìn náà sọ. Ah ah.
Divide. And some people will come at me. Can you please take anybody that write rubbish? Ẹ yọ kúrò kúrò lórí platform mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi yọ wọ́n kúrò, mi ò ráyè rádaràda. Mi ò sí nídìí àbòsí.
Díẹ̀
If you want to do anything, let's do it right.
Oh yeah, we are doing it.
We are talking about Nigeria and we are doing another thing. Anything tí mo bá ṣe tó jẹ́ rọ́, expose me.
That is why we are exposing you. Thank God you gave us your consent to expose you.
Expose me.
And we are exposing you right now. So why are you abusing us and why is your fans abusing us? We are exposing you right now.
He said, òun ó ṣàkúṣe o. I am a very rich man o.
Yes, fact.
Òun ló mọ irú bọ́ọ̀sì tó máa lò.
Fact.
Wáyé tí a fi wà ní group wa ta fi sọ̀sọ́kùsọ nípa bọ́ọ̀sì tí àwọn sọ pé àwọn fẹ́ rà.
Yes, fact.
And I look at that bus and I have to be sincere with you. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn tó wà lórí platform yìí, FBI ni.
FBI.
Inside one of the video, you know what they did? They cropped that bus. They brought it out. They say, ah, bọ́ọ̀sì rí first tẹ̀ ṣó lélẹ̀, ó wà nù compound Chief Sunday Igboho náà, ṣé ti rà already? Mo ní, I don't know. So we are waiting for money.
Okay. Let me clear that.
Know the most
All of you, if you remembered, Olóyè Chief Sunday Igboho sọ fún wa from the beginning that he already bought two buses and they are in his compound. He said that. Ẹ gbogbo yín, ẹ lọ wo fídíò Olóyè Sunday Igboho. Ọ̀rọ̀ tó bá sọ tẹ́lẹ̀, wọn kì í parọ́, wọn tún máa tún sọ. Wọ́n sọ tẹ́lẹ̀ wípé àwọn ti ra bọ́ọ̀sì méjì, ó dẹ̀ wà nínú compound àwọn táwọn fi ń gbé àwọn ọmọ yẹn káàkiri, but kò ní sí wàhálà táwọn bá tún ra bọ́ọ̀sì sí. So if your stupid FBI on your platform, if the miscreants, the fools on your platform that you're giving your Kool-Aid to drink and they believe your gutters lies, believed you wípé bóyá wọ́n ti ra, kí lorúkọ ẹ̀ yẹn, bọ́ọ̀sì yẹn tẹ́lẹ̀ kan tó gbé picture yẹn wá fún yín pé àwọn ṣẹ̀ fẹ́ ra bọ́ọ̀sì, it's all because pé gbogbo yín oní ọkàn dídọ̀tí, gbogbo yín ọkàn yín ò mọ́ bẹ́ẹ̀ ṣe jọ ń bára yín ṣe, oníwà gàbàǹgebè níyín. Nítorí nǹkan tẹ́yìn lè ṣe òun lẹ ṣe ń ro irú ẹ̀ sí Olóyè Sunday Igboho, gbàtó jẹ́ wípé olè wà nínú ẹ̀jẹ̀ títí, yóò wà nínú ọkàn, yóò wà nínú ara yín. So obviously ẹ máa rò wípé olè tẹ́yìn ń jà náà ni Sunday Igboho fẹ́ jà. Òun lẹ ṣe ń fi ìlọ̀kulọ̀ ẹ̀gbin ara títí yín, òun lẹ ṣe ń fi lọ̀ ọ́, torí tí ẹ̀yin ò bá kí ń ṣolè tó ti mọ́ yín lára ni, ẹ ní ní ọkàn láti ń rò wípé ẹlòmíì fẹ́ jà yín lólè bò, torí pé ẹ̀yin fúnra ara yín ti mọ̀ wípé olè ní yín. Bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn. Olè ní yín, afẹnubàtẹ̀nìyàn jẹ́ ní yín, afẹnuyíwọ̀ ènìyàn padà ní yín, ọlọ́kàn dúdú ní yín. Ẹ ti rò bí gbogbo èèyàn tó wà láyìíká yín bẹ́ẹ̀ náà ṣe rí, torí pé ẹ ní ìgbàgbọ́ nínú ara yín. Continue.
Of it.
Ẹ ya wèrè sí Ọlọ́run.
Another Someone that's
Ṣé bí n tẹ́ ẹ fẹ́ là ń ṣe? Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ là ń ṣe.
Send a message to me. Maureen, ó pè mí, mo wà lórí live show. I would like to have a word with you. When I call him back, the same story. But he did one thing. He said, I did not want to say Chief Sunday Igboho say this or you say this. You know what that man did? He did a three-way call. But he told you, he said when he had this story, he said Maureen cannot eat the money. That Maureen is the one that raised ₦5 million for Chief pé fún Ọba Olúwo's wife. And she did not take any money from it. I doubt it if she will raise this money and keep this so much money. Like they say, wọ́n ti withdraw ẹ̀ lẹ́yìn, ó ti náwó. And the deluded one in Ireland say, àbúrò mi sọ fún mi pé
Ta ni deluded one in Ireland?
Lówó, ó ti gbowó yẹn jẹ o, ẹ kàn ń wo owó yẹn bẹ́ẹ̀ ni, ó ti náwó yẹn jẹ o.
Ta ló tún wà l'Ireland tán tún bú o, if not Esabod?
And I continue to explain to them, and I explained to that man and Chief at the same time. I said, go Bring your, and you should send your email to confirm.
You're going to call in, oh.
And I went to Koiki. I said, Koiki, Koiki, please. Koiki, please. Give me Chief Sunday Igboho email address. GoFundMe need Chief Sunday Igboho email address. And I gave it to him. And I said, go, go.
Did you hear what she said? GoFundMe need Chief Sunday Igboho email address. But that is not what GoFundMe asked you. In that email, they're asking you that set up the fundraiser to be transparent enough in your story, to give them more information. Why are you now saying they need email of Oloye Sunday Igboho in what we just read out a couple of minutes ago? They did not ask for Igboho's email address. This woman is lying. If you can lie about this, what else are you lying about? What else? What else are you covering up? They did not ask you about any email from Sunday Igboho. They blatantly wrote it there that your transparency was not good enough. They needed you to be more transparent and they asked you for more information about the reason why, what you want to use the money to do. You yourself, who are you to the person you're using his name to raise money? That is what they asked you. The questions was directed to you, the fundraiser, because you're the one that set it up. Why is this woman lying? What else are you lying about if you can lie about that?
GoFundMe. We contact them. But that day.
Why did they need his email when he wasn't even involved? Thank you.
GoFundMe lóun ò ní release owó. Ah. Mo ní báwo ni GoFundMe ṣe máa láwọn ò release owó? Pé if there is anything, they will get in touch with me first before getting in touch with you because I'm the fundraiser.
What did she just said? Did you see where she contradicts herself? Did you just hear her? She just said she told Oloye Sunday Igboho that how would GoFundMe send him an email that they will not be releasing the money, even if they will say that they will first get in touch with her before Oloye Sunday Igboho because she is the fundraiser. She just said it with her own mouth. Something I just explained a second ago. She is the fundraiser. So any questions, any information required by GoFundMe will be directed to her, not to Chief Sunday Igboho. She just confirmed it with her own mouth. So you're contradicting yourself. But continue. We are listening.
And the next thing, and I said, but I agreed with Koiki that when GoFundMe send you this email, send it back to me. We will write whatever we want to put there. You will help me send it to them. He said, okay. That was where I got stuck. Oh. And when I did not see GoFundMe, they said the GoFundMe did not send anything to them. All of a sudden, one day, AY, no, before that, I was on a live show. Koiki was testing me. Chief said he's going to go out oh, to announce to the whole world oh, that they should go and take their money back. Oh. Those of you on prayer line can bear me witness. Oh, I had to read it out. And I said, oh, That you don't collect money.
Because you were being cunning. You were being
Everybody said I should take it easy so that it, and money.
You see?
When you people,
So people were telling you to take it easy, but you intentionally want to ruin it. Because wọ́n jẹ́ kẹ́ rówó yẹn ná bẹ́ẹ̀ ṣe fẹ́ ná. See, she's thinking of next thing to say.
And
Did you see the body language?
Game to play.
She's thinking about what next to say.
The next thing that will happen is we're on a live show. AY was asking about GoFundMe. And people were coming and everything. And I said, no. Later he called me and he explained to me that they got a security report. That federal government, that they, and I said, this is a lie. Don't lie on federal government. Which security report? Why is it that it's only you that got security report? Where did you get your security report? I don't believe in such things. That if we are going to get any security report, let it be.
Irọ́ lobìnrin yìí ń pa jọ.
You know another game they play?
People can see through you.
Dara Show right there. They are playing game.
Dara Show is playing game.
Sunday Igboho, they were asking On GoFundMe tí èmi mo raise on my platform.
Good. Ah.
All of them were doing radarada.
Àwọn wo?
They are instigating the public against me.
Àwọn àbúrò lẹ́yìn ṣe rádaràda. Àbáwọn ẹ̀gbọ́n lẹ́yìn.
Indirectly.
Oh.
People come to me. And I was like, why all this? What is going on?
Straight to the point. Thank you, because she's lying.
On that day, on that Ibadan incident, Chief Sunday Igboho said something. And I quote. He said, ah, àwọn èèyàn ló wá bá mi. Wọ́n ní ẹ máa jẹ owó yẹn. Wọ́n ní nǹkan báyìí báyìí ni. Lẹ́yìn ìgbà tí èèyàn kan sọ fún mi tán, wọ́n tún ní kí Sam Òjó authority ó lọ bá Chief Sunday Igboho nílé. Àwọn ọ̀tá Yorùbá nìyẹn o. Somebody narrated the whole thing fún Chief Sunday Igboho. Wọ́n á rán Sam Òjó kó lọ bá Chief Sunday Igboho nílé to collaborate that story. Kí Sam Òjó wá sọ bí mo ṣe scam òun, ó wá lọ sọ fún Chief Sunday Igboho. Mo wá ní ṣé Sam Òjó ló wá bá yín?
Àbí o Mommy Princess, Mom say good for her, of course.
Mo ní sir, Mo ní ṣé Sam Òjó Sàkámàjẹ fake prophet? Mo ní, do you remember when Sam Òjó scam somebody on this cyberspace? Tó wá fi ẹjọ́ sùn yín. Tẹ́ ẹ sọ fún pé tí ẹ bá ka Tí so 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 and so so time bá tó, tí ò bá wá, ẹ máa nà, ẹ máa bọ́ṣọ, ẹ máa nà ní hòhò dé tí ò bá wá bá yín ní sókà. Mo ní sẹ́ ìrántí ni wọ́n wá rẹ́rìn. Mo ní ẹjọ́ ẹ má, mo ní àwọn yẹn ọ̀tá ajé ni wọ́n, sàkámàjẹ ni wọ́n. Mo ní ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ ká ẹjọ́ sà. And I was still begging. To my greatest surprise, lẹ́yìn yẹn, AY tún padà wá bá mi àti Kóìkì. They were calling Chief Sunday Igboho. He refused to. Ọmọ on court, on court, on court ẹ̀, mo kàn rẹ́rìn, mi ò sọ̀rọ̀.
Okay.
After all this,
Did you see that? Did you hear what she said there? She said AY àti Koiki wá padà wá bá àwọn on P&P show, and I'm going to play it. Amadebe. Wípé AY, because P&P asked that question. Everybody know P&P can be extremely smart and know how to ask a tricky question. Okay? So he asked the question pé ṣé Koiki àti AY padà wá bá yín? She said, kí lẹ̀ mí nìkan pé kẹ́kẹ́ ìgbà bá mi ṣe bí mo kí gbogbo dáadáa yẹn. P&P náà nǹkan tó ń mì ní wípé ṣé kinní kan ẹ máa padà gbọ́ attitude tán fi sára. No, òun ò sọ bẹ́ẹ̀ o, òun ní ó text òun, Koiki text òun. She contradict herself again there. So you will hear it bàbá dọ́dọ̀ P&P. I'm very sure P&P is listening to me, so he will know what I'm talking about. Continue. A ti fẹ́ gbọ́ tán, wọ́n ti fẹ́ ṣàlàyé tán, a máa tó gbà wọ́n kúrò sí.
On this platform, on this very platform, nígbà tí DSS tó ní wọ́n fẹ́ gbé wọn, everybody came out. I was out as well.
DSS fẹ́ gbé wọn.
And on this platform, everybody was Àwọn èèyàn máa wà pẹ̀lú àwọn èèyàn máa jẹun.
Wọ́n ti wá gbé.
Even when tí wọn ò tí ì já, tí GoFundMe ò tí ì kówó lẹ̀, I begged again and we raised another 2.5 million.
To which account?
And I sent it to these people. Chief Sunday Igboho did not say mo ṣe ní gbọ́ eléyìí tá a sọ pé wọn ò mọ̀ ń pa yẹn, wọ́n mọ̀ ń pa ẹ o.
Wọ́n mọ̀ nípa wọ́n mọ̀. Ah, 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 you just lied on him that he knows about it when you practically said you did not tell him.
He cannot say He did not acknowledge. Mo tún sọ pé Chief, I have everything.
Ah, èèyàn burúkú ni woman yìí. Woman yìí ló ń sọ̀rọ̀, ló ń contradict rẹ̀.
Mo sọ fún yín yìí. Put yourself in my condition.
Pé Ọlọ́run ní jẹ́ fira mi sí position olè.
Put yourself in my position. Tó fẹnu olè kàn ní.
Ẹ́ẹ́, torí pé wù ẹ́ ni.
You are supporting people.
How did he support any How did he support people that were calling you a thief?
Ẹ̀yin Yorùbá ẹ burú.
Did he call you a thief by himself?
And immediately
Look at the way she's shaking.
I sent it to her and I sent it to Koiki and I was forcing Koiki, "Koiki, can you confirm it? Can you confirm? Eh, confirm." Eventually, Koiki confirm. Chief Sunday Igboho did not confirm anything. He did not say anything. And I didn't say anything. We were waiting for GoFundMe. When I realized GoFundMe, wọ́n ní àwọn ọmọ àti ìgbà email kankan lọ́tọ̀ GoFundMe. I went back to GoFundMe. I sent another email. And their boss now said they are reviewing it, they will get back to me. On Sunday, AY,
AY that you said on P&P show that did not come to you.
AY. AY and Koiki called me again. The beneficiary, maybe I should not be the only beneficiary. I should add this, I should add that.
Yes.
Kìnìkan, kìnìkan.
Why can't you add them as a beneficiary? Why are you the only one?
No, nonsense wo leléyìí?
They ask you a valid question.
It is Add anybody. It's not the issue of trust here. My platform did not say they don't trust me.
But the people on your platform are not the only one that donate that money. The donation came from all over the world.
Láti pòkọ̀ ọ̀bànújẹ́ fún.
Somebody please let this woman get back to her sense. She's deluded. How can you think the people on your platform are the only people that donated into the GoFundMe? You must be deluded.
And right there and then.
Shameless Yoruba woman. I'm telling you, Mrs. Bola Ogunsi, very shameless.
Orí ti jí, ah, we know she's a thief now. Ẹ ó jí owó òjò, ó jí owó ọkọ ẹ̀. Ọlọ́run ló máa bà gbogbo yín jẹ́. Do I look like somebody that will steal anybody's money?
Ah, are you telling us that all the bank report, court report, punch report, it's You do, yeah, you do.
Do I look I'm not a lazy woman. Do I look like somebody that will steal any man's money? Even if I'm going out with a man, I provide for myself.
Ó yọ lára yín.
Obìnrin tó tó, obìnrin tó tó tán ni mí.
A rí, a rí, a rí.
I don't beg. Even to Look after my children. I don't care.
A rí iṣẹ́ ẹ̀, ó yọ.
So Mi ò jọ obìnrin, mi ò láti ìgbà tí mo ti wà, I'm not a lazy woman.
Ó yọ.
Very hard working. Go and check my record. If you don't know me on social media.
Of course.
All of you Of nonsense rumor.
Ah, àmọ́ yín o. Wàláì tàláì, àmọ́ yín. Ah, Sister Maureen, ẹ jẹ́ ń yí padà sójú mi káwọn èèyàn lè rí nǹkan tí mi sọ. Wàláì, ọmọbìnrin yóò parọ́ níbi tó gbédé dúró yẹn. Àmọ́ wọn o. Ẹ̀yin èèyàn wa, àmọ́ Sister Maureen, tá a bá mọ̀ wọ́n ni àní gbé GoFundMe lọ́ọ̀dọ̀ wọn, àní nìkan lọ máa dáwó síbẹ̀. Àmọ́ yín lóòótọ́, àmọ́ wá yín. Bẹ́ẹ̀ ni, àtàlà rìnà rí yín ni a ti mọ̀ pé yàn bí ni yín, ẹ máa padà record gòrò olóyè Ìgbòho. A ti máa mọ̀ pé yàn bí ni yín, ẹ máa padà wá leak fídíò tẹ́fíjọ ṣe meeting nínú Zoom meeting síta níbi tó ti sọ̀rọ̀ ọba Ọọ̀ni of Ifẹ̀. Èèyàn burúkú ni yín, àmọ́ yín lóòótọ́, but nísìnyí ẹ ti tanná sábẹ́ ara yín, a ti rìnà rí yín, a ti rìnà rí yín. Ah, ẹjọ́, títorí Ọlọ́run, ṣé àwọn tó wà ló, àwọn wo gan ló wà? Ẹjọ́, ṣé ẹ̀yin kọ́lé sórí Facebook ni? Torí kò yé mi. Platform mi, platform mi, platform mi, platform mi. Ọmọ inú yín kọ́lé, ẹ̀yin ń jìṣó. Ọmọ ọdún mélòó lọ́jọ́ orí yín? Ọjọ́ ọmọ ọdún mélòó ni Mark Zuckerberg, àbí kí ló ti lóhùn ń jẹ́? Tẹ́ ẹ wá ran kankan, tẹ́ ẹ ran kankan, tẹ́ ẹ ran kankan, Mark Zuckerberg ń bọ̀ yín torí olófin yín láǹfààní àtorí ọ̀fẹ́ tẹ́ ẹ fi ṣí péèjì tẹ́ ẹ ti fi ń jalè. Ẹ̀ ń ṣe ṣó ń sanwó fún yín. Ẹ mọ̀ pé ó ń bọ̀ yín ni, ọmọ inú yín ló ń bọ̀ yín. Ẹ wá ní you are a very hard working woman, you are a gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, you are a gàgàgàgàgà. Lórí kí lẹ fi ń lé fúrú tọ́tọ́ fùrù tọ́tọ́ lórí ọmọ inú yín? Tá a bá yọ éèjì yìí tẹ́ ẹ fi ju máàkì kúrò lọ́mọ yẹn ti bàlágà, ó ti tó dóko. Àbẹ́ ẹ̀ mọ̀ ni ẹ wá ń lé fúrú tọ́tọ́, ọmọ inú yín kọ́lé, yín jìṣó. Platform mi, platform mélòó gan-an lẹ́yìn tẹ́ ẹ wà ń bẹ̀ tẹ́ ẹ bá parapọ̀ ṣẹ́ ẹ tọ́ àbọ̀ débi tá a fẹ́ pè yín lódìdí? Mélòó ní gbogbo ara yín? Mélòó ní gbogbo ara yín? Ṣé ẹ kọ́lé sórí Facebook ni, àbí bàbá ńlá kù kankan nu gbogbo yín ló ní Facebook tẹ́ ẹ pariwo platform mi, platform mi, platform mi? Ṣé ẹ̀yin lẹ́ni Facebook ni? Àwọn wo ló wà lórí? Ṣé èmi járe èèyàn platform yín tí mo fi £100 ni? PMP járe èèyàn platform yín tó fi dáwó ni, àbí PMP ò ní platform tiẹ̀? Ṣé àwọn èèyàn tó wà ní Canada, tó wà lamẹ́ríkà, ní Germany, ní UK, everywhere káàkiri the whole world, ṣọ́jọ́ ara èèyàn orí platform yín ni tán fi dáwó ni? Orúkọ Ìgbòho tẹ attach mọ́ ló attract everybody worldwide. Àwọn wo náà wà lórí platform yín? Àwọn wo mélòó lẹ kí lẹ kó síbẹ̀? Wèrè dùn wò ó, kò ṣeé bí lọ́mọ. Gbogbo àwọn tẹ́ ẹ máa ń rí, tẹ́ ẹ máa ń jókòó síbẹ̀, tó máa ń wá comment, tó máa ń ní go ahead, you are abusing this pastor, ẹni pastor eléyìí ò da, tàmọ̀dọ̀ ò da. Èwo nínú ẹ̀ ló wá da tá a máa tẹ̀lé? Ẹ̀yin fúnra yín gan sí ẹ̀ lé example tá a fi lè tẹ̀lé yín. Ẹ̀ lé any example tá a fi lè tẹ̀lé yín. With this attitude tẹ́ ẹ wà, you don't behave like a good leader. You've showed us that you're not a leader. You're not a leader. Torí ẹ sọ lórí show PMP, àwọn tó stupid, àwọn tó pé fools ni wọ́n, wọ́n dẹ̀ pera wọn ní lọ́ọ̀yà, wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ yẹn ló ń dùn yín. Ẹ pẹ̀lẹ́ tí yín ó dẹ̀ máa dùn yín pa ni. Torí tó bá fẹ́ ṣe ni, tí ò bá ń ṣe wípé ká wò wípé ká fọ̀tẹ̀ sílẹ̀, ká fi ẹ̀tẹ́ sílẹ̀, ká yé pàlàpàlàpà, kò sí tó bá dì nínú ẹ̀ téèyàn bá gbé yín lọ sí court, tó bá sue yín sí court. A lot of crimes were committed during all you saying you are creating this stupid GoFundMe. You have committed a lot of crimes téèyàn lè fi charge yín sí court. Èèyàn burúkú ni yín fa, ẹni téèyàn ń sá fún ni yín. Ẹ ń ṣèyàn o, ẹ kì í ṣèyàn rárá. Ẹ̀yin tẹ́ ń ṣídìí èèyàn wò, ẹ mọ̀ wípé ọmọdé tó bẹ̀rẹ̀ tó wò di àgbà, èèyàn kan náà máa bẹ̀rẹ̀ lẹ́yìn tó máa wo tiẹ̀ náà. Ẹ́ ṣe bẹ́yìn bẹ̀rẹ̀ ń wò dí àwọn pásítọ̀, ìgbẹ́ wà ń di wọn o, ẹ wá wò ó, fùrọ̀ wọn kún fún gbẹ́ o, fùrọ̀ wọn kún fún yọ̀rọ̀ o. Ẹ ti gbàgbé pé àwọn kan náà máa bẹ̀rẹ̀ wá wo fùrọ̀ tẹ̀yìn náà. Ìgbẹ́ ló kún nígbẹ́, ìgbẹ́ ní rè nídìí yín gbàgbàgbà, gbogbo ara lẹ fi ṣe kìkì ọ̀rọ̀ téèyàn á yọ ọ̀rọ̀ sí yín lára láti irun orílẹ̀ kan lẹ́sẹ̀, téèyàn á bu yín tá fi yín ṣaṣọ. Kí ló ṣe yín tẹ̀ ń ṣe pàlàpàlà? Ẹ wá jókòó síbẹ̀ yẹn, ẹ wá ń parọ́, ẹ wá ń parọ́ mọ́rọ́, ẹ ń fi rọ́ bọ́rọ́, ẹ ń yí kúrú. Wọ́n á yí yín lọ́tún báyìí, ẹ yí sósì, wọ́n á yí yín lọ́tún, ẹ yí sósì. Onírọ́, ẹ wá joyè onírọ́, ẹ wá jọba, ẹ wá ń fira yín ṣẹlẹ́yà.
Wọ́n ẹ́ ojú òtí yín, ìrẹsẹ̀ yín ò padà. Ẹ wò pé n tẹ́ ń ṣe ò dáa. Ìwà àtijú, ìwà olè, ìwà àgàbàgebè, ta lá trust yín pẹ̀lú owó mọ́ lórí social media? Gbogbo ẹ̀dá pátápátá, wọ́n wà ń wò yín, wọ́n wà ń wò yín, wọ́n wà ń wò yẹn, wà ń fi ìbàjẹ́ fi ń ṣayọ̀. Ìwà àbàjẹ́ wà dẹwà mọ́ yín lára. Ẹ wá wò wípé nǹkan tìjú òun leléyìí. Odidi Yorùbá nation, ẹ mú gbogbo ẹ, ẹ bàjẹ́, ẹ dàrú, ẹ dẹ̀ ń fi ẹnu ara yín ro ẹjọ́, ẹ dẹ̀ ń fi ẹnu ara yín kó bára yín, ẹ ń fi ẹnu ara yín nu ara yín lẹ́gba. Can you not see that you're a disgrace to the whole Yoruba nation? You should be ashamed of yourself. You should be ashamed of yourself. And you will still come back online. Sam Ojo tó lọ bá Olóyè Sunday Igboho nílé is your problem. That is what got you angry. That he is talking to Sam Ojo. Sam Ojo went to his house to go and tell him wípé yo ẹ máa kówó jẹ. Sam Ojo máa sọ bẹ́ẹ̀ torí pé ẹ kówó Sam Ojo jẹ. Ẹ kówó Sam Ojo jẹ nínú group ẹ. Ṣe ti gbàgbé ní Sister Maureen? Ẹ kówó jẹ fúnra yín, lẹ fẹnu ara yín sọ ọ. Ẹ nígbà tán rí wípé kò àwọn tó wà nínú group wọn dáwó, wọn dá bíi £20,000 sí yín lọ́wọ́. Even ọlọ́wọ́ gbọgbọrọ ló wá ṣiṣẹ́ yín lórí Facebook. Ọlọ́wọ́ gbọgbọrọ ló jẹ́ ká mọ̀ pé scam Sam Ojo. Ọlọ́wọ́ gbọgbọrọ, àbí mo parọ́? Ọlọ́wọ́ gbọgbọrọ ló wá ṣiṣẹ́ yín. Ọlọ́wọ́ gbọgbọrọ ló jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀ ṣe já Sam Ojo lólè. Ẹ̀yin gbé case lọ́dọ̀ ọlọ́wọ́ gbọgbọrọ. Ọlọ́wọ́ gbọgbọrọ dẹ̀ fi ọpọlọ títí ẹ̀, ó fi gbé sílẹ̀, ó rò ó látòkè délẹ̀, ó wò pé, hold on a minute, irọ́ ìpọ̀, truth is bitter. Shame on you, shame on you too, shame on you and GIO TV, shame on all of you there, because I've been seeing your comments up and down. Everything you wrote, I saw it. Shame on you. You're all thieves. Torí ẹ̀ ní gbogbo yín ṣe ń sápamọ́ sábẹ́ fake profile. Èmi ò ní fake profile, orí ojú mi mo gbé síta tí mo ti ń sọ̀rọ̀ ẹ̀ bọ̀, torí pé cowards ní gbogbo yín, olè ní gbogbo yín, lẹ ṣe lè gbójú yín síta. Òun lẹ ṣe ń sápamọ́ sábẹ́ fake profile, torí pé ẹ lè sòótọ́ ọ̀rọ̀ lẹ́nu. Olè alágàbàǹgebè ní gbogbo yín. Ọlọ́wọ́ gbẹgbẹ́lọ́ ló ṣiṣẹ́ yín, ló jẹ́ ká mọ̀ pé jówó Sam Ojo. Ẹ̀yin lẹ gbé ọ̀rọ̀ lọ kó wá bá yín sọ̀rọ̀ Sam Ojo wípé Sam Ojo ṣe tí ò dáa. At the end of the day, ó boomerang padà sí yín lórí. Tọ́lọ́wọ́ gbẹgbọ́rọ́ ṣe show fún yín. Please, ẹ̀yin èèyàn, ẹ gbé show yẹn padà wá. Ẹ jẹ́ ká yé mọ orí èèyàn tí Sister Maureen jẹ́. Ọlọ́wọ́ gbọgbọ́rọ́ ṣe show yẹn fún yóò jẹ́ kí gbogbo ayé rí èèyàn tẹ́ jẹ́. Whereas ẹ̀yin lẹ lọ fẹjọ́ sùn, ẹ̀yin lẹ gbẹ́jọ́ lọ sọ́dọ̀ ẹ̀. Ó wá fi orí ara títí ẹ̀, ó fi rò ó, ó rí pé ẹ̀yin gangan lèèyàn burúkú, ẹ̀yin gangan ló lè, ẹ̀yin gangan lẹ̀ ń parọ́. Torí tí ò bá kí ń ṣe bẹ́ẹ̀ ni, kò yẹ kó turn around sí yín. Ṣebí torí ẹ̀ lẹ ṣe sá lọ́dọ̀ lọ́wọ́ gbọgbọrọ gbà tẹ̀rí wípé ọlọ́wọ́ gbọgbọrọ bá yín ṣe case, kò side yín. Ṣebí torí ẹ̀ lẹ ṣe sá? Ọlọ́wọ́ gbọgbọrọ lamọ̀ tó ń sọ̀rọ̀ pásítọ̀. Ọlọ́wọ́ gbọgbọrọ lamọ̀ tó ń gbé, tó ń call out gbogbo pásítọ̀ jáde. Ọlọ́wọ́ gbọgbọrọ lamọ̀ tó ń mú àwọn pásítọ̀ olè. Kò kí ń ṣẹ̀yìn ṣe bẹ́ẹ̀ àìjá bẹ́ẹ̀. Ẹ̀yin wá ń sọ wísì wípé èèyàn kan hijack idea yín. Ẹ̀yin náà gbà lọ́wọ́ èèyàn kan ni. Ẹ̀yin náà gbà lọ́wọ́ èèyàn kan ni. Idea tẹ́yin náà ń lò tẹ́ fi ń tú gbogbo pásítọ̀ síta yìí, ọwọ́ ọlọ́wọ́ gbọgbọrọ lẹ ti gbà á. Àbí who doesn't remember wípé ọlọ́wọ́ gbọgbọrọ ló máa ń gbé pásítọ̀ olè wá? Ọlọ́wọ́ gbọgbọrọ ló máa ń gbé ìrírí ayé wá, ló jẹ́ ká mọ̀ wípé àwọn kan jalè pásítọ̀, àwọn kan lóògùn, àwọn kan ṣe this, àwọn kan ṣe that. Ṣé bọ́ lọ́wọ́ gbọgbọrọ ló gbé yín wá sórí social media? Who knows you? Nobody knows you. It was SOJ, ọlọ́wọ́ gbọgbọrọ, brought you on this Facebook. Gbogbo wa la rántí à ń ṣe baby. It was him that let us know who you are on this Facebook. It was him that let us know that you are a scammer. It was him that let us know you are a thief. It was the first person that did a show for you, that told the world who you are. Gbogbo àwọn èèyàn tó ń bú ọlọ́wọ́ gbọgbọrọ ńgbà náà lọ́hùn wípé ó ń bully yín ni. Ṣé òótọ́ ò ti wá farahàn báyìí? Ṣé òótọ́ ò ti farahàn? Ṣọlọ́wọ́ gbọgbọrọ go ti pè yín lórí GoFundMe yìí? Ṣé ẹ dáhùn? Jẹ́ gbé call ẹ̀. Kò ní kan. Ṣé mi ò ti pè yín? Kò ní èsì tẹ́ ẹ fún àwọn èèyàn. A lot of people have called you to ask you about this GoFundMe. To the same thing, all of us was asking you transparency.
Was the same thing GoFundMe sent in their email to be transparent. They are saying that your transparency was not enough. Everybody was saying the same thing on social media. That is why they were labeling you as a thief. That you are not transparent enough. That they want to see proof. They were questioning your actions and your behavior. The same thing GoFundMe said in their email. Transparency. What are you hiding, for God's sake? What are you hiding? GoFundMe asked you the same question that we and the public was asking you. We read it out from the email. Shame on you. It was after she was exposed how she stole $8,000 from Sam Ojo with documents that she turned to Pastor Hunters. Exactly. People remembered. It was Olowo Gbogboro say. It was Olowo Gbogboro that brought her on Facebook. Olowo Gbogboro brought this scammer. He exposed you. Everybody should go on to that page. Please bring that show back. Where SOJ did that show. Bring it back. Let us know who you are. It was him. You took a case to him and he boomerang back to your face. Did you all forget? Wèrè kan ló máa rojọ́, wèrè kan ló máa dá. He must have saw something fishy in you. That is the reason why he turned against you. You are the one that is supposed to be supporting because you're the one that brought the case. But he boomerang back on you and he faced you. Instead of facing Sam Ojo, he faced you directly and called you a scammer. He did plenty of shows for you. And you could not respond back to him because you have no fact. You knew he was telling the truth. He was the first person on this social media to expose you. And that is why you created your own platform and started the job. You stole his own idea because he was the one exposing fake pastors on here. We all know that. We knew that was Olowo Gbogboro SOJ that was exposing fake pastors before you came on here and stole his idea. And you are upset that the Canada people stole your idea by bringing Igboho onto the interview. But you stole somebody else's idea as well. You're just a manipulator. I think we've had enough. Do you think we should continue to play our show? Do you think we should continue? We've had enough. We've seen the proof. We have seen the proof. We have seen who you are. There is no amount of explanation that you want to. You have lied severally on this particular show. You have said a lot of things that went through. You have manipulated a lot of things. There is no way somebody will just pick up a phone and call you and say, "Hello, mi kì í ṣe olè, mi kì í ṣe kíní o, olówó ni mí o, pẹpẹpẹpẹ ni mí o, mo ṣe kíní kan o, mo ṣe gbá kan o." Ọ̀rọ̀ ló ń bọ̀rọ̀ wá now. What are you talking about? What did you tell him on the phone for him to respond back to you like that? Àbí màá kọ́ dédé gbé fóònù màá ní, "Hello, mi ò like game o, guys, ẹ ṣe play game." Is it possible? You said on P&P show. I don't think, do you think we should continue to play our explanation? Do you all think we should continue to play our explanation? It's your show, it's however you want it. I should play our call on P&P. Okay. Let's go to P&P platform then. Let's go to P&P platform. If you think we should stop playing our show now, because our explanation is based on lies, it's too glaring that she's lying. It's too glaring. It's too glaring. Very manipulative. I don't think we need to continue to. If you want me to go on P&P to play our interview with P&P today so that you can compare it to what she's saying here, you will see that a lot of contradictions were there. A lot of contradictions were there. Let's go to P&P's page and let's go and play P&P show that because P&P interviewed her today. So, and I watched it. I watched it from the beginning to the end. I'm not posting, so they're flagging my page really seriously. So where is the video P&P did? So let's watch it, because P&P did a video today. Where is the video? They're really flagging my page. Should we refresh it?
See what they're doing to my page. Can you just imagine? We're trying to see the P&P video and we can't see. I'm on his page and I can't see the last video he did just now. And he's telling us we can't, something went wrong. Please reload the page. Okay, we are reloading the page. Let's reload the page. Okay, it's back on. Okay. They're flagging me seriously. So please keep pressing the love button. This is the show. Maureen GoFundMe saga. This is the show. This is the show P and P did an interview that. So it was towards to the end.
If you want your skin to glow,
So, and that man that
for your NC.
40 million, 46,000 is now 40 million. At the end of the day, tó bá cash way out, there was controversy, people accusing money.
Ó try, but báyìí máa bẹ̀ because.
Wá pé wọ́n ṣe nǹkan báyìí, wọ́n ṣe nǹkan báyìí. Nǹkan tó kàn tí jẹ́ priority máa yìí nìyẹn ná. Tí gbogbo ìyẹn bá.
And receipt gbogbo yín ní GoFundMe ní details yín lọ́wọ́.
Okay, this is our
Kò sẹ́ni tí wọ́n dá owó padà fún tí wọ́n ò fún mi ní proof tó wọ́n dá owó padà fún. So ẹni bá lóun ò rí owó òun, kó mú receipt of payment wá.
Ṣé gbogbo yín ti gbọ́?
Kọ́ mo dúró lórí ẹ̀, kò sẹ́ni tó dáwó tí ò rí owó ẹ̀ o.
Ṣé ti gbọ́? Every one of you that claimed that you did not see your money, she is telling you to bring proof of payment. She is ready to refund the money. So if you have not received your money, please and please and please, I can always go back. Oh, let me start. She said you should bring proof of payment. So
Days ago ni.
Mi ì fẹ́ gbé call anybody, but mo ń gbọ́.
This is the beginning.
Mo need láti respond.
Ok. Ẹ ṣé mo lè bẹ̀rẹ̀ àwọn question kan mà?
This is the beginning. Oh yeah.
Ẹ bèrè àwọn I don't mind.
Kí ló dé? Ẹ má flag.
Irú àwọn tí wọ́n ń pariwo nǹkan kan pé wọ́n ní ẹ fi orúkọ Sunday Igboho, wọ́n ní ẹ fi open account. Ẹ jọ, ṣé ẹ lè ṣàlàyé ìbẹ̀rẹ̀ fún wa kó lè yá àwọn èèyàn?
Bí UK lẹ wà bí?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ó possible kí èèyàn kan kó fi Sunday Igboho kó dẹ̀ fi open account? Is it possible?
Kò possible mà, and that is why mo ṣàlàyé nǹkan kan pé ẹ̀yin ni ẹni ẹ create charity lórí supporters of Sunday Igboho. Ṣé mo gbà?
Can I clear one thing?
Okay.
Because mo rí the way you handle the because jẹ́ kí n pè wọlé, just one thing. And I want to use this medium to because I will not discuss about it.
Okay, she called in.
I said I told my viewers, my supporters, that I will not talk about this for now. But because I kept on listening to people tó ń sọ pé àwọn ò gba owó, àwọn ò rí owó àwọn gbà. And I listened to what you told them. Send us your proof. And àwọn méjì láti gbà tí mo ti join program, àwọn méjèèjì jápa ni. And I want to use this medium to address that. If you contribute money, if you are a donor to that group GoFundMe and you don't have your money, kindly send, contact me. Màá make sure pé olówó ẹ̀ gbà. Tí wọ́n bá dẹ̀ lówó ẹ̀ gbà, màá dá padà. Òun mò ń sọ níbà, kò sẹ́ni tó dá owó tí ò gba email bóun dá owó. That is receipt of your payment. Tó bá kọ́kọ́ join, tó bá sọ dáwó síbẹ̀.
Sister Maureen, èmi ò tí ì £100 sí mi, ẹ bá ń gbé. Yèyé Judy ò tí ì rí $500 tó dá.
Owó padà fún tí wọn ò fún mi ní proof tí wọ́n dá owó padà fún. So ẹni bá lóun ò rí owó òun, kó mú receipt of payment wá. Màá dá padà kọ́ mo dúró lórí ẹ̀, kò sẹ́ni tó dáwó tí ò rí owó ẹ̀ o. And the issue of Maureen close GoFundMe pé torí kó má jẹ́ because some people are so stupid. Ìgbà tó yẹ kó get ọpọlọ, òpònú ni wọ́n. I continue to say it. When GoFundMe bá ti refund owó, automatically that particular fund is don raise yẹn, wọ́n máa close that account because they've refunded their money. GoFundMe is not me. I'm not GoFundMe. My name is Maureen Badejo. I'm just a fundraiser. GoFundMe to close account here. If you go on my page, if you go on my account there, wàá bá three fundraise, three Account.
Account ń bẹ̀ yẹ.
Somebody say one dollar.
And those of them who are crying foul, if you are a fundraiser, you can have 50, 100 accounts. There is no law that says you cannot have 1 million accounts. Call us sorry, Red Cross, Red Cross.
She just said that she didn't create account on Sunday Igboho. We are going to go back to our show to play it, or where she said it.
Shouting and brain one, nothing in their brain. So they will continue to make noise.
Okay.
So the issue of wọ́n ṣe account, wọ́n ṣe account, there are some àwọn òpònú lọ́ọ̀yà kan. Wọ́n gbà wájú ilé wájú ilé ìwé kọjá. Wọ́n láwọn ọkọ̀ alọ́ tó ọ̀ka ọpọlọ wọn mọ́. I say this. If àwọn làwọn jókòó sórí internet for 4 hours, you have to jókòó sórí internet kó máa rọ kó máa wá rubbish kiri. There is no law in the United Kingdom that say you can. Èmi ò ń ṣe nǹkan illegally. I'm legally resident because I know because of all this talk, and that's why I have to mo ní láti cover my back. I have to prepare myself for this kind of a thing. Because people come on board and they continue to tell me, "Sister Maureen, let's decide to be giving these people something every month. They want to be paying direct debit." And you and I know that to give somebody direct debit in the United Kingdom, you need a bank account.
Bẹ́ẹ̀ni.
And to get bank account, you need certificate of incorporation. You cannot open bank account without certificate of incorporation. And we as a supporter group, there's no law that says we cannot register. And I don't want to do anything illegal. I want to make it legalized. That was why we have to register. Mo dẹ̀ la l'account lé lórí. Mi ò dáwọ́ sí Sunday Igboho pọ̀ mọ́ owó tèmi. Mo tún tún sọ. All those money from PayPal account go straight Sunday Igboho account.
She's saying that she registered it as incorporation of what?
I promise everybody I don't want to say anything. But I'll say this.
This lady is a fool. She's a thief.
Ẹni tó bá wù kó fò sókè kó lọ hug transformer. Àìní sùúrù kò lè rí impatient olókọ̀sí gbogbo nǹkan tẹ́ rí. And I want to repeat it for everybody who is listening now. I never for one day say I want to give Sunday Igboho any money. I came on my platform and I wasn't the one. Kọ́ lọ wo show mi náà ṣe bó ní genesis of the whole thing. We agreed that we want to buy them buses. And that ankele lọ́wọ́ GoFundMe tí mo ṣe tí mo ní mo fẹ́ kówó fún wọn. If I say I want to give them money, GoFundMe ò ní release owó fún wọn. Láyé. Oh, because the cause is that we want to give them buses. And all of you tell report account, I can decide to bring, when they bring out gbogbo àwọn tó ti kọ́kọ́ report, tó ti report
Who report? Yeah, bring it out. Bring it out. Who reported it?
Use jjj email tó ṣí wọn lórúkọ.
Who reported the account? Bring out the proof. How did you know who reported? Bring out the proof.
Ọ̀rẹ́ rìn ẹ rò pé mi náà ń ṣe ni gbogbo ẹ̀ mo fi lọ́wọ́ lọ́wọ́ fà wọ́n lé kóòtù Ọlọ́run lọ́wọ́ tó sẹ́ni kan mi tẹ̀fẹ́ bèrè lọ́wọ́ mi sá.
Ah, ẹ ti clear gbogbo nǹkan tí a fẹ́ bẹ̀rẹ̀. Ah, ẹ ti tàn mọ́lẹ̀ sí Because tí wọ́n bá fẹ́ open GoFundMe fún rẹ̀ gan, I think GoFundMe máa ń bèrè national insurance number.
Gbogbo wọn. Wọn ò tẹ̀ ní bèrè national, they will ask for your card, ask for your.
Okay. Ṣe ẹ open ẹ with a business ni àbí with charity àbí as a charity organization?
I have it.
Okay.
I'm a fundraiser with them now.
I know.
Ìpolú ni.
I know, I know. And this not the
Go fund me now. Is it the first one? Ebi the whole report ti Dúpẹ́ Tìjání. Go fund me sọ fún mi now.
You're a fundraiser with them. So you're saying that you're a partnership with GoFundMe. So that gives you the authority to open a GoFundMe without and the person's consent? Okay.
Immediately àwọn díẹ̀ díẹ̀ nǹkan tó bá bèrè lọ́wọ́ yín tẹ̀ bá ti fún wọn, wọ́n á release owó.
Mo fẹ́ bèrè ìbéèrè kan, mo fẹ́ verify ẹ̀. Is there any time tí Koiki àti AY Citizen tí wọ́n wá bá yín pé kẹ́ má release gbogbo owó yẹn fún Chief Sunday Igboho?
Ta ló jẹ́ Koiki àti AYCD? No, they didn't come to me. They came to me. Why will AYCD come to me? They all Koiki want me to give them cash. They want money.
Did you see a response?
They don't want me. They don't want to.
Arrogance.
Wọ́n sọ̀rọ̀ pé wọ́n máa gbé síta láìpẹ́ bá ẹ bá bì mí nínú káwọn bíbí kọ́ lọ jókòó.
Ẹ ẹ̀yẹ ẹ ti bínú tẹ́lẹ̀.
See,
Ẹ̀yẹ ẹ ti bínú tẹ́lẹ̀, mo ò ní fẹ́ kẹ́ bínú mọ́. So
Look at that. Anytime you ask her a question, she comes back with a threat.
Defense mechanism. Threatening upon nothing. Kọ́ má bí mi nínú, mo máa gbé gbogbo ẹ̀ síta o. Kọ́ má báwo náà ṣe máa wá bá mi kiri. He asked you a simple question. Is there any time that Koiki and AY came to you not to release all the money to Sunday Igboho? It's a matter of yes or no. You came back with an attack, which is what you have been doing with every question we have been asking you. You just said again on P&P, you changed your word. We are going to go back to that your show. You said you did not open an account on Oloye Sunday Igboho's name. And he asked you a valid question. Did you open the GoFundMe as a business or as a charity? You never gave him an answer. You said, "Kí ló ń ṣe yín now? I'm a fundraiser now. I can open any kini now. I'm a fundraiser with pẹ̀lú GoFundMe now. Kí wọ́n lọ bù kíní kan." You boycott that question and did not give P&P a correct answer. You did not. You came back with defense mechanism and you attack and threat. You always come back with attack and threats. Your baseless threats is all about, "I have people's voice notes. I have their voice notes. I have their voice notes." Voice note yín, ẹ lọ fi jẹ̀bà, ẹ lọ fi jó, ẹ lọ fi jó azonto. Nobody is interested. He asked you a valid question. And the reason why PNP asked you that question was because he watched my show while we were demonstrating on how to open a GoFundMe, is either a personal one or business as a charity. And that is why he made mention that they will ask you for national insurance number. And you said no, they asked for páálí. So páálí ara yín lẹ fi sílẹ̀. It was opened on your name. And you did not answer P&P question directly. You boycott it there.
Ọ̀rọ̀ yẹn ti sort out sí pé ẹ má dá síta, ẹ ní sùúrù bá.
Let them come out. Let them come out and debunk my life.
Ẹ mọ̀ nǹkan tí mò ń sọ ń sìn, ọ̀rọ̀ yẹn kò sígbà tí Kóìkì wá bá yín àti AY Citizen pé kẹ má release gbogbo owó yẹn fún Chief Sunday Igboho.
There wasn't any time. All they came to me to do.
Now she answered that question.
Came to me twice.
Before, it was an attack.
Kò sí ọ̀sán yẹn fẹ́ mi o. Àwọn Koiki fẹ́ gbowó ni wọ́n ní bọ́ọ̀sì rà náà. Ṣé wọ́n ní bọ́ọ̀sì rà ló lọ́ send bọ́ọ̀sì 9.5 million sí mi? Fọ́ọ̀lù tí ò lè ṣiṣẹ́ tó fẹ́ ṣe. Ó wà lọ́wọ́ mi náà.
Did you hear that?
Ẹ wo kó jókòó jẹ́. Àbí kò wá bá mi nígbà tó wà 20,000 pé kí lọ withdraw owó. Mi ò parọ́ kankan. Gbogbo nǹkan tó sọ pátápátá àti voice note àti everything ló wà lọ́wọ́ mi.
Yes, it was linked to her account. It was never meant for Igboho.
Ẹni AY wá bá yín, AY Citizen àti Kóìkì, kí ni nǹkan tí wọ́n wá bá yín fún? Kí làwọn méjèèjì wá bá yín fún?
Listen to this. Did you notice what P&P did there? Did you notice what P&P? I like something that he did there. He remained on that same question. He is emphasizing on that same question because he was not satisfied enough with our response and with our answer. And he listened to this show that we were playing before, that our show, and he wanted to know the reason why she mentioned Koiki and AY came to her to say that. And P&P, this is the third time P&P is asking the same question, and she has given him different type of answers in that three times. So I'm glad she's talking to somebody that have brain, because if not, he will not be emphasizing on that same question. And he's asking her in another dimension again, repeatedly, is there any time tí Koiki àti AY wá bá yín wípé kẹ́ má release GoFundMe fún Sunday Igboho? She said there was no time. The first time he asked her that question, kí lẹ mean? Nígbà wo kíní kan ṣe máa wá? The third time, she said they did not come. He asked again. The reason why he kept on asking, he wasn't satisfied with her response because he could tell there's something fishy. But he's not done with his investigation. He is not done.
Because he knew the kind of person she is. He already read her that she have anger problem. He knew that if he go further and is not doing it baby steps and not really máa fún lẹ́yìn omi, máa fún lẹ́ran jẹ díẹ̀díẹ̀, he will not get everything he needed to get from her. PMP is not done with her.
Kí owó mi, mo lè fẹ́ gbowó, mo ní kí lọ́ọ́ máa kí á di chief mọ́ beneficiary. Mo ní tábà àdì P&P, mo promise a lot of people that I don't want to talk.
Ok, ṣé AY, ṣe bí Odùduwà Republic làwọn gbé dání?
Èmi àní AY àti ẹ máa gbọ́ AY, àwọn tó lè láìsọ AY.
No, mo kàn ń try. Odùduwà làwọn gbé dání.
Ṣé fọwọ́ kọ̀ rí tó ń pè mí tó ń bèrè owó yìí?
Ṣé gbọ́?
Ok, ṣé owó yìí tá à ń sọ yìí, ṣé Odùduwà Republic ló wà fún ni?
Ṣé ń gbọ́?
Owó tá à ń sọ yìí is for buses. Afẹ́fẹ́ra bọ́ọ̀sì fún gbogbo
Ṣé gbọ́? Ṣé rí ibi tí P&P yìí sí? Ṣé gbọ́ nǹkan tí P&P tún béèrè?
For Chief Sunday Igboho.
Same question but in a different dimension.
Raise owó fún láti support ẹ̀.
Ok.
But why is Sunday Igboho, kí ni ṣe sí Sunday Igboho ń jà fún Odùduwà nìyà? Mi ò àlà fẹ́ Sunday Igboho supposed not to even come to me. Àwọn tí òun ọ̀kan tó ń sọ ni kò yẹ kó wá béèrè owó lọ́wọ́ mi. Àlà fẹ́ kówó fún. Owó aláàfẹ́ ra buses yẹn, lọ wo show tí mo ṣe tí mo fi béèrè owó. The first day we started, we raised 9,600. Kí ló dé? Ṣé kò lè put àwọn wèrè tó ń sọ̀rọ̀ yìí tó ọjà ni? Ẹ máa bí mi ń dẹ́rẹ́ nǹkan, máa bẹ̀rẹ̀ sí jù fún yín. Mo lè máa sọ̀rọ̀ bọ̀, máa ju evidence. Máa ju àwọn voice notes kan síta, ara everybody yín máa wálẹ̀.
You see?
Bóyá rò pé mo ráyè oṣù.
You see? There you go again. Another voice note threat. Voice note threat. Baseless. Another threat. Voice note yìí náà la fi ń threaten ara wa. Voice note yìí náà la fi ń threaten ara wa. Voice note yìí náà la fi ń threaten ara wa. Voice note threat. I hope you can all hear voice note threat. Can you hear her? Threatening of throwing voice note out. That means she was the one that leaked that voice note of Baba in that Zoom meeting. Ṣé ń gbọ́? Threatening voice note yìí náà ni. Threatening voice note.
Èmi á ní ẹ mọ̀ pé ẹ ti bínú tẹ́lẹ̀, ẹ máa tún ní sùúrù náà ni. Because
Àlè sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ orí burúkú mi ò ráyè.
Ẹ ti sọ̀rọ̀ púpọ̀ tẹ́lẹ̀ náà.
I think
Correct, ẹ ti sọ̀rọ̀ púpọ̀ tẹ́lẹ̀.
àní ọmọ àgbà ní PMP.
So, nǹkan tó kàn máa ní ṣe mọ̀, ẹ̀yin ti play part and thank God, àwọn èèyàn bẹ̀ commend yín fún great job tí ẹ ṣe.
Yorùbá yé yéké, ó ti sọ̀rọ̀ jù already.
So èmi á kàn ní ẹ kàn ní sùúrù because tọ́rọ̀ bá rí báyìí náà, ìyẹn máa yanjú ẹ̀ náà ni.
Ọ̀rọ̀ mọ́ ti dáwó padà.
Ṣé ẹ ti gbọ́?
Ẹ mo understand pé wọ́n ti dáwó padà.
Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ìtàn phone line ká pè wọlé.
Ẹ̀yin ti play part tí yín.
Ẹ jẹ́ ìtàn phone line. This woman, this woman is just a fool.
Ó ní ìwọ̀n tí mo sọ nípa Mo dẹ̀ ready àti nǹkan tó bá ní mo sọ tí mo bá
She is just a fool. Let us turn on the phone and bring people on call. This woman,
I'm not part of fracas and I will not be, I mean, the jẹ́ one of you. But àwọn tó ṣe fracas, I see no reason mi kò sí nǹkan tí Yorùbá Nation àti Facebook fracas wọn papọ̀.
Yorùbá Nation àti Facebook fracas ò papọ̀, of course.
Why don't you allow it to turn to fracas?
Yorùbá Nation àti Facebook fracas ò papọ̀.
Tó o fẹ́ wà láì mọ́ jẹ́jẹ́ mi mo jókòó. Ọ̀ ìwọ̀n wa wá halẹ̀ èmi náà fi kóòtù halẹ̀ mọ́ ìmọ̀ye kóòtù tí mo ti lọ.
Of course, customer dáadáa lẹ́yìn ní kóòtù àmọ̀ yẹn.
Ẹjọ́ ní pẹ́ ẹjọ́ tí ẹ bá gbé kóòtù wa, ọmọ àlè ní gbogbo ilẹ̀ dá.
Customer dáadáa ni yín sẹ́ alámọ̀.
Mo tún sọ fún ẹ̀yin òpònú lọ́ọ̀yà tí ò mọṣẹ́.
Kò sẹ́ni tó fẹ́ gbé yín lọ court, ṣé mọ̀ ẹ?
Ó dẹ̀ pẹ́ tí mo ṣó àwọn kan.
No.
Ó ò ní lè dárúkọ mi.
Understand ní pé gbogbo ẹ̀ náà mo ń wò, mo wò pé.
Ọlọ́run ẹlẹ́dàá GIO TV, Ọlọ́run màá máa dárúkọ yín, Mrs Maureen Bàdéjọ. Mo tún tún sọ, ẹ ẹ ní lè sọ pé ẹ challenge èmi Àṣàkẹ́ Àdè.
Táwọn bá gbé ta ni lọ kóòtù, àwọn wo lẹ bá, àwọn wo lẹ jòkó ọ̀rọ̀ yẹn sí? Kò ní jẹ́ èmi. Ọlọ́run ẹlẹ́dàá, kò sí tí mi ò lè fi wá nǹkan tí n bá ń wà. Because if you challenged me and mentioned my name, I will look for you. I will take you to that court. I will let you be locked up for a very long time. I will drag you. And this is not a threat. This is a fact. I will drag your ass in that courtroom. I will drag your ass. I will drag you bitterly and brutally if you challenged me, if you mentioned my name on your platform or any platform that you challenge me, Omowonuola Asake Ade Oyebode, to take you to court, that you're waiting for me based on your criminal act in this United Kingdom. I will drag you brutally in the courtroom. I will expose you to the world. I will let you spend a very long time in prison. I will work freely for Yoruba Nation. Because you're a criminal, you're a fraudster, you're a liar, you're a manipulator, you're a thief. There is a lot to sue you to court for. Defamation of character on Sunday Igboho. You blocked him and call him a scammer. You created a GoFundMe. Irregardless of how you open that account, you must be a fool to be calling me on this number because you can see that I'm online. It's not a threat. It is not a threat. It is not a threat. What are you doing on social media? You're earning a lot of money on social media. Did you declare to the benefit team, HMRC, how much you are earning? Drag you bitterly. You will regret it in your life. I will let you waste a lot of time. I will let you waste a lot of energy. I will let you waste a lot of money. We can go there. You will fast. You will pray. You will spend money to pastors. You will run. Ó tí ì ríbi tán ti ń bá ẹ ṣẹjọ́, tán tún fi àdúrà tì í fún ẹ. Wàá tún máa gbàdúrà kó bá àánú pàdé ní kóòtù, wọn á tún gbé adájọ́ míì wá. Wàá rò bó máa ṣe ẹ́ láàánú, ogun á tún dìde fún ẹ. Oore ìgbìmọ̀ tó ṣe fún ọmọ Yorùbá, màá dá ìgbìmọ̀ lẹ̀ fún ẹ in the court of law. I am not perfect. I don't know anything. But one thing I do know tó yé mi yéké, tí n bá ń sùn lójú oorun, tó bá jí mi mo mọ̀, is the court of law. 15 good years of my experience. I will not waste it, but make it a very useful, well-spent time to see you at Holloway Prison. If you dare challenge me. One thing I know how to do in my 15 years of being a lawyer in this United Kingdom, I've never lost a case. Everybody that I went to the police station to take there to support, to solicit for, every courtroom that I have entered in this United Kingdom, I've always came out with a win case. Check my resume. Ask people who I am. I was famous for my job in this country. The people knew me. I grew up with all those Shina Peller. You will regret that you challenged me. Ushalansha, I grew up in the midst of people you will not believe in your entire life. I double dare you. I triple dare you. One thing I don't know. One thing I don't know that you will know more than me is fraud, is stealing.
But I might not know anything about IT, technology, all that, that you are very calling me and stop flagging me. There's no need for you to flag me. I'm almost done anyway. I might not even open the phone line. But I want this phone to charge so that I want people to call in. I swear you will regret your life. I promise you with everything I have. Mo fi Ọlọ́run ọba tó dá mi ṣe ẹlẹ́rìí. Challenged me. I will look for you and I will take you to that court. It is not a threat. Challenged me. Mention my name. That you, Mrs. Maureen Badejo, challenged me, Omowonuola Asake Oyebode, to take you to court in this United Kingdom and leave the rest for God to handle. Wàá fara gbàwẹ̀. I'm very nice. Mo dẹ̀ lójú àánú. But when it comes to a criminal, I'm not nice. You're a criminal. You're a thief. You are a thief, a criminal. And I'm saying it live and direct. You are a criminal. You, Mrs. Maureen Badejo, is a thief and a scammer. So I triple dare you. PMP, please don't tell her nobody want to take you to court. I will let your dead case arise again. You will waste a lot of money, time. You will lose a lot of sleepless night. You don't want to go that road with me. I'm not nice. I am not nice. You don't want to go that road with me. One thing I do note very well is court of law. Ask Basildon Council, John Barron, what I did for him in the court of law. Ask him. You will not want to. Okay? Go to that road with me. It will be brutal. I have never in my career lost a case. Check my resume. I will drag you. I will drag you. Kò ní fine, kò ní nice. It's not a threat. Okay? It's not a threat at all. It's not a threat. Okay? You're a criminal. You are. Blatantly. You're a thief. Too much of evidence. Too much. You defame people's character. You libel them wrongly. You have done so many fraud in your entire life. You have different date of birth. Do you know? You have different alias. You have alias a lot. Your fingerprint will be useful at a police station. All the alias will come up. You will need to defend all those alias. I will drag you. You're using double identity. I will drag you. I will drag you through tax. I will drag you brutally. I triple dare you. Mentioned my name that you challenged me. I did not block you on my WhatsApp. Send it to me personally. Let me save you the shame in the public. Don't say it in public. Send it to me personally. And let's go there. It will cost me nothing. Nothing. I won't lose any sleep over it. I don't need to study to go to court to you, with you. You. Very easy. Extremely easy.
Extremely. You're a thief. But you're not worth it. I won't waste my strength on you. I don't need to continue to stage a show for you because you're a thief. You are a thief. Case closed. I don't have anything to say about you anymore than to let the world know you're a thief. So if you're a blogger watching it and you want to put this on YouTube, please let it go viral. We have done enough evidence. And this is my promise to you. It's not a threat. Again, I repeat, it is not a threat. If you start any GoFundMe raised on your platform, I, Omowonuola Asake, will stop it. And I promise you, right this minute, in front of everybody watching us right now, I will be writing to GoFundMe with that ticket reference number. And I will be adding a lot of video clips, messages, and I will make sure the video clips are well translated where you are speaking Yoruba. Evidence from the public. So if you're a fundraiser with them, like you're claiming that you're in partnership with them, they will need to check you out. On this social media, you will not raise any money again for anybody. We will not allow it. The moment you announce it, we will be screaming that you are a scammer. If the person genuinely needs help, they should please go to people that do charity, that are trustworthy, like Rosula Foundation. We have seen and heard a lot of good things that that woman have done. So a lot of people do charity. We saw what Ologbogbo did for that lady tó ní ọmọ ní Nigeria tí pastor kan gbọmọ yẹn lọ́wọ́ àbí nǹkan. Those people have come out with proof that they can do something for people. So we have seen Esabod as well done things for people many times. I've raised money for people on my own platform as well. We saved a woman that wanted to commit a suicide on this platform and gave her money. She's doing well. We were looking after 5 children. If you all remember that woman that died on my show, that the daughter called us on the show that her mom died, and they're doing well. My foundation is looking after a lot of sickle cell children in Nigeria. So if people genuinely need help, I strongly advise them to go to the platform that are well trustworthy, that have done something that we have seen. Everything on your own platform is hearsays. So if you do any GoFundMe on this social media, we will shut it down. We will shut it down collectively. I personally will shut it down. Your Cash App will be shut down. Any GoFundMe that I see your name, I promise you, I will shut it down. You said, pé mo jókòó sórí social media watching your show for 4 hours. I didn't watch all your show for 4 hours. I watched where you explained. So that 4 hours, I will use it to shut you down. Your blog, I will shut it down. That you're using to libel people, to defame people's character. I'm telling you live and direct. You blogged Igboho as a scammer. In that your blog, I will report it to Google. False information. I will report it. And I urge all of you to be reporting that blog. Report it on Google. Your YouTube, we will report it. You're libeling people. Your page on Facebook, we will report it. You're libeling people. You're scamming people. You're a scammer. We will start dealing with you from there. You know I have IT team. You know. Maybe you have called me before.
To help you to tell them to come and create a radio station like they create a radio station for me and everything. And the guy said he did not trust you. He's not ready to work with you. That you're a bad blogger. Did you remember? He said it to you. And you know what that the guy do now. You know how he protect people. You know his job, abi? Okay. I will shut it down. You're a scammer. Very arrogant, very proud, rude. Everybody, if you know you're genuinely in love and support of Sunday Adeyemo, aka Igboho Oòṣà, report Mrs. Maureen Badejo's blog, GIO TV. Report a page on Facebook. Report a YouTube channel. Anywhere you see a libel, the MFM Church brought down a page where she had over how many thousands of followers. They reported collectively. Do it now again. Let us show her she doesn't have anybody on her platform. You don't have anybody on your platform. All this, my platform, my platform, my platform. Ẹ̀ ń jarán ni. Ẹ pọ̀ tọmọ Yorùbá. Ẹ̀ ń jarán. MFM brought down your page. So we will be bringing it down. Where is Shade's GoFundMe? Did you? £100,000 yìí is always your own target. £100,000. You're a thief. That's Shade ọmọ tó jẹ́ kó ní operation. Where is that money? Do you ọrùn ẹ̀? Where is that money? Where is that money? Put your all speakers on Facebook. Listen, it is not a fight. It is not a gang up fight. Forget anything right now. Put your differences aside. Collectively, work together and put this woman that is a thief. I've said it a million times. If they don't curb you, you will become a bully on social media. And look at the way you're threatening people with voice notes. Did you see what you said on P&P show? Wà líkì ẹ̀ síta, wà dá síta, ara wà balẹ̀. You're very evil. You're threatening people. Hey, sobe, sobe, all Yoruba, let's report our page or write petition to the UK government. You don't even need to write petition to the UK government about her. Just to report her page. Report it. I'm saying it live and direct. I, Ashake, we report your YouTube. I will report your blog. Do you see my teeth? I will report it. Yeah. You're flagging my own page too. After this show, I might not be able to post anything now because I can see that you're doing a lot on my page. You're very well equipped and very educated in IT department. So I can see you're doing a lot on my page because you don't want me to do a show for you. But I will retaliate, okay? So where we're going to conclude to, mention my name to take you to court and see what happened. If it will happen or not. And I don't think I will listen to anybody that will call me and say, "Well, no, don't do it." It will be difficult. I don't think I will listen. Because ẹ̀yin èèyàn máa ń fi pé àwọn máa ń gbọ́ràn ságbàlagbà lẹ́nu ẹ pé ah, tẹ bá pè mí lórí ilé mi ní dáhùn. Because this woman is very arrogant. I don't like people that are arrogant, rude, extremely wicked, and believe there's something when they're nothing. You believe you're something when you're nothing. So if you want to play dirty with me, I'll play dirty. If you want to play nice, I'll play nice. Okay? And I don't want to hop on the phone line because I don't want people to start saying things that they will be cursing or abusing her. I don't want us to do that. So let me not open a phone line. I don't think it's necessary. Did you guys think it's necessary? And the GoFundMe that we opened Just to have a demonstration. Let me delete that right now so that they not say, "Oh, she opened a GoFundMe too," because they're very gullible. They're very gullible. We just opened that as it was a demonstration on that show that day. So let me delete it now on live show so you all can see. Let's call. You want to call? Ah, me, I'm done. Oh. My sister, my brother. Mo lọ bá àwọn ọmọ mi ṣeré. Me, I'm done. So let's delete that. This is the same GoFundMe that we created that you can all see the Ashake. Yeah. So we remember. So let's, and nobody donated in it, so nothing. No, we didn't ask for any donation because àwọn ọmọlẹ́yìn wọn ò dẹ̀ òpònú kan tí ń sọ wípé I can't successfully delete it, pé àwọn onídọ́gbọ́n fẹ́ béèrè GoFundMe ni ó dọ́gbọ́n fẹ́ béèrè. You see, deleted. So it has been deleted. It was just a demonstration. We don't need the GoFundMe. So it has been deleted. So thank you guys. I didn't know I would be spending this much time, but thank you guys so much for joining always. Appreciate you. Kindly please go on ashakeadeworld.com. And if you would like to, on this Facebook, since I've last year that we have this page, I know some people that have called me. Ọlọ́run dẹ̀ ti ṣe ìyanu fún wọn. Through the little knowledge I have as a lawyer, they were able to have their council house. They were able to gain their residence. Wàá jẹ̀bi. One thing I know very well. Ẹ dẹ̀ ní gbọ́ ẹni tó jẹ́ lẹ́nu tèmi. I'm very professional. One thing I know very well. Wàá jẹ̀bi. Wàá jẹ̀bi. Béèrè mi dáadáa nígboro UK yìí o. Béèrè mi dáadáa. Béèrè mi dáadáa. My office where it used to be in Dartford. Àwọn tó mọ̀ nǹkan tí mi sọ will be knowing that she's not lying. I served under my uncle that owned the firm. Was given an award by the Queen. He is not a judge in this country. I'm very sure you don't know me. All you knew about me was, "Ah, wọnú bínú, ó jà fọ́mọ ẹ̀ lórí social media." You don't know me when it comes to that side of me. Under my uncle that I served. People want to call in. Okay. Yeah, GD. All right, my darling. How are you, sis? We miss you so since now. You just joining. I'm going to turn on the phone now. He's not a judge. He was given an award by the Queen in this country. I'm not going to mention his name. I triple dare you. I have a lot of friends that we grew up together. The police officers, the social worker, council officers, council workers, lawyers, barrister, judge. We went to school together. I will find you. You have a lot of names. For me to tell you that you have a lot of alias, you should know that I've already did a little bit digging about you. Ask people that are very close to me. When I'm hungry, I laugh. I laugh a lot. Wájú ò jẹ̀bi. Ò ní sọ̀rọ̀ ẹ̀ mọ́. Wájú ò jẹ̀bi. Àbọ̀ gbọ́. Oh dear. Wájú ò jẹ̀bi. Okay? Wájú ò jẹ̀bi. Kò sí wàhálà. A lè ṣeré débẹ̀ o. Jẹ́ àṣeré. Kò sí tó fi ń ṣèyàn. P&P, ẹ dákun, ẹ mọ̀ bẹ́ẹ̀ o. Ẹ ní rógun àdáwọ́ sí o. Ẹ dákun. Ẹ gbọ́dọ̀ bẹ́ bàbá mi. And I like what you did there. You stood on your ground with the same question. Very well done to you, P&P.
But she kept on giving you different answer. Very smart man. Oh dear. Okay, let us call in. This is the number to call in: 07526146346, 07526146346, and that is the number to call in. 'Cause you ṣé wọn pàṣọ àti cream làtà Àṣàkẹ́ ń tà, wọ́n á máa wá wò pé kí ló dé tó ń taṣọ àti cream. Iṣẹ́ abiyamọ ni mo lè ṣe. Àwọn ọmọ mi kéré. N bá gbọ́mọ sílẹ̀ ní ìsìn tí mo lọ ń ṣiṣẹ́, owó minder ni màmá kó owó fún. Ọmọ 6 níbẹ̀ lágbàlá mi, mo sì lọ́mọ ọdún 1 àbọ̀ lọ́wọ́, last born mi. Jẹ́ káwọn ọmọ mi dàgbà díẹ̀ sí kó wá wò báyà mi ò ní gbọ́n pass mi ní gbọ́n pálí mi, certificate mi, kí n fi ṣiṣẹ́. Èmi dẹ̀ jẹ́ ẹni tó like iṣẹ́ ọwọ́, torí iṣẹ́ ọwọ́ ẹni kì í tán ní jẹ. Certificate mi, I can take it at any time and work anywhere. Àmọ́ lọ́wọ́ báyìí, iṣẹ́ abiyamọ ni mo gbọ́dọ̀ ṣe, orí kò sẹ́ni tó lè bá mi tọ́jú àwọn ọmọ mi bí èmi. So ìwọ tó kọ comment lẹ́ẹ̀kan tí mo sọ fún ẹ pé màá fún ẹ lésì, ǹjẹ́ o ti rí reason why tí mo ṣe ní màá fún ẹ lésì? Torí làákàyè yín ò kún, abiagbani yín. I gave up my career. I walked away for a little while to raise my children because I was really busy and I wanted to raise my children. I am a mother first before I have a career. And I will always be a mother. If I chose career over my children, wọ́n nílé tá a kọ́, tá a bá kọ́ ọmọ tá a fẹ́ kó síbẹ̀, ilé yẹn máa padà wó ni. Á dàbí irú àwọn Mrs. Maureen Bàdéjọ tí ò dúró gbẹ̀kọ́ tó ń padà wọlé bàbá ńlá kú bàbá wọn lórí social media yìí, torí ẹ̀ dúró gbẹ̀kọ́ lé. Ẹ̀rẹ́ ni tọ́ yín ló jẹ́ kówó jọ yín lójú, wọn ò fowó tọ́ yín. Wọn ò fowó tọ́ yín rárá. I have to be at home and raise my children so that they can have some values that you lack. You're easily enticed by money. So, and my mother raised us very well. Ó jẹ́ ká mọ value ọmọ, torí ọmọ ní ọjọ́ ọ̀la mi. Wọ́n á kọ́kọ́ fi ọmọ pè mí tó bá jọjọ́ iwájú kan tó rántí wípé she's a barrister. Wọ́n á kọ́kọ́ fi àwọn ọmọ yẹn, because ọmọ láṣọ ẹni. Àwọn ọmọ mi láṣọ mi, kò kí ń ṣe career, kò ń ṣe school tí mo lọ, kò ń ṣe certificate tí mo gbé lọ́wọ́. Àwọn ọmọ mi, wọ́n ní ìwúrí mi, wọ́n ní iyì mi níta. Torí tán bá lọ, tán bá bọ̀, tán bá ṣe dáadáa, ìgbà yẹn ló máa rántí wípé kí lẹ ti rò pé yóò ṣe rí, ó di dandan kó ṣe dáadáa, ṣe bí barrister nìyá ẹ̀. Àmọ́ tí mi ò bá ṣe dáadáa, kí n jókòó kí n kọ́ wọn, wọ́n á ní kí lẹ ti rò pé yóò ṣe rí, ṣebí ńgbà tó yẹ kó jókòó kó tọ́mọ, owó ní ń lé káàkiri tó lóun ń ṣiṣẹ́. Ṣé o ti wá rí wípé ó yẹ kí n mú ọmọ, kí n má mú education kan àbí pépà kan, career kan? Ọmọ ni kí n mú, torí ọmọ ni àná ná tán tá à ń ná títí ayérayé. Bẹ́ẹ̀ ni Yèyé Judy, my children are my legacy, not the career. Òun ló ṣe rí mi tí mo jókòó sílé, tí mo dẹni tó ń taṣọ, tí mo dẹni tó ń ta cream, torí kí n má bàa ṣọ̀lẹ, kí n má bàa jalè bíi tiẹ̀, kí n lè rówó fi tọ́mọ, kówó má bàa jọ àwọn ọmọ mi lójú. Àbẹ́ ẹ̀ gbọ́, ó ní mo ṣe ń ṣiṣẹ́. If you're on my WhatsApp, you will see how hard I work. I have a lot of customers that have turned friends right now. They always send a message, "Wonu, take a rest." I chose my children. And come rain, sunshine, if I have to do it all over again, I will still choose my children. I will choose them any day, anytime. I can wear a rag.
Mo lè wọ nǹkan tó tí, in fact, màá wọ Primark, màá raṣọ, màá wọ̀, torí mo fẹ́ kọ́mọ mi dán. Torí tọ́mọ mi bá bọ́ síta, tó bọ́ síwájú, tó wọ ohun tó dáa, wọ́n á ní kí lẹ ti rò pé yóò rí? Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ nìyá ẹ̀. Ẹ̀yin tẹ́ ń kówó jẹ, tẹ́ ẹ yọ̀lẹ́, alápámáṣiṣẹ́ tó lè wà nínú ẹyin ojú yín tí wọn ò fún yín ní hàn tún mu kán bá yín wá àdúrà níbi tó dáa, kán wẹ olè ojú yín kúrò. Òun ló bá yín dàgbà lẹ rí rànràn, lẹ dàbí àkísà yìí. Ẹ rí ń tẹ́ ẹ kó sí, ẹ láṣọre lórí ìkọ́. Àwọn ọmọ yín ò ṣeé fi yangàn. Wọ́n padà sọ nínú ìtàn, ọmọ òyà olè làwọn ọmọ tẹ́ ẹ bí yóò mọ jẹ́, torí ẹ̀ níṣẹ́ lápá lẹ ṣe ń jalè, lẹ ṣe ń wá owó tẹ́ ẹ fi túnra ṣe. Síbẹ̀síbẹ̀ náà, owó ọ̀hún tẹ́ ẹ ń jí kò hàn lára yín, torí àágùn aláàgùn ni, kò ń ṣe tiyín. The phone line is open if you want to call in. Àágùn aláàgùn kì í ṣe tiyín. Ó lẹ̀ ṣe láṣọ re lórí ìkọ́là, ṣe ráṣọ gidi lára yín, lẹ ṣe ń rìn ìdọ̀tí. Ẹ rántí ọjọ́ tẹ́ ẹ róró máyà àkísà ìdọ̀tí tẹ́ ẹ ró máyà tẹ́ ẹ gbé wá sórí social media, àwọn èèyàn screen munch yín pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń jí owó ọ̀hún tó àárí nǹkan re tẹ́ ẹ fi ṣe. Àárín tẹ́ ẹ fi ṣe. Èmi fi kárí alẹ̀ mo mọ́mọ́. Ọmọ ọlọ́jọ́ ọ̀la o, kíkú má pa kankan mọ́ wọn nù wọn, kí mọ́ mọ́ sàárè ọmọ tí ń fi jáde láyé mọ́. Mi ní fi ọwọ́ mi gbọ́mọ sí mọ́. Ọ̀la ni ó pé ọdún 4 tí Elizabeth àkọ́bí mi, ọ̀rẹ́ mi tó jáde láyé. Ìkànnú àwọn ọmọlẹ́yìn yín wá fi bú mi. Ẹ ní ṣàǹtòjà àjẹ́. I will deal with you. Èmi lọmọlẹ́yìn yín sọ fún wípé ọ̀run ń yabọ̀, kò ní í dáa fún gbogbo àwọn tẹ́jọ wà lórí GIO TV. Ọ̀run yẹn á ya, èmi Àṣàkẹ́ á rì yín mọ́bẹ̀ tẹ̀bí tara yín ṣe ya wèrè ni. Ṣé mi lẹ fẹ́ gbéjà wá bá? Wọ́n ń ṣe yín ni àbẹ́ ń ṣe yàn bó ní ṣe ń ṣe yín tẹ̀ ń ṣe rándanrandan bí epo gbóná. Ẹ̀ẹ́dẹ̀ kọ́ sùúrù, ẹ̀kọ́ gbóná mọ̀ ń fẹ́ sùúrù. Bó ní ṣe ń ṣe yín sórí yín ò pé ni. Ìsọ̀rọ̀ ní gbèsè o. Ẹ̀yin tẹ́ ẹ gba wájú skul kọjá, tẹ́ ẹ fàwé mọ́rí, a rí lára yín, ó lè lẹ́ fi ja lórí social media. Ẹ jíwó Yorùbá ni àbẹ́mọ̀ ni owó Yorùbá lẹ jí ní ayé ń pè yín lólè. Wọ́n pàṣàkẹ́ lólè náà, ẹ̀yin náà ń pè lólè ní ìsìn. Ẹ̀yin wọ́n sọ káàkiri orí YouTube, Twitter, Facebook, olè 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 olè. Ọlọ́wọ́ gbọgbọrọ ló kọ́kọ́ bọ́ síta wá pè yín lólè. SOJ. Ẹ̀yin èèyàn, ẹ bá ń gbé fídíò yẹn padà wá, mò ń wà. You know how many people Victor brought out all the evidence of what happened, excuse me, in Nigeria with your ex-husband, called you a thief. A lot of people have named you a thief. Ẹni bá gbowó lọ́wọ́ rẹ̀ tí ń bá fún lọ́jà kò sọ. Ọjà yín lè pẹ́ o, wọ̀láì ó lè pẹ́, delivery lè mọ́ tètè dé, àmọ́ pẹ́ ẹ̀rọjà yín gbà ẹ̀ sọ pàṣàkẹ́ gbowó lọ́wọ́ yín kò fún yín lọ́jà kò sí, torí wọn ò fò lè kọ́ mi tí ilé oge mi tó ge mi jẹ. Tó bá jẹ́ £1 ni mo pa, ó tó mi, mi àtàwọn ọmọ mi tinú fìfẹ́ dọ̀la fìjọ máa ná. Ìtẹ́lọ́rùn, I'm contented. Bàbá ìwà ni àìnítẹ́lọ́rùn, ọ̀kánjúà, ojú kòkòrò ló jẹ́ káyé pè yín lólè. Ẹ nítẹ́lọ́rùn, ọ̀kánjúà ni ọ̀kánjúà, olè, níwà gàbàǹgebè ni ẹ nítẹ́lọ́rùn. Your life is not very interesting. It's not very interesting.
I'm missing calls. I don't know you people have called though. Should I call people that call back in Abi? Because I don't understand. So the phone line is open. You can call direct, and that is the number 075 2614. Ẹni sùúrù o, ẹ mọ́ dà call tó bá ti jápọ̀, ẹ mọ̀ pé èmi ò mọ fóònù lò ó, ń gbé lẹ̀ o. Ẹ̀hẹ́, torí tó bá ti jápọ̀ jápọ̀ ní 07526146346. Yeah, so that is the number. So ẹ lọ rò ó dáadáa. Nígbà tí n bá wá kọ́ ọmọ mẹ́fà lẹ̀, tí mo jí láago 7 àbáago 6, tí mò ń sáré lọ sọ́fíìsì 9 to 4 àbí 9 to 5, bóyá 8 to 4 3 dẹ̀ ni mo fẹ́ choose àti ń ṣe. I will not be able to look after my children in the morning, to take them to school myself. The minder will be doing it for me. I will come back home with files. I will sit down in an office to work from home. Àbí? Àwọn ọmọ yẹn dẹ̀ máa máa dàgbà lọ. I will be missing all the beautiful things. If you're on my WhatsApp, you will see how my children are so happy. I always share some things on my WhatsApp when they're playing, maybe when they're doing things, especially Michael. Michael is very popular on my WhatsApp. Everybody, if you're on my WhatsApp, please type it here. Everybody know one of my child. His name is Michael. He's 2 years old. He's doing too trouble for me at the moment. He doesn't like to wear clothes. We're always begging him to wear clothes. And his dada. If you're on my WhatsApp and you know what I'm talking about, please type it there. My status is open. My children are lovely. They play, they will play, they're happy. Their happiness alone, when they smile, that gives me joy. So Dada Wuru, yeah, you can see people that are on my WhatsApp already telling you. Ọmọ kò like kó máa wọṣọ. Yeah, ọkọ màmá, you can see, yes, you can see people that are on my WhatsApp already. You can thank God I'm not lying. These are real profile. They're not fake profile. You can see their face. They're real profile. My children are happy. Extremely happy. You can see when I was doing the show the other time, he was coming in, "Mommy, mommy, mommy." They're always with me. Tọ́n bá ti dàgbà, tọ́n tójú bọ́. Díẹ̀ ti dàbí àti bí mẹ́ta ti ń dàgbà nínú wọn. Táwọn mẹ́ta yòókù náà dàgbà débì kan. Wà wá mọ̀ bóyá lọ́ọ̀yà ni mí àbí mi ṣe lọ́ọ̀yà. Hello. Hello, àti gbé call o. Hello, nǹkan tẹ́ fi ń gbọ́ wá sílẹ̀. Hello. People are very funny. So, use sense. Sense. Okay? You see, people that are my WhatsApp are saying it. They are my WhatsApp. They know. My children are always around me. I'm always at home with my children. Always. I will take them to school. I will go and pick them up myself. You will see me. Even when I'm cooking, people, they see it on my WhatsApp status. They love their finger food. I will do akara, dundu, dodo, puff puff, cook jollof pot tí n fi ń ṣe jollof rice inú ilé mi, wàá rò bí mi ṣe party ni. Ó tó yìí. What's there, my legacy? So if you think, ah, àwọn tó ń kẹyà wọn ní tẹ́tẹ́tẹ́tẹ́ tẹ́ ìṣẹ́nu yín wọ́yọ̀wọ̀yọ̀, tèmi yé mi, ohun tí mo ṣe ń ṣọ́ ọmọ gẹ́gẹ́, tèmi yé mi. Àṣàkẹ́, ohun tí mo ṣe ń ṣọ́ ọmọ gẹ̀gẹ̀, tèmi yé mi, torí tíṣù ọmọ bá jiná bá jiná, kó má má jó mi lẹ́nu. Àṣàkẹ́, táyà ọmọ bá wọlé bá wọlé, kó má má lé mi síta. Ohun tí mo ṣe ń ṣọ́ ọmọ gẹ̀gẹ̀, tèmi yé mi. Nínú London táwọn ọmọ ń join gang tó ń ṣe oríṣiríṣi, ó ní jókòó kó mójútó ọmọ ẹ̀, wàá máa gbéṣẹ́ lérí. Ẹ̀mí iṣẹ́ máa gùn jẹ̀mí èèyàn lọ. Mójútó ọjọ́ ọ̀la ẹ̀, ọjọ́ ọ̀la ẹ̀ ń làwọn ọmọ ẹ̀. Tọ́jú àwọn ọmọ ẹ̀, má jẹ́ kán yàyàkuyà sínú London tó máa wá di wípé wọ́n ń fẹ̀wọ̀n gbàrà bíi ti Sister Maureen tó sá kúrò kó má bàa fẹ̀wọ̀n gbàrà Nàìjíríà pẹ̀lú ọmọ méjì táwọn ọmọ yẹn ò rí bàbá wọn láti bí ọdún kèlò ń sìn.
Olè ti wà lójú ìyá wọn. Ẹ jẹ́ lọ kọ́ra yín lẹ́kọ̀ọ́. Ẹ̀yin ń pèèyàn kan ní illiterate. Ẹ lọ kọ́ra yín lẹ́kọ̀ọ́. I will not be saying anything anymore. Èmi náà máa di silent watchers nsìn. Màá máa wo gbogbo nǹkan táwọn èèyàn fi yín ṣe. I've done my bit about you. What I will be looking out for is your challenge. By all means, attack Lanre Teriba. You are good with that. Let them bring his case to dídólóbò. Ó dó wọn náà nìyẹn. Ó bímọ nìyẹn. Kí ló tó wá ṣẹlẹ̀? Sùtùngì. Gbà yẹn wá nǹkan. Ẹ gbọ́ bò wá ni ó dẹ̀ kó fún yín. Fúnra yín lẹ bímọ kẹ́ ẹ da tọ́ problem tí yín nìyẹn mẹ́. Kí ló kan ayé? Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ fẹ́ gbóbò wá ni. Ẹ̀yin náà rí fine boy fẹ́ dóko ni nà. Ó dó yín ṣùà. Ayé yín ló bàjẹ́ tí yín bá bá yín. Problem tí yín nìyẹn, kò ń ṣe problem Àṣàkẹ́. Dídólòbò ẹ bá dẹ̀ ti foyún kẹ sí ẹkẹ nìyẹn, ẹ tọ́. Problem tí yín nìyẹn. Ẹ kọ́ ọmọ olùbọ̀ wàhálà ilé ayé yín. Ẹni ó bá gbowó lọ́wọ́ ẹ̀, ó gbowó, ó dùn ẹ, ó gbowó lọ́wọ́ ẹ̀ náà nìyẹn. Ó sanwó kó tó dó ni o, correct ni. Ó sanwó kó tó dó ni. Àbó òdòkó wàhálà tiẹ̀, wàhálà tiyín, problem tiyín nìyẹn. Ẹ jẹ́ yà tètè blog ẹ̀ kẹ́ ẹ tètè máa pariwo ẹ̀ ń sìn. Kí ló kan ayé? Dìmọ́dì mẹ́rin àgbàgbé wèrè ilé fi máa kún ni. Béèyàn bá ṣe máa lọ́lá sí ló ṣe máa bímọ tó. Ẹ jẹ́ gbọ́mọ wa kẹ́ ẹ gbóbò wá, ó kó fún yín yamayama. Àgbàyà Àkànbí dó wọn dànù. Wọ́n bímọ yanturu abẹ́ ya wèrè. Ẹ rọ́rọ̀ mi sọ, ẹ jẹ́ kó sì dànù. Kò sọ̀rọ̀ kí lè tí ò gbọ́ rí, kí láyé ò gbọ́ rí. Ẹ bá máa fi voice note threaten àwọn kan, threaten àwọn wo, kí náà sọ. Sákálápátá báyìí lágbàlagbà ń sín tọ́, kò síkú tó máa pẹ̀yàn kan tá à ní bá po lórí ẹ̀ ń bẹ́ẹ̀ kó sì dànù. Something must kill a man. Àwọn ètò ẹ̀sọ́ níjọ́ kìíní àná ṣàpá Genesis ní ṣókù ni. Ṣé Sam Òjó ti kú? Ṣólúborí ti kú? Party tólúborí ń lọ sìn kákọ́ọ̀sì, àwọn èèyàn tólúborí ń wà ń sìn wọ́n bí aláya GIO TV dákó wọ kákọ́ọ̀sì táwọn tólúborí ń wà ẹ yá wèrè ni. Hello. Ah, ẹ má bínú, àmọ́ nǹkan tó dé o.
Yes, sir. Lady Maureen yẹn ni.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tí everybody ń challenge ẹ̀, ó lóun ò jí owó, àsọ pé owó kó tiẹ̀ gbé proof nílẹ̀ as an account pé ibi tó ti gba owó 2 million kí ló gbà fún nǹkan tó tèmi lára nìyẹn pé tó bá wà ṣọ́ọ̀pù ò jí owó, gbogbo èèyàn sọ pé kò fún wa ní proof ó jí owó bẹ̀, because this is not funny at all. I mean, wọ́n òun challenge àwọn òun challenge eléyìí pé ó jí owó, challenge tọ̀hún ó jí nǹkan. Ok, àwọn èèyàn challenge wọn náà sì pé kò lè ní ẹ gbé proof lẹ̀. Ó kọ àwọn ògùn proof sílẹ̀ pé ok, ó jí owó. So what are we talking about? Àwọn èèyàn, nǹkan tó máa ń dùn mí nípa àwọn èèyàn ni pé gbogbo àwọn tó ń support ẹ̀ pé ó àmọ́ ó ṣe favour fún Yorùbá, ó gbowó. Ok, sí kí ni ṣé ó gbowó? Ṣé o sọ fún ọ tẹ́lẹ̀ wípé ó ti máa gbowó yìí o, èmi náà máa ní iṣẹ́ àtìmí bẹ́ẹ̀?
Ṣé o tiẹ̀ sọ fún wọn wípé ò ní kówó fún wọn ni? Ṣé o sọ fún wọn pé owó tó ń raise o ò fẹ́ kó fún wọn? Ṣé bó make you make them have intention that you will give them the money? You are not saying you had not, you don't have it in your mind.
Àwọn èèyàn kan, àwọn tó lọ gbọ́ kan.
I didn't want to come out and do a show like this for you, but you requested for it.
Wọ́n ló ṣe dípò àdúgbò mọ́tò láti UK lọ sí kinní ni. Ṣé tó bá dé Naija ló fẹ́ máa lọ change hand òun? Nítorí ikọ̀ ọ̀rọ̀ ẹ̀ ò yé mi. Àwọn tó tiẹ̀ ń sọ̀tẹ̀ gan-an ìfá mi ò rò pé wọ́n ní brain. Èmi ò sọ pé ó jówó o, torí èmi ò, everybody ló mọ oníkù ló mọ kàkó. Gbé proof sílẹ̀, gbogbo yẹn sọ pé gbé ibi tó ti gbowó ti bí fún wọn. Ìwọ ṣàpẹlú lówó tó kó fún wọn. Iṣẹ́ tí ló ń ṣe tó máa pàdúró pé yẹn lẹ̀. Bó tiẹ̀ ń ṣiṣẹ́ gan-an, àmọ́ ẹ̀ nà ó, ṣé wọn kọ́ ni Maureen? Come on. Tó bá tiẹ̀ wá sọ pé ó fún ẹni yìí níbi owó ibi tó ti yọ mílíọ̀nù yẹn.
Wọ́n náà mọ̀ yìí.
Proof sílẹ̀. Nǹkan.
Tó ń dùn tó tiẹ̀ tó ta èmi lára nìyẹn, because èmi ò kí pèsè orí ètò, but mo ń wo gbogbo báwọn èèyàn ṣe sọ̀rọ̀ àti gbogbo àwọn tó pera wọn ní blogger àwọn
Ẹ mọ̀ pé tí ọ̀rọ̀ bá ti di báyìí, àwọn èèyàn máa ń fẹ́.
To be honest, tí Maureen àbí kí ló porúkọ lady ẹ̀, tí kò bá gbé proof yẹn sílẹ̀ lókè ibi tó ti gbó, àwọn èèyàn lè trust ẹ̀ mọ́.
Láyé, ìyẹn ti kọjá, kò lè sí trust mọ́, ìyẹn ti kọjá.
Everybody máa attack ẹ kiri ni lórí pé òun pa àwọn èèyàn kan lólè, ó ń ṣiṣẹ́ pásítọ̀, máa sọ pé lè lágbájá, máa sọ pé ó lè ní tàmẹ̀dù. In fact, ọ̀rọ̀ yẹn ò tiẹ̀ yé mi because èmi ò kì í fẹ́ dá sọ̀rọ̀ kínní because okay, so owó tó gbà ẹ́, because èmi ò tí ì rówó tèmi. To be honest, èmi ò dájú £40 lọ́bọ̀, mi ò tí ì rí.
Can you hear that? Wọn ò tí ì rówó tí ṣé ẹ̀dẹ̀ ṣe receive email lọ́wọ́ GoFundMe pọ́n máa fún yín lówó.
Pé wọ́n ní pé mo ṣe ń gbọ́ kíní tẹ̀ ń pè, èmi máa ju proof tèmi sí, mi ò tí ì rí £40 mi gbà.
Ṣe ti gbọ́?
£40. In fact, owó yẹn gan mi fẹ́, ọmọ mi ló sọ pé torí yẹn ó máa ń fi nǹkan wọ̀ mí pé àwọn ṣe wọ́n rò pé GoFundMe wò lélẹ̀, mo wá rí pé GoFundMe àwọn Yorùbá ni. Of course, ṣe pé ó ní àwọn èèyàn tó ń donate fún lórí kíní ẹ̀, èló làwọn èèyàn ti jù sí.
Ṣe ti gbọ́? Èló náà ti dá fún? Mo léyàn lórí platform mi, mo léyàn lórí platform. Èló náà dá fún Ṣadé? Èló náà dá sí court case? Court case tí wọ́n wá hail yín fún pé go, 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 you are saying the right thing on our show. Nígbà tó ẹni tó lẹ́jọ́ gbé yín lọ kóòtù, èló làwọn ọmọ ìjọ yín dá fún yín?
Mo ṣe máa ju proof tèmi sí ni pé èmi ò tí ì rí £40 tèmi o. Torí mo ti ẹ̀kọ́ rí email gan-an.
£40 is a lot of money.
Kíní mi ò tí ì rí, mi ò tí gbà, mi ò tí ì rí message kankan látọ̀dọ̀ wọn, email pé £40 tèmi, mi ò tí ì rí gbà. So mi ò understand nǹkan tó sọ pé àwọn èèyàn ti ń lówó gbà. Mi ò mi in fact.
Òun lẹ́yìn èèyàn ti gbọ́ yìí, wọn ò tí ì rówó wọn.
Wọ́n tí GoFundMe bá máa fún wa ní owó yẹn gan, mo mọ̀ pé mi ì lè rí £40 gbà tán. But kí ni mi ò understand nǹkan tí lady yẹn, I don't really understand.
I don't get it as well. What exactly is her problem? Wọ́n ń bá yín wípé ẹ ṣe nǹkan tí ò dáa, ẹ wá ń wá síta, ẹ wá believe pé ẹ mọ̀ ọ̀rọ̀ sọ.
Ṣé ní mo rí nǹkan tó tẹ̀ wá?
Èmi kò máa sọ̀rọ̀ padà.
Gbogbo yín parọ́ pé ẹ ti gbòó. Ṣé GoFundMe bá fún yín ní iye exact money owó tẹ̀ já? Kò possible náà. Wọ́n ti yọ owó tí wọ́n bẹ̀ náà. Bó ṣe bí GoFundMe ṣe ń work nìyẹn náà. Ẹ lè rí gbogbo owó tẹ gbà tẹ gbé fún GoFundMe. Ẹ rí kí wọ́n ní gain tí wọ́n kí iṣẹ́ kí ni wọ́n ṣe top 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 àyẹ̀wò bẹ̀. How is it? It's complicated tí GoFundMe bá máa dówó padà o. Tó bá rí lẹ́yìn tó bá tó lọ da gorilla kìíní sórí, ṣe rántí lady yẹn l'Amẹ́ríkà?
Bẹ́ẹ̀ ni.
She GoFundMe. It's complicated láti dówó padà. It's not just easy like that.
Bẹ́ẹ̀ ni.
Tí àwọn tó sọ pé owó ọ̀rọ̀ gbà, èmi ò mọ̀ bóyá cover ẹ̀ ní, bóyá ọ̀dọ̀ ẹ̀, bóyá òun dẹ̀ ló ń send owó yẹn padà sí àwọn tó mọ̀ pé ẹ̀ wọ́n lè gbóhùn síta, wọ́n lè mi understand, mi really understand. Ó gbé proof síta. Ó ò lè gbé proof síta. Of course, wọ́n ní ẹgbẹ́ mi ṣùgbọ́n wọ́n ní kò ṣiṣẹ́ ẹni tó bá dẹ̀ ṣiṣẹ́ kò sí.
Wọ́n ti delete GoFundMe link yẹn, wọ́n ti delete ẹ̀, a lè rí mọ́.
In fact, She need to stop talking about people there because òun gan olè lòun náà nà.
Wọ́n ti dissolve ẹ̀.
Èmi ò fẹ́ Wọ́n sì ó ti lọ di àwọn kan tí ro bẹ́ẹ̀ mi ṣẹlẹ̀, mi ò rówó gbà yìí, a máa ráwọn míì náà tán tí rówó gbà náà.
You can hear? Èmi gan ò tí ì rówó mi gbà, mi ò dẹ̀ tí ì rí email tó sọ wípé mo máa rówó gbà, báwọn kan ṣe láwọn ti get email.
Of course, nítorí Sunday Igboho làwọn èèyàn ṣe donate náà. To be honest, program ẹ̀ mo máa ń wọ̀ bó ṣe máa ṣe program yẹn wà boring. So how come tó máa sọ pé àwọn tó wà lórí platform ẹ̀ nìkan náà dáwọ́? Kò possible. Because wọ́n ṣe nígbà tó ṣe GoFundMe kìíní yẹn, òun nìkan kọ́ ṣe pé àwọn èèyàn wọ́n distribute, àwọn èèyàn wọ́n gbé kiri. Ó ń ṣorí platform ẹ̀ nìkan làwọn èèyàn ti rí GoFundMe yẹn. Kó tí ò bá yé nìyẹn. Àwọn GoFundMe tó kù tó wà lórí platform ẹ̀, kí ló táwọn èèyàn ṣe máa, kí ló tó ṣe máa tọ́ ṣe máa spread ẹ̀ kiri bẹ́ẹ̀? Nítorí nǹkan tó fẹ́ fi ṣe, torí ẹ̀ làwọn èèyàn ṣe pé kò ń ṣe orí platform ẹ̀ lèmi ti rí. Àwọn tó ń spread ẹ̀ kiri, ibẹ̀ ni mo ti rí.
Ibẹ̀ èmi gan share GoFundMe link yẹn lórí WhatsApp mi. People that are on my WhatsApp can testify to it. I shared it and I have a professional team WhatsApp group. We're like about 10 or something in that group. We're all professionals. They do give me advice. We do talk. So I shared into it for them to.
Because oníkàlùkù ló bá bó ṣe rí, òun ugly nínú òun ugly níta. Kó dà náà.
Ah.
Kó dá kí nìyẹn kàn dùn mí gan ni náà.
Ah, aunty, Ọ̀rọ̀ ẹnu yín ṣe o. Ó ugly nínú, ó tún ugly níta.
Wọlé máa yẹn tó jó, ẹ wọlé máa yẹn tó jó. Ṣé ìyàgò ọ̀tún tó kí ọ̀tẹ̀?
Wọ́n tún sunlé Sunday Igboho lórí ọ̀rọ̀ Yorùbá yìí o. Ó lóun ò kówó lẹ̀, ó lè.
Ó wá sọ pé ẹ wá ń pè ẹni, ẹ wá ń pè lẹ́lẹ́lì lólè. Ó dùn
Ní tó tiẹ̀ dùn mí, nǹkan tèmi actually come out fún níjẹta ni wípé he is not a scammer and he is not an illiterate. You now came out doing your mouth like this, pẹ́pẹ́pẹ́pẹ́.
Àwọn ọmọọ̀yà tó ń jẹ àwọn èèyàn.
You think you're the only one that can talk. Thank you, sister mi. Ẹ ṣé mà. Àmọ́ ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn, ẹ bá ń tún sọ, ẹ ló dọ́tì nínú.
Ọtí ẹdún náà, èmi ti text tèmi sí, so mo máa wò ó bóyá máa fún yẹn padà fún mi.
Ẹ àǹtí, ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan nípa ugly, ẹ bá ń tún sọ.
Ẹ bó ṣe ẹ wò ó tó ẹ wà lára ẹ àti àwọn blogger kan support ẹ. Èmi tún sí
Àǹtí.
Orí wọn ò pé àwọn tó
Ó ugly nínú, ó ugly níta. Ah! Ọ̀rọ̀ yẹn deep, ìjókì, ìjókì, ìjókì.
Ó wà tó àná ìlà bí ẹ fẹ́ fowó ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, kó jẹ máa pé òun kò fẹ́ kí ló fẹ́ fowó yẹn ṣe nípa tó yẹ kó tẹ̀kẹ̀ ọ̀pọ̀ kò yẹ kó lọ bẹ́ẹ̀ o pẹ̀lú owó yẹn.
Ẹ ṣé, sister mi.
Tó bá jẹ́ pé tòótọ́, bá jẹ́ pé tòótọ́ ni owó yẹn.
Yeah, I'm going to find out. Sister Olabisi, I will be finding out when next is our court case with MFM. Because I know she and Olukoya are still in court. And I think Olubori is still, but I'm going to find out from one of Olubori senior somebody that is very close to, yeah. So I'm going to, and then that case, I'm going to bring it back. They called me about, yeah. Sis, let me release you, ma. Thank you so much for calling on the show. God bless you. They called me about somebody that you libel on your show. Three children, and you were abusing that woman of doing IVF triplets because she told you to find out your truth about Olubori before you start calling her whatever the names. I don't know much about Olubori's case. I'm not interested. But that woman that you were abusing with triplet, I'm going to let her speak and let people know how evil you are. I'm going to bring her on the show one day. Don't worry. When I have time. I might not have time throughout this week, but I will. I will bring her and I'll let people know who you are. Hey, Sister Kemi Olu said me and Osha really look alike. Osha náà dẹ̀ ní fùrọ̀ báyìí. Ọmọ kan báyìí fùrọ̀ wọ́n yín mú ọ̀rẹ́ mi. Àṣàkẹ́ náà lòun náà ń jẹ́ ẹ̀. Àṣàkẹ́ lóòṣà náà ń jẹ́ ẹ̀. Wọ́n yí mi ọ̀rẹ́ mi fùrọ̀ rẹ̀ tó yìí. Òun náà sì kàwé, ó ní PhD o. Ó lọ sùkúù o. Ó lọ sùkúù. Ó mọ ẹ dákun, ẹ bá ń patronize Àṣàkẹ́. Àṣàkẹ́ ń ṣe cake o, ń bake cake, ẹ̀ ní ya wèrè o. Àṣàkẹ́ tí ń ta nǹkan ọkùnrin, business ti dé àti bẹ̀rẹ̀ òwò, ẹ ní sí orí ibú. Ẹ lọ sóòsà Màkànákì, kẹ ẹ lọ gbé gbogbo ṣùgbọ́là, ẹ lọ ra bàtà fọ́kọ yín. Father's Day is coming. Wọ́n ṣàfẹ́ yín náà ní nǹkan Mother's Day. Tẹ ẹ bá sì fẹ́ ṣe cake, ó mọ cake ṣe o, ó mọ cake ṣe nìní tán yìí. Tó bá dìrẹ́sì cake fún yín báyìí, ẹ ní bí kí ni ká sí nǹkan. Ẹ lọ́dọ̀ rẹ̀ lọ́ra nǹkan, ẹ ní ya wèrè. Àṣàkẹ́ lóun náà ń jẹ wọ́n yí mi ọ̀rẹ́ mi bó o ní bí fùrọ̀ rẹ̀ ṣe tó ní fùrọ̀ ṣàtó yìí. Ẹ mọ́ turn me into a bully. I'm not a bully. Ẹ ti fẹ́ máa sọ mí di bully. Ẹ̀yin ara orí platform, mo ń lọ, mo lọ bá àwọn ọmọ mi ṣeré, mo ń lọ. Mo ti miss àwọn ọmọ mi, mo ti ń wá Michael. Anyway, let me not leave you guys, and I leave you into God's hands. God will be with you. Thank you so trouble girl. My sister is here o. Eh, mo ti ń sá lọ, wọ́n ti wá sọ pé trouble girl, ajẹ́pọ̀ ti tó, wọ́n ti ń bínú, wọ́n máa tó bá mi wí, wọ́n máa tó bá mi wí. Gbogbo ṣé ẹ rí, ẹ jẹ́ n sọ nǹkan fún yín. Sister Dúpẹ́ Ọlátúbọ̀sùn, aka Godswill Tábọ̀tì, wọ́n wà ní Nàìjíríà ní Àjà.
King's Palace. Ẹ wo Abula Sport, ẹ jẹ ẹ gé kàyín mọ́. Ẹ̀yin pé àwọn náà ṣe oúnjẹ nígbà birthday mi. Sister mi máa pè yẹn bá mi ṣe nǹkan lọ́la ò ṣe ti bẹ́ẹ̀ pé mi sọ fún yín pa ní event lọ́la, so ẹ má ṣe nǹkan. So ẹ lọ ra oúnjẹ níbẹ̀, kẹ́ ẹ ra gbogbo kíní tẹ̀lé fi bá àwọn daddy gan ṣeré pa. Ẹ wò, àánú yóò ṣe mí. Go to our website www.asakeadeworld.com or call us on 07729 433480. My number is on my page. That is my business line. This number is just for a show. Please do not call it after the show or anything. If you want to get hold of me, call the number on my page. Then you'll be able to get through to me directly. We do a lot of abaya, kaftans, lovely dresses as well. Two piece. We have a lot of velvet, nice, lovely materials. In different size. We have from medium to size 5X large. That is how big we go to. And we do skincare, Asake Ade skincare. You all can see my skin. No filter. I don't know how to do makeup very well, but this is me. You all can see my skin. Very fresh. You can see my knuckles. I don't have black knuckles. Hello.
Hello, Sister Wonu.
Hey, mommy, me, you're looking so beautiful. Is this you on your WhatsApp DP?
Yes.
Oh my God, you're a pretty woman.
Ẹ káàsán.
Ẹ káàsán ma.
Ẹ káàsán lọ́dọ̀ wa.
Ẹ káàsán ma.
Ẹ pẹ̀lẹ́ ma, àwọn ọmọ mi ń kán bẹ̀.
Àlàáfíà la wà, dúpẹ́ fọ́lọ́run.
Ṣé rí kí ni GoFundMe rẹ̀ tí Maureen ṣe ẹ̀?
Yes, ma.
Èmi àtọkọ mi àfọwọ́ sínú ẹ̀ ní bíbá ẹ̀.
Oh, how much?
Then ibi tá ti rí kinní yẹn wọ̀ sọ̀dọ̀ Máyégún Diary. Ibẹ̀ láti rí GoFundMe.
Ẹ wọ́n dẹ̀ láwọn platform àwọn nìkan náà ṣe.
No, ọ̀dọ̀ Máyégún Diary láti rí GoFundMe yẹn tá a ti fowó síbẹ̀.
Ló bá tán.
So right now, wọ́n náà wọ́n ti gba owó pa, wọ́n náà ti dánwó pa, àwọn ò tí ì rí kankan o. Anyway, bóyá ó sì wà lọ́nà ní ilé sọ.
Ló bá tán. Another person saying they haven't received money. Sister Maureen, send them their money.
Oh, okay ma, thank you ma.
Thank you, sis. Well, you can hear that. Wọ́n láwọn ò tí ì rí owó àwọn. So, ẹ jọ̀ọ́, ẹ ti ní ẹ máa fún wọn lówó wọn. Wọ́n láwọn ò tí ì rówó o. Sister Maureen Bádéjọ GIO TV. Wọ́n ní kẹ́ ẹ bá wọn gbé owó àwọn o. Ẹ fún wọn lówó wọn o. Ẹ fún wọn lówó wọn. That is our website and that is my WhatsApp number, or you can call me direct on that number if you want to place order for anything. Our skincare product is for all skin types. And we ship worldwide. We do private labels. We do wholesales in clothes, ladies wears only. I don't do men's stuff. Sorry guys, I don't. But you can place your order with me directly, which I prefer, or you can place order on website as well. And to all my customers that have been patronizing me, thank you so much. God will bless you. And I do sell wigs, braid wigs, frontals, lace wig, everything. Please, you can always check my website out or go to my page, Asake Ade Hair Empire. You can follow us on Instagram as well, Asake Ade Closet underscore Ashwebi or Asake Ade Skincare, official Asake Ade underscore hair for the wig. So we have three pages on four pages on Instagram, and we all have our business pages on Facebook as well. Check this page that we use for our show, for any of our page to follow, to shop. Shop. We are your one-stop shop. You, whatever you want, come and shop with us. For all my melanin, my caramel, my melanin people, my ebony, my black and beautiful hot chocolate skin queens, come and get your glow on. And if you want to ginger something in the bedroom, we do that as well. We have a lot of vagina tightener, vagina sweetener, slime, garantula syrup, waist bead, spicy up there, they bounce. If you're bouncing like this, eh? Ah, oko tá a fi tá a dó tá a fi bí méje gbàgbé ó ń ṣẹlẹ̀. Sister Adúpẹ́ aláwọ̀ ní the wig. If you're bouncing like this, lẹ̀kẹ̀ yá máa ṣe pa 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 pa. Do you get? So come and get your waist bead, come and get your gorontula syrup to get sweet in the middle. Middle yẹn gangan níṣẹ́ yẹn wà, má yẹ kíṣẹ́ yẹn bàjẹ́. Get tighter. Well, Sister mi ló ṣe, èmi mò ń tà. Vagina tightener yẹn ó bad. Ó bad. I'm going o, I'm going o. Hello. Hello. Okay, thank God that phone call is gone. And you can always get our slimming tea as well. We have Abba Slimming Tea. I'm also on it and it works for me. But I'm putting on weight again. I don't know. I will definitely get back on my tea daily. May I slack sometimes, so I'm not gonna lie. But you all know that the tea works. You've seen me lost a lot of weight and how I used to look before. And it's just £10. Our Herbal Slimming Tea. And it's very medicinal for people that have migraine, high blood pressure, diabetes. It's all leaves. You put it, and people that have bought it, you can see the review on our page as well. So let us know for all your radiant, lovely show yo yo. My people, we have lots of Jesus, and we are going. Hello, you're on the show.
Okay, that's fine.
Good afternoon. Come and get your show yo yo. Yes.
Good evening.
Good evening.
Yeah, good evening, London.
Yeah, go ahead.
Are you okay?
Yes, we are okay.
Yeah, are you want to be straightforward or do you want to be biased?
Oh, I mean, I don't tolerate bias. I will appreciate you being straightforward.
Oh, thank you very much. I know because you are a very straightforward woman.
Yeah.
That everybody know that you are a very desperate woman. Are you, be honest with yourself and me and you here? Are you attacking this lady or you want to bully her?
No, I'm not attacking and I'm not bullying her. I'm stating the fact.
Okay, thank you very much. I know because you're a lawyer and you know very fast what you're doing.
Yeah.
Is that correct?
Yes.
Thank you very much. If you, because I follow you like 2 days ago, yeah?
Okay.
And I follow all what you put on Facebook to us that to see your proof. And all your proof is not really genuine. Genuine.
How?
Thank you very much. Me and you can tell that if you go to GoFundMe, you can't ever use someone's name in England.
Yes, you can.
Unless you are, you know, you can't, you know, that's not possible. Because
Yeah, you can use any name to open a GoFundMe.
Sorry? In your name?
Yes.
In England?
Yes. Yes, you can.
How?
So you can use any name. We can both go on GoFundMe right now and open a GoFundMe account in your whole name, and I'm right here. So what do you mean?
No, no. Listen, listen, listen. You say in my account. If I say my account, that's my, not be on my name. Like, for example, now me myself, I live in London. Yeah. If I live in London and if I want to open my account in my name, it's going to be my documents and my name.
Exactly.
It can never be someone living in Nigeria. Is that correct?
Yes, you can. Fraudulent people.
No, I know.
That means you don't know about fraud. So let me educate you about it. Fraudulent people can do anything and can undo.
But what?
You can actually open an account on anybody's name. If you're a fraudulent, yes, if you're a fraud-minded person.
No. No. Listen, one minute, one minute. If you want to do fraud, that human being, it might be a lady or a man living in London or England or America, not in Nigeria.
Yes, they do. I've had a lot of cases that people that have never been here before in their entire life find out their name was used to open an account because
No, Listen, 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 listen. Listen, listen. You need to see black
Okay, so you're stating a fact that GIO TV cannot open a bank account on Sunday Igboho's name.
Come on, that's not ever possible.
Then I'm sorry if you're not that intelligent to realize that is possible.
Sunday Igboho is not EU. Sunday Igboho
So what?
England.
But she said it with her own mouth. She opened an account.
Come on, darling. Come on, darling. Sometimes Educate people.
Excuse me, do not call me a darling. I am not your darling. Excuse me, let me talk. You're on my show. Do not shout. Listen, you might learn something.
I'm not shouting. I'm just trying to correct you.
Okay, listen, listen.
Lawyer.
You might learn something if you listen for a minute. If you're not
I can't learn from you because what you say is a lie.
No. She can open a bank account on Sunday Igboho's name. So if you're not familiar with a lot of fraud that happened,
Darling, she can't ever open an account in someone person's name.
Yes, she can. Yes, she can. And she did. Yes, she can. I can literally go on Nationwide and open any account on anybody's name and still provide them an identification.
British. Me, you, darling. Sunday Igboho is not British.
Don't do again. Do not call me a darling. I'm not your darling. Bye. I am not your darling. Do not call me a darling. She can open a bank account in anybody's name wherever you are in the world. You can open a bank account. Àwọn tí wọ́n ń ṣe fraud, tó ń ṣe odù, wọ́n ń open account lórúkọ àwọn èèyàn káàkiri lórí internet tí wọ́n dẹ̀ fi ń gba owó wọlé. Exactly what she did. Do not call me your darling. I'm not your darling. I don't appreciate it. I'm not. So she can, and she said it with her mouth, and which is why we asked her, why? How did you do it? What do you mean she cannot open a bank account on somebody else's name that lives in Nigeria? Are you that stupid? If you're not that intelligent, then I don't have anything to share with you. If you had listened, you might learn something. I could have literally shown you right here. You can. They will ask you for identification, and she will provide them with the one tó ń ṣe Dágbólu. With the Dágbólu. Hello?
Yeah.
Hello?
Yeah. Hello.
Ẹ kalẹ́.
Yeah, ẹ kalẹ́ o. Last caller yín ò mọ nǹkan tó ń sọ.
Orí ẹ̀ ò pé.
So ẹ má jẹ́ ká go back at all. Two things ni tí o bá follow o fún ẹ ló dẹ̀ sọ pé o follow gbogbo nǹkan tó ti ń ṣẹlẹ̀. Tó bá fẹ́, tí o bá ṣe pé tòótọ́ ló follow ẹ̀, tó dẹ̀ ń sọ̀rọ̀ with your sense, right? Wà á mọ̀ pé fúnra Maureen ni Maureen sọ wípé òun open account fún Sunday Igboho, pé Sunday Igboho mọ̀ pé òun lákà account ní United Kingdom.
God will bless you, bàbá mi. Àbí ṣé ká tún padà sórí show yẹn lọ play ẹ̀ ni?
You understand?
Are people that stupid? Are you really drinking a Kool-Aid?
Information tó fi ṣí ìyẹn ni kí Maureen wá sọ fáwa.
Thank you. Ìyẹn làwa béèrè.
Right?
The number to call is pinned, ma. Madam Yemi Damola.
Put there. Ẹ̀hẹ́, Ṣọlá Ṣọlá, ta ló fi síbẹ̀? Tó bá request fún ID, ta ló fi síbẹ̀?
Yeah. Ayọ̀, can you
It's very simple. So kẹ́nìkan kan wà á pè kí wọ́n máa sọ pé it's not possible, it's not possible. Ẹ Maureen ló máa lọ bá sọ yẹn, kì í ṣe níbí.
Àbí?
Second one, for the clarification, tí Maureen bá ń gbọ́, kó má máa sọ pé platform ẹ̀ ní kó gangan jáde kó ṣe GoFund kí àwọn ètò máa èlò náà dá sọ́dọ̀ Ṣadé.
Àbí?
So ó mọ̀ pé orúkọ Sunday Igboho tà lórí igbá ló fi gbé sí i.
Ẹ ṣé.
Ok, sí tí ó bá fẹ́ sọ pé ok, àwọn tó wà lórí platform òun ni wọ́n ní kó òun contribute, ok, kí ó mú written document tí ó state ẹ̀ bẹ́ẹ̀ wá, yàtọ̀ sí fábà whatever kan jọ ń ṣe pé wọ́n pè wọ́n vote. Which kind of vote is that? Vote wo? Is that anything documented pé everybody fọwọ́ sí pé kó lọ open GoFundMe? Ṣé òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ agitation ní ló fi pé òun ló kọ́kọ́ lọ open GoFundMe?
Ó yà mí lẹ́nu. Ṣé ẹ mọ̀ pé tí wọ́n bá ti bá wọn wí lórí ìwà ìbàjẹ́ tí wọ́n ń ṣe, ẹ ti di bully nìyẹn, torí pé ẹ support nǹkan tó ń support. You have to help, you have to inherit their enemy and you have to love who they love. You cannot have your own opinion. It is not allowed on Facebook. You don't know? That is how Facebook run. If somebody that they are fighting with call on this show now now, they will automatically say you are working for that person. Ah, ó lè ṣe kíní kan ní wọn ò mọ relationship báyàwó àtẹnìyẹn tiẹ̀ ti sọ̀rọ̀ látijọ́ àbẹ́ẹ̀ tí sọ̀rọ̀. They will auto kíákíá, wọ́n ti máa sáré mú 10 plus 10, wọ́n ti get 100.
Because they want you to inherit their own enemy. They want you to love who they love. They want you to follow who they follow. You cannot make a decision yourself.
Anybody that say you are bullying, I think maybe they did not watch your show last 2 days, because I was surprised when I even watching this show. You didn't abuse her. You were just analyzing. which is Very simple.
Thank you. Which is very simple.
Analysis ni.
Ah, wọn ò fẹ́ gbọ́.
So tí analysis yóò bá wá work bẹ́ẹ̀ o, kóun wá jáde kó wá sọ pé, "Okay, these are the information tí mo lò, and this is how I did, or this is how I opened the account."
Thank you. And that is all we asked on that day.
Another thing is this. Tí Maureen bá fẹ́ prove ara ẹ̀ right o, pẹ̀lú gbogbo jágbàjàgbà tó ń sọ yẹn, kó jáde ń sìn kó di. I want her to dare you pé, okay, court case tó ní òtí tó o, okay, you Wọnúọlá, take me to court. I am clean on this, go for me.
Àbí? Àbí?
So ẹ máa ẹ wo, the way you handle your show, the way you do everything, honestly, it's very educative and Kò ṣe this is not the issue of Facebook fracas.
Thank you. It is not. I'm not in your fracas.
Eléyìí yàtọ̀. Analysis ni, and mistake tó ṣe ni wípé, ṣe rí, tí èèyàn bá ti fẹ́ ṣorí burúkú, kò sí ni ìlú ṣiṣẹ́ ìṣe ni wọ́n lù fún Maureen.
Ah.
Ó ti máa ń ṣe, ó ti máa ń mú jẹ.
Tẹ́dà bá ti fẹ́ ṣubú, ẹ̀wù gbéraga lọ náà máa ń gbé wọ̀.
Tó ní sense ni, kì í ṣe Sunday Igboho wà máa pè scam máa. Ayé gan máa bínú sí ẹ.
Aha. Ẹ̀dẹ̀ ní ká má sọ̀rọ̀.
Bínú sí ẹ.
Ah, ah.
No.
Báwo ló ṣe máa bọ́ta tó máa pe Sunday Igboho scammer?
Absolutely. I even give kudos to you. You are the best.
Thank you, Jerry. Thank you, sir.
Anyway, I really appreciate it so much.
Thank you, sir. Thank God.
Ọmọ Ìbàdàn tó dáa là wa. So
Lágbolé ebo, agbolé ebo, agbolé ebo, agbolé ebo Ìbàdàn.
Ẹ Ẹ nọ́lẹ̀dẹ́.
Ẹ o, àwọn tí lọ́lẹ̀ ń dé náà dé. Ọmọ àjòrò sùn.
Ogun òde kọ́ wa rí.
Kòkó wa rí. Ọmọ ògùn wọn lọ́la wa.
Kó wa rí. Ọmọ Ìbàdàn ṣẹgbẹ́ nìkan.
Wàláì.
Ó dàbọ̀, ẹ ṣe gan ni mà.
You have to have the sixth sense to get my show. If you're not well, knowledgeable and you're somebody that don't have sense, you can't get my show. You can't. Hello.
Hello, sis.
Sir, hello, ma.
Hello, Sister Kalema.
Ẹ kalẹ́ ma o.
Ẹ wo, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣẹ́rí, ẹ má bínú o, ẹ má bínú o.
At all. Ah.
Ṣẹ́rí, ẹ nídìí láti máa bá àwọn èèyàn tó wà gullible máa argue.
At all. That's why mo ṣe cut ẹ off.
Lady yẹn, òun ló fún ara ẹ̀ sọ pé òun ṣí account.
Ẹ ṣé o. Ẹ ṣé o.
Whether ó ṣì sọ àbí kò ṣì sọ o, ó wá kùn lọ́wọ́ ẹ̀ láti wá jáde láti wá explain ara ẹ̀ pé, ah, òun ò mí ní ẹ̀bẹ̀ yẹn, òun ṣì sọ ni àbí òun ò ṣì sọ.
Ẹ ṣé.
Bẹ̀tì kan lórí nǹkan tó ń sọ lẹ́yìn ṣe analysis lé lórí, ẹ mú kúrò, ẹ fi kún.
Ó sú mi.
Bóyá tẹ bá ráyè ní o, èmi ò mo kàn fi dálábàá ní o, kẹ ẹ lọ mú ibi tó ti sọ yẹn, kẹ ẹ cut ẹ, kẹ fi wọn aráyé.
Àwọn èèyàn tẹ̀ tí máa ṣe.
So that tó bá mọ̀ kọ́ má máa béèrè stupid question pé ní England, ní òbòdó òyìnbó. Of course, wọ́n ṣé wọ́n wo nǹkan tó lọ lẹ́nujọ́ mẹ́ta yìí ni tó ń mú àwọn tó lọ defraud ẹ̀kíná ti ń pè é bounce back loan.
Ah.
Ṣé wọ́n rí ní àwọn tó lọ defraud bank
Àbí o, àwọn tó ń ṣe ẹ tó ní it's not possible. It's not possible to open. Kí ni ò possible? Àwọn tó ń ṣe fraud.
Kí ni ò possible?
Kò sí àwọn tó lè máa gbé pálí, tó lè máa ṣe dágbólu pálí, dágbólu BRP card.
Kò sí nǹkan tí wọn kì í ṣe ní Olúwọlé tiwa. Kò sí nǹkan tó kì í ṣe.
Ṣé ẹ ti gbọ́?
Kò sí nǹkan tó kì í ṣe. Wọ́n á gbé orí olórí, wọ́n á gbé orí olórí, wọ́n á gbé fún Táyé, wọ́n á gbé tí Kẹ́hìndé, wọ́n á gbé fún Àyìnà.
Ṣé ẹ ti gbọ́?
Kò sí nǹkan tó kì í ṣe. Ìlú yìí kan ń try láti catch up pẹ̀lú wọn ni.
She said it on her show.
So kí là ń sọ Àmọye
She showed the account. Thank you, Madam Modupe Akpara. Thank you.
So kó ẹjọ́ irú ibẹ̀ yẹn sìn, ó yẹ kẹ́ ti cut yẹn ni, ìyá mi, because àwọn ara evidences nìyẹn. Ẹ kàn lè máa sọ̀rọ̀ pé ẹ kàn lè máa sọ, ẹ fi hàn àwọn èèyàn because tẹ́ bá fẹ́
Thank you, Padà bọ̀ ilé ọgbọ́n. She said it with her whole mouth. Ó sún mi, ẹ mà gbà mí.
Ẹ fẹ́ gbé further ni. Tó bá jẹ́ pé ẹ fẹ́ gbé Further ni ẹ need àwọn evidences wọ̀nyẹn tó ti fún ara ẹ̀ sọ. Ẹ kàn lè máa sọ pé ó sọ pé ó sọ pé ó sọ pé, àbí kò yẹ yín
Ó ló sọ, ó ló sọ, àbí aṣáàwò show ẹ̀ sìn, ó ló sọ.
Àwọn show yẹn bẹ, ẹ̀yin ò gbé show yẹn, ó yẹ kẹ́ gbé show yẹn, kẹ́ play yẹn fún àwọn aráyé bí àwọn bloggers
Ẹ wò wá láti bẹ̀rẹ̀ nìyẹn. Tẹ bá wò wá láti bẹ̀rẹ̀, a play show yẹn from ní show tá a ṣì ń ṣe lọ́wọ́ yìí, àti play show yẹn.
Ó dà pé bọ̀bọ̀ yẹn ò wó nìyẹn, bọ̀bọ̀ yẹn ò wó nìyẹn.
Kò wó ni, kò tó kò lu fúnra rẹ̀. Oh no, àwọn fans ẹ̀ ní. See, not everybody will agree with you. She have her own fans. Do you understand? Let them support her.
Ẹbẹ̀ tí kò tó sọ nìyẹn, ẹbẹ̀ tí kò tó sọ nìyẹn náà.
Káwọn náà lọ láti wọn kọ́ lọ wò ó. She said it with her mouth and she even show us the bank card.
Kò ṣe pé bóyá ẹ̀kọ́ parọ́ mọ́, nǹkan tó sọ nìyẹn.
Ó sú mi.
Bóyá wá sì sọ ni o.
Mi parọ́ mọ́ o.
Bóyá kò sì sọ ni, wá kù lọ́wọ́ ẹ̀ láti wá clarify ara ẹ̀.
Ànìkan tó dẹ̀ mú mi tí mo fi ṣẹ̀kẹ́ èbú lónìí is what her fans are typing on platforms and what she herself said with her mouth, àtàwọn miscreants tí wọ́n rán jáde kó wá support àwọn òní mo ṣe fún wọn lésì. I wasn't going to abuse or be rude to her. It's not in my character. It's not me. But you cannot say wípé aríyín pé ṣe tí ò dáa asọ síta. The next thing you want to retaliate with is my daughter that passed away. I will talk.
Ẹ̀bẹ̀ ìyá mi, báwọn lè àwọn bullies ṣe máa ń defend ara wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Exactly, they go below the belt.
Exactly. So ó yẹ kó ti yé yín, ó yẹ kó ti yé yín ní ẹ̀ ní bínú, ẹ má bínú. Mo mọ̀ pé ara bí amọ́ ló ta yín. Tó bá jẹ́ èmi gan, máa ṣe bẹ́ẹ̀, máa ṣe bẹ́ẹ̀ lọ, máa ṣe jù bẹ́ẹ̀ lọ bẹ̀ẹ̀. Mo bẹ̀ yín pé ẹ keep your cool, please. Ẹ bá mi keep your cool. Ẹ má bínú, ẹ má jẹ́ káwọn people yìí kó drag yín again, kó lọ máa gbé yín lọ sí memory lane tí ò dáa.
Thank you.
Àbí kò yé yín? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Kò sí ẹ̀yà mi àti Olúwa ti ṣorí ẹ̀. Kò sí Ọlọ́run, ọpẹ́ lókù tí màmá dá gbogbo ọjọ́ ayé mi.
Agbára Ọlọ́run.
Mi ní nǹkan míì tí mo fẹ́ ṣe fọ́lọ́run ọba ju kí n dúpẹ́ lọ. Ọpẹ́ lókù tí màmá dú, ọpẹ́, ọpẹ́ lọ́pọ̀ lọ́rọ̀ mi. Mo dẹ̀ dúpẹ́ fọ́lọ́run. So there's nothing they can say that can even trigger me or anything. And I'm not part of their fracas. I did not do fracas. All I did was explain what you use your own mouth to say. You said it with your mouth.
Nǹkan tí mo sọ náà nìyẹn. Ẹ wá ṣe show lérí nǹkan tí show tó ṣe, analyze yẹ lórí show tó ṣe. So tí ò bá yé bọ̀bọ̀ yẹn, kó padà kó lọ wò ó. And again,
Dorcas tiẹ̀ tí mo rí update Dorcas, Dorcas tí lóò máa tún break ẹ̀ down fún wa. So èmi gan máa wá wo show Dorcas, má dẹ̀ ṣe ẹ̀.
Nǹkan tí baby yẹn ṣe ò dáa, because lady yìí ló fẹ́ ṣe GoFundMe yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Maureen ní hijack ẹ̀ gbà lọ́wọ́ lady yẹn ni.
Tẹ́ni ọmọ ológo Yes, ìwọ dẹ̀ ń kanra wípé wọ́n hijack idea títí ẹ. Ìwọ dẹ̀ ń hijack idea àwọn èèyàn káàkiri.
Ó wá ń sọ pé Sunday Igboho ti ń jà fún wọn, ó dẹ̀ fi owó ẹ̀já ń kó àwọn boys ẹ̀, ó ń lọ epo náà rà.
Owó náà fi ń rọ ta àbọ̀n àbá ọmọye tó ń tọ́ ta àbọ̀n Nàìjíríà. Gbogbo ìbọn tó ń yìn tán lọ, ọmọye tó ń tọ́ ta àbọ̀n, owó náà fi ń rọ ta àbọ̀n.
Àní tábà fún bọ̀bọ̀ yẹn ní £50 million ní cash, kò tí pọ̀ jù.
Kò tí pọ̀ jù.
Kò tí pọ̀ jù. Báwo ló ṣe máa sọ pé
So you had the intention not to give him the money and you're using his name to contribute for the money and you have the intention not to give to him.
Kọjá àǹtí Maureen, nǹkan tẹ́ ẹ ṣe yẹn ó kù díẹ̀ káìtó. Ó yẹ kẹ́ ẹ kọ́wọ́ yẹn fún wọn ni. Kò yẹ kẹ́ ẹ máa sọ pé ṣé a sọ pé a fẹ́ kọ́wọ́ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Bẹ́tí kọ́ tí baby yẹn fẹ́ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn, pé òun fẹ́ raise owó fún bọ̀dá Sunday Igboho.
Thank you. That was the main purpose.
Kò tí Tẹ́ni ológo fẹ́ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn. Ó ní òun fẹ́ raise owó fún Sunday Igboho àtàwọn èèyàn ẹ̀ sọ́dọ̀ àwọn lè máa rí lò. Torí pé àwọn náà ń jà fún ẹ̀yin lẹ́lọ́ hijack ẹ̀ lẹ́wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń sọ pé ṣé wọ́n sọ pé owó lẹ fẹ́ kó fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Ta ló sọ fún yín? Ṣé ẹ̀yin lẹ fẹ́ ra bọ́ọ̀sì fún wọn ni? Ẹ̀yin lẹ fẹ́ ra bọ́ọ̀sì àbí ẹ̀yin lẹ fẹ́ sọ fún wọn nǹkan tó fẹ́ fowó ṣe?
Ó sú mi o.
Dáná, àǹtí Maureen, kò dá nǹkan tó ṣe yẹn. Ẹ dẹ̀ bá gbogbo ẹ̀ jẹ́. Ó máa lọ lóbi history lane ni pé Maureen ní pẹ̀lú àwọn tó gba movement Yorùbá Nation jẹ́.
Ẹ wá là ń bully ẹ. Ṣé mo fẹ́ bully ẹ kí mo wà bias? How is it not the truth?
Àtìgbà tó ti ń bully àwọn èèyàn ńkọ́? Àtìgbà tó ti ń bully àwọn èèyàn ńkọ́?
Ṣé mi tiẹ̀ ń wá ta wá bully anybody ni? Èmi gan-an wọ́n máa ń bully èmi ṣeré ni. Èmi ò dẹ̀ wá ta wá bully ẹ, àfi kí n gbèjà ara mi pé ẹ má bully èmi gan lẹ́nu mi. But you think you can talk. Ṣé láwọn tó bá ti believe pé àwọn lè sọ̀rọ̀, ẹ ní fẹ́ dá wọn lóhùn padà yẹn? Ah, ayé ọjọ́ sí máa dá ẹ lóhùn tààrà.
Tó bá ti ń call yín out, ẹ wọ́n máa lo ògbójú. Ẹ máa lo ògbójú.
Ẹ máa ná bully ẹ ni wọ́n bú ẹ wá sọ di fracas, ẹ máa pin mọ́ra yín lọ́wọ́ lórí iṣẹ́ òlókè lọ́hùn. Ta ló ráyè yẹn?
Kò dá Tí àǹtí yẹn ṣe, nǹkan tá àǹtí yẹn ṣe ò dáa. Tó bá ti call wọn out pé àǹtí, nǹkan tẹ́ ṣe yóò dáa, ó kù díẹ̀ ká ètò ẹ dẹ̀ máa lo ògbójú, ẹ máa lo ògbójú, ẹ máa lo ògbójú. Kò dáa.
Wọ́n ṣe é ṣe nìyẹn.
Everybody ló ní wèrè, olúkálukú kàn fi tiẹ̀ pamọ́ ni.
Ọlọ́run, òótọ́ ọ̀rọ̀ làǹtí yẹn sọ, àǹtí mi, òótọ́ ọ̀rọ̀ lẹ sọ, àǹtí mi, òótọ́ ọ̀rọ̀ lẹ sọ. Ẹ kálukú kan fi kọ́ àti bímọ, gbogbo wa ti dàgbà.
Òótọ́ ni Wèrè, olúkálukú fi tiẹ̀ pamọ́ ni, level dẹ̀ ju level lọ.
Gidi.
Kò dáa nǹkan tó ṣe yẹn tó dẹ̀ wá ó dàrú, kò dáa.
Confirm ni.
Tá bá fún bọ̀bọ̀ yẹn ní Uncle Sunday Igboho yẹn, tá bá fún wọn ní £50 million, kò tí ì pọ̀ jù.
Kò pọ̀ jù.
Kò tí ì pọ̀ jù ní àdúrú ogun tí gọ́ọ̀mẹ̀ntì ìlú Ìbàdàn ò rí ṣẹ́, bọ̀bọ̀ yẹn ṣẹ́. Bọ̀bọ̀ yẹn lọ, ó lọ gba ìta, ó gba ìta.
Thank you.
Tó bá jẹ́ pé àwọn alálẹ̀ wà lẹ́yìn, Ọlọ́run ọba Elédùmarè wà lẹ́yìn bọ̀dá yẹn, wọ́n ti pa bọ̀dá yẹn, wọ́n ti pa bọ̀dá yẹn lọ.
Ẹ rí nínú fídíò kan báyìí tí bọ̀dá yẹn wé tán, wé bandage mọ́wọ́ tán, ṣèṣe.
Bẹ́ẹ̀ ni.
Ah, ah.
Wọ́n ti jó ilé.
Ó ṣe akọgun, ó ṣe akọgun, ó ṣíwájú.
Sunday Igboho, ẹ gba £50 million yìí, ẹ gbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ yẹn lọ.
One blog yẹ, scammer, illiterate, scammer, illiterate.
Àwọn òṣèlú wa tí ò ṣe bọ̀dá yẹn, bọ̀dá yẹn ló tún wá kí gbogbo àwọn èèyàn láyà tó fi lè sọ̀rọ̀.
Ẹ òun ló kí àwọn ọba yẹn láyà táwọn ọba yẹn fi sọ̀rọ̀.
Tó bá jẹ́ bọ̀dá Sunday Gbójú wa àwọn politicians wa ni. Ṣebí London bíbá ilẹ̀ kan wọn máa ké, ẹ lè lọ sí Nàìjíríà lọ gbójú tí wọ́n ni. Tá bá mọ̀ pé ẹ ní àyà, ẹ ní àyà láti fi fèsì wọn, ẹ lọ sí Nàìjíríà kẹ́ lọ fèsì àwọn politicians wọn yẹn. Tá bá mọ̀ pé ọmọ kan ni yín, tẹ́ bá mọ̀ pé ọmọ kan ni yín, ẹ kúrò ní diaspora, kẹ́yìn lọ sí bí Sunday Igboho ṣe kúrò, tó ṣe kúrò ní diaspora, tó ṣe lọ sí Nàìjíríà, tó lọ kojú. Ẹ ṣe ọmọ kan, kẹ́yìn náà kẹ́ lọ kojú wọn. Ẹ ṣe ọmọ kan, àti Maureen, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lórí platform, tó ń sọ̀rọ̀ pátápátá, ẹ ṣe ọmọ kan, ẹ ṣe bí Sunday Igboho ṣe ṣe, ẹ lọ sí Nàìjíríà, kẹ́ lọ fèsì wọn, ẹ lọ fèsì wọn. Àwa mọ̀ pé yes, ọmọ ọkọ gangan ni yín, ọmọ Nàìjíríà rere ni yín, because nǹkan tẹ́ ẹ ṣe fún bọ̀dá Sunday Igboho yẹn kò dá rárá rárá rárá.
Ẹ wá ń pè ní illiterate.
Ó yẹ kẹ́ fowó yẹn fún bọ̀dá yẹn ni, because bọ̀dá yẹn wọ̀ tiẹ̀, ó jù bẹ́ẹ̀ yẹn lọ. Tó bá pa bọ̀dá yẹn lẹ́ni, àwọn family ẹ̀ á di ẹni tí lórúkọ Jésù, wọn ò dẹ̀ nípa bọ̀dá yẹn.
Àmì Ọlọ́run, àbọ̀ Ọlọ́run á dájú lórí Sunday Adéyẹmọ o.
Wọ́n dẹni tí ò ní ọmọ, wọ́n dẹni tí ò ní ọkọ.
Bẹ́ẹ̀ ni o, Ọlọ́run ò ní pa fún wa. Ẹ máa bá mi ṣàdúrà fún wọn o. Gbogbo ẹ̀yin tẹ̀ ẹ̀yin abiyamọ, ẹ máa sọ̀jà yín báyìí, kẹ́ ẹ máa gbàdúrà fún wọn pé lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ kó rí mú wọn, ò ní pa o, ayé ò ní kọ̀ yìí sí o.
Bọ̀dá yẹn, àwọn alálẹ̀ tó wà lẹ́yìn ẹ̀, wọn ò ní kúrò lẹ́yìn bọ̀dá yẹn.
Àmì Ọlọ́run, àmì, àmì, àmì.
Ẹ wo ní history náà.
Àmì.
Ẹ̀yin gan ẹ wò, àǹtí, ẹ wò láti lè fi ọ̀rọ̀ eré lẹ̀. Ẹ̀yin náà ẹ wò látọjọ́ tí àwọn málà wọ̀nyí, àwọn tó máa ń da ẹran wọ̀nyí, tó ti ń fìyà jẹ àwọn ọmọ wa, tó ti ń fìyà jẹ àwọn bàbá wa, àwọn ìyá wa, kí ni ìjọba Nàìjíríà rí ṣe sí? Tí ò bá jẹ́ bọ̀dá Sunday Igboho tó lọ́ọ́ rán lọ sí ìlú yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà ìfojú inú wo, tó bá kọ́kọ́ fún rògbòdà yẹn, ṣọ́pọ̀ jù ni? Tó bá sọ pé 50 million la fẹ́ kọ́ fún wọn, million pounds, kò ṣe náírà o, ṣé ó pọ̀ jù ni? Ṣó kéré jù ni?
Wàláì. Wàláì.
Ó pọ̀ jù náà, because bọ̀dá yẹn wọ̀ tiẹ̀, ó wọ̀ tiẹ̀, ó dẹ̀ wọ̀ ti jù bẹ́ẹ̀ yẹn lọ.
Bẹ́ẹ̀, àmì Ọlọ́run, àmì.
Nǹkan tí ìjọba Nàìjíríà ò rí ṣe, bọ̀dá yẹn ti go adédlì pẹ̀lú àwọn èèyàn ẹ̀, wọ́n lọ ṣe, wọ́n lọ síbẹ̀ yẹn. Ó dẹ̀ máa sọ, ó dẹ̀ máa múṣẹ́ ni. Ah, ah, kí ló dé, àǹtí Maureen? Ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ oúnjẹ kẹ́ gbébà fún ẹni tí ìbá yẹ fún ni, àǹtí Maureen. Ẹ bẹ̀rù Ọlọ́run rárá. Kò yẹ kẹ́ pé bọ̀dá yẹn ní scammer, because láti ìgbà tí bọ̀dá yẹn ti ń ṣiṣẹ́, láti bí ọdún kan sẹ́yìn tí bọ̀dá yẹn ti ń ṣiṣẹ́, tó ti lọ sí Nàìjíríà, tó ti ṣiṣẹ́ Nàìjíríà, kò ẹ́ bá béèrè owó lọ́wọ́ anybody rí pé ẹ jọ̀ọ́, ẹ̀yin diaspora, ẹ bá mi, ẹ dáwọ́ fún mi o. Owó ọwọ́ rẹ̀ ni bọ̀dá yẹn ń lò, tó ń lọ, tó ń lọ, tó ń lọ. Ẹ rò pé gbogbo àwọn journey tó ń lọ yẹn, lọ́fẹ̀ẹ́ lọ́fọ̀ lọ́ fi lọ ni? Ọ̀fẹ́ ló ń gbé wọn lọ ni? Àbí pure water náà rọ sínú mọ́tò tó fi wa mọ́tò lọ ni? Kó dà náà. Ìjà wa lọ́dẹ̀ ń jà, because bọ̀dá yẹn sọ pé òun ò ní ẹbí kankan ní Nàìjíríà. Ìbẹ̀tẹ̀ mi àti yín, a sì ní bàbá, a ní ìyá. Gbogbo àwọn táwọn wà lórí platform, táwọn lórí platform orí, táwọn lórí platform yìí, púpọ̀ wa ló ní bàbá, ló ní ìyá ní ìlú Nàìjíríà. Tí kankan bá ṣẹlẹ̀, Ọlọ́run má jẹ́ àrí. Bọ̀dá yẹn fara ń gba ẹ̀ta, ó fara ń gba ìbọn, ó fara ń gba gbogbo ẹ̀. Ẹ̀dẹ̀ wá dà báyìí, kò dáa.
Tí ò bá tiẹ̀ kí ń ṣe ọkùnrin tó pé.
Ẹ̀dẹ̀ wá jẹ́ kí ìmọ̀ àwọn ìjọba kó ṣe mọ́ yín lára.
Àǹtí mi, tí ò bá ṣe wípé Ìgbòho dúró lọ́mọkùnrin ọmọ Yorùbá gidi, ìjọ tó ń lọ sọ́dọ̀ Sẹ́ríkì Fúlàní, ẹ wo báwọn ọmọ Fúlàní yẹn ṣe da ìbọn bo Ìgbòho, ọ̀tá dẹ̀ ń dà sílẹ̀, ó dẹ̀ gbàbọn yẹn lọ́wọ́ ẹ̀. Tó bá jẹ́ ọmọ tí ò ṣọmọ akọni kọ́, wọ́n á pàdánù.
Àwọn ìyá mi tó sún ọ̀já pé eléyìí sẹ́ ẹ̀ lè rí pasẹ̀, bọ́dá yẹn ò bá ti kú látọjọ́ yìí náà.
Ẹ̀yin èèyàn burú o.
Kó jẹ́, ẹ má bínú pé mò ń kígbe, ọkọ̀ kan ń dùn mí ni, ẹ má bínú.
Everybody ní òyà mi ìbínú, I understand you.
I understand you.
All right, ìyá mi, ẹ máa bẹ́ẹ̀ tó lọ.
Ẹ ṣé sis mi. Ẹ ṣé gan ni. Thank you so much, everyone. Me, I'm going. This will be the end. Whoever that is abusing Sunday Igboho, leave them to God. Do you understand? That is how the little knowledge that they have. That is what they want to do. You know they like fracas. They like fracas. That is how they can live. They've told you what they can do is fracas. They cannot do any other thing than fracas. So leave them. Please, please, leave them. Leave them. Until end of the please, I'm going to be ending the show. Thank you so much. God will bless you. I appreciate every one of you. Don't forget to please patronize us. We have different lovely soap available. Oriente. We have our Snow White Snake Fake. So please patronize us. We have our glow sets. Go on my website, www.ashakeadeworld.com. Call me on my WhatsApp number 07729433480. I see you some other time. Thank you so much for joining. This will be my last statement about the GoFundMe or Sister Maureen. If she does come out and attack me and abuse me, I will just let her be. And if I feel like responding, I will respond. Depends on whatever she is. So, whatever people want.